You know it's not working. This now you have now privatized ADC, it will not work. Is that what we need right now? Look at somebody you call a president. Is that a president? You judge the way he's speaking. Is his brain, is it working? The day before yesterday, you know that Nigeria are complaining that we don't see what we have done. We have not done anything. You still come out to the social media and say, if you say you have not seen anything that I have done, you need a jiggy, you need a glass. Do we need a glass to see all the atrocity that you have done in the country? You still come out to come and oppress us. What do we need jiggy to do? A coastal road of 746 kilometer with an arrangement of six lane. And you have done only three lane with just 52 kilometer, 52 out of 746. Do we need glass to judge that? You use 3 years to construct 52 kilometer out of 746. 52 minus 46. Then if we give you another 4 years, you will still construct another 52, which is just 100, 120 out of 746. If thing is going the way you are doing, that coastal road will not be done in the next 30 years. And you are asking us to go and take jiggy. Jiggy to do what? Jiggy to see electricity, electricity that you have done. Right now I'm in Nigeria, there is no electricity, there is no any energy. What can I do? I only come to shop. What can I do? Only sitting down here. Jiggy to do what? I don't know. You said you remove subsidy, you don't want to pay subsidy, and you are giving the money to the government. Why do you need to punish citizen first to give the money to government? Are you normal at all? When you want to talk right now, I don't pay subsidy. I've already give the money to your governor. Governor to do what? Governor to go and quench all the hardship that we've already created. Is that what you are saying? That okay, I created a problem and I give the money to somebody to go and solve the problem. Does that make sense? Why do you create a problem in the first place? We don't need much drama to judge this man. For anybody that is a friend of this country, that want a peace to reign in this country, all what we should be deliberating about this country, how that man will leave that seat. Let's just be candid to ourselves. 98% of our problem in this country is Tinubu. And the moment Tinubu leave the office, I don't know. I think that 98% of the problem is already solved. We can no longer tolerate him to lead us in another 4 years. Today, right now, you say you are doing, look at Google. Somebody should go and read the headline right now. You say you are doing NELFUND, you are doing something. You still come out today and say, oh, right now, the educational sector, the solution to the education sector right now is online education. You should have known that this man doesn't have anything upstairs. Online, when we are saying that a country can we only develop when they develop their education towards technology and agriculture. Do you see any online courses related to technology? When we are talking about mechanical engineering, electrical engineering, aeronautic engineering, civil engineering, computer engineering, can they do that online? And you still come out on the media and say the only solution to Nigeria is online because you want to promote now. I don't know whether you have bought the university. I'm saying that even if you grant this man 30 minutes interview, nothing good can ever come out of his mouth. I don't know whether the man know what he's doing at all or not. I don't even know. Because any utterances that come out of the man is very irritated. Irritated. When a citizen sabotages transformer, when a citizen transfer, the main objective of government is protect life and property. If a government cannot protect a transformer, somebody will sabotage it. Then it's a failure to the government. You use your sense to judge. This is a common sense. According to the constitution of the country, you go to your constitution. The main objective Of government is to protect even the insurgency that is going in the country. We have the right to ask the man to resign. Do you know the meaning of insurgency? When we are talking about hardship, economic inflation, is insurgency, because somebody that is hungry, an hungry man is a madman. He will do something that is not relevant, that is not good. You only come here to come and break grammar. You just break this thing and put it into your skull and rethink and ruminate over it and see what you are saying is sensible enough for human hearing. Tinubu, all his policy is dragging Nigeria backward. Hello? All Tinubu policy is dragging Nigeria backward. Do you see any effect? Any effect of his policy? You are talking about tax, you are talking about, you have not even done anything policy. Only what you did is just for your betterment. Don't disturb me. Are you aware that Tinubu is defending Naira? You go into the FX. You go into the FX. You go and check how much his government is using to defend Naira every week. Which policy? Who is defending the money for? You said a lot of investors have come to Nigeria. You just come online, tell me 20 investors that have come to Nigeria, and let me tell you 100 investors that already left Nigeria. Talking, talking, talking can help Nigeria. What we are doing here is revolt. We are opting out our grievances. We are letting people know that these people are hearing from us. This is the only place where we can say what we like and what we don't like. You don't talk about what we are talking, whether talking, talking. If you are not, I've already told you, if you are less concerned, you just move away. You are okay, no problem with you. But if we said now we want a platform like this, 100 platform like this, to be saying that Tinubu must go, all of you will now be begging that don't do that, don't do that, don't do that. But you have the access to the government. Go and tell the government that we are saying that the hungry in the land is much for us to bear. When a barrel of crude being sold at one above $100 during the Jonathan era, he was able to subsidize it to 65 naira. He wanted to remove the subsidy. He is among of those people that did the protest. Right now, the petrol, the crude is just about $80 or $90 per barrel. Tinubu should be able to subsidize it to 60 to 65 naira. If somebody can subsidize, then why can't he subsidize now? Just tell me the reason. You just put that into your score. If somebody can subsidize when the barrels of crude is about $130. Right now, the barrels of crude or crude is not up to $100. Why can't he subsidize it to 65 naira? And let's see whether we vote for him or not. He doesn't have anything to offer. Only what he can do is to come out to come and abuse him. He's even abusing the citizen of the country. He's an oppressor. He's a dictator. You know that we are saying that we don't see what we have done. You are asking us to go and take eyeglasses. Why can't you come out and say, okay, oh, Nigeria, this is what I have done so far? Why can't you come out and boast about your achievements? You're asking us to go and take jiggy, to go and take eyeglasses. Tinubu is not a good human being. Let me just stop here. I will still be in this platform. See, if you give me all the hours, I will be telling you the effect of Tinubu. Tinubu is a bad person. Nothing good can ever come out of his mouth because all the blood that's running through his vessel, whether white blood cell or red blood cell, is bad. And we are advocating for anybody that love this country. What you should have in mind is how Tinubu will leave the office. Thank you.
Ta ló fẹ́ sọ̀rọ̀? Next, please. Mr.
Thank you very much.
Okay, Mr. Ishif, You are welcome, sir.
Yeah, thank you very much. I'm happy that like we are already seeing that the youth and everyone are kind of like fighting for what is right. But anyone supporting this government, you're just supporting the oppression. Government has this, not just this government, this party APC has pushed Nigeria into poverty. Before Jonathan came, before during Jonathan time, Nigerian economy was at least was okay. We're managing. Yeah, we had corruption, we had insecurity, but it wasn't at this rate it is right now. Now, a lot of people are struggling right now. There's so much poverty right now. And I think the way forward is the ADC party, and we're just hoping that Peter Obi is given the tickets. But at the same time, Nigerians should pay attention to what's happening within the ADC. Who is paying attention to the internal dispute happening within the ADC, where you had a guy, Bala, or what do you call him again, that is contesting the national chairman of the party, stating that David Mark is not meant to be national chairman and Aregbesola is not meant to be the deputy of the party. And what did INEC say? The court gave a ruling. The court said status quo remains the same. And what is status quo remains the same? Meaning what? David Mark and Aregbesola should remain as the acting national chairman and the vice chairman of the party. But what did INEC do? INEC went to their platform, their domain, and they removed the party. And INEC said that they won't recognize any convention or any meeting held by either the faction from David Mark and Aregbesola, and another the faction from what is it, Bala, the guy from, I've forgotten his name. He was a deputy acting, was meant to resign basically. So what does that mean? It means right now that they haven't given a ruling. So meaning that ADC, it could be a high chance that ADC might not even appear in the next election if the court is not very fast. Because when it comes to INEC, they have a certain deadline in where you can submit the name of the candidate, those that contest and everything. So I'm thinking that maybe the court might delay the whole case towards that period whereby due to technicality they might disqualify ADC. So whoever ADC pick up as the candidate won't
Ah, hello, Mr. High Chief. Ṣé ó dẹ̀ pé call, ó dẹ̀ pé wọ́n ní call. Mr. High Chief, we can't hear you. Unmute yourself, please.
Your mic is muted though. You can easily unmute your mic. High Chief.
Bóyá wọ́n ní call.
Ó sọ ẹ lè pass mic. Ẹ lè pass mic fún.
Ta ni ó máa sọ̀rọ̀ lọ? Mr. Barrister.
Is that me?
Yeah, You are welcome.
All right. Thank you, ma'am. Thank you, ma'am. It's been a very sort of, I would say, encouraging, and you could actually feel the sense of patriotism when you come to this platform. And it's just yourself that actually brings sort of like hope that some people are not tribalist. Some people are not just following the bandwagon just because of the singular fact that their townsperson or tribesman is a president, regardless of the person's antecedents. So it's encouraging. Please keep it up. My take in all this, you asked the question, do you think Nigeria can be better? This is more like begging the question. Is the answer is obvious. It is not going to be better. In fact, is what we'll be asking is if it's going to get worse. I would say that there is also a problem of followership. When we always talk about leadership, we can also take the mirror, let it be a reflective mirror. Let's look inwardly. A lot of times, citizens are also the enablers of all these oppressors. You see, Tinubu and the likes that are very evil-minded people, they are only enabled to be there because of us. It is the same Nigeria that go on to do thuggery for them. It is the same Nigeria that will go on to steal ballot papers. It's the same us that will go on to sing praises that they should lead, they should, this is more like oppressing. They should oppress us forever. It's the same Nigeria that you see them going cap in hand, taking things that are filthy. You could imagine you come to a society where there are poor people, poverty is weaponized, that once you even give as little as Indomie, noodles, wrapper, I think they give, I think sometimes even they give 5,000. So once you see that happening, you see people will even sell their mom, they will sell their birthright for that. So I would say the country Nigeria is not just, it's not ready. There's no readiness. There's nothing that shows that we are ready. And I agree. Somebody was saying that we are seen as, that we are lamenting. I think Nigeria now should be called Republic of Lamentators. We are all lamenting. That is the country. That is our name. It's not Nigeria. I don't even know the meaning of Nigeria, so to say. We are all lamenters. We are just like everybody is, yeah, yap, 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 yap. After yap, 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 it's more like, you know, the way you beat, if you go to Echo, a place that is echo, you say, ah, the word comes back and say, ah, to you. So it's just empty, empty noise, empty noise. You could imagine within the few years, some countries like
And a president said that to the citizen of the country, we are lamenting.
Yeah, hold on. Yeah, thank you. If you go to some Asian country, you see revolution happening. People going. I saw a place where I think it's in Bangladesh, where they ran into the presidential villa. Even the chair that the president is using, they were there in the presidential palace. They sat there. They took their governments. They took their destiny in their bare hands. They never pretended. They never go on to shout or to lament or to complain to anyone. They took their destiny. But in Nigeria, we have thrown what we call decency, integrity to the wind. All that we know is money. Money. Bring money. If you want to trap a Nigeria, the easiest way to trap a Nigeria is with money. Money. Just keep money. If Nigerian man is sleeping, you want to get a Nigerian man to wake up, bring money close to the nose, close to the person's nose. Don't even touch the person. Just bring money. Immediately, Nigerian man sneezes or sniff money, they wake up. So that is the problem of Nigeria. The only time we're gonna have what we call country is when we rebrand.
Tap, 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 please.
Yeah, thank you. Thank you. Please let's tap and give to some.
Yeah, continue, please.
So the only time we could do that, the only time we could do that is to rebrand ourselves. And the rebranding we start from the mind. It's not about changing name. It's not about changing. It's just like when one is a criminal, even if you wear the best clothes, you are still a criminal. It doesn't change anything. So it's a mind thing. It's a mindset thing. And you can see the decay that we call Nigeria. Look at security, for example. This is vital. Even in a family, when a father cannot protect a family, that father will not be called a father. The reason for calling you a father is because you are the provider, you are the protector. In Nigeria, tell me, the so-called military that we have today, even the high-ranking officers from brigadier general, colonel, have been unalived. They are unalived. Easy, very easy.
They are just taken as chicken, just slaughter like nothing. Then today, what Tinubu is celebrating is rehabilitation. He called it de-radicalization of criminals, T group, T people, people who unalive people. He brought 744 persons and reintegrated them into the system we call Nigeria. Tell me, how can we live by this deception? How can we be shooting ourselves on the foot and we now come out and shout, "Oh, how do Nigerians be better?" Nigeria, we are already gone. It's gone and gone. My only problem is now we have villages, we have communities. The only thing holding us is because our grandparents, our parents are in the village. So we are tied to, if you take census now, about majority of us are overseas. Those people that are in Nigeria, they are trying to travel out of the country. So there is no patriotism tied to that country. Only lip service. All that we are doing now is just let us just be managing. And once you have opportunity, you fly off, you flee from the impunity called Nigeria. Someone was saying if you have 1 million today, the gentleman that spoke was saying if you have 1 million, you're a poor person. I'm telling you, if you have 5 million, you are a pauper in Nigeria. 5 million, 5 million a month, you are a very big pauper. And this is the same thing that the government of the day is celebrating, that they've given free education, free loan, or what they call it, loan. Check out loan. The loan thing, they said if you have 500, that's the mark, that's the metrics to judge who is a poor man. Tinubu believes that if you have 500,000, so meaning that if you break it, 47,000 a month, that shows you are, if you're earning 75,000 a month. So if you annually per annum, if you're earning 500,000, you're a poor person. That's to the mind of deluded Tinubu. That's what he thought. You understand? But he doesn't know that even 5 million, if you have 5 million, you are a pauper. Student loan that they said they gave, you gave with one hand and take with another hand. Are you giving student loan? Have you provided a job that those students after graduation, they will use it to question the money that they took? Where is the job? How would they earn to pay back? All you're doing is to mill out people who will be debtor, who at the end of the day, they will be working through their nose to pay the debt. And it will be generational, because if you cannot afford it, you will leave it for your children. Your children, if they cannot afford it, they will leave it to it is just cycle. So by and large, if we were to say what is the solution now, the solution is organic revolution. And when I say organic, it's not by plan. It's not us now saying, "Oh, let's start revolution." I know what you are doing, ma'am. Providing this platform is part of the revolution. It's a kind of, it's something, it's contributing. It's a drop in the ocean, though. But if we want to have a country that is ours, we should wake up and smell the coffee. And the coffee is that those who are leading us to astray are few. I can count them on top of my head. Some of them have gone. The Buharis of our world today, the Babangida of our world today, now the Tinubus of our world today. Today, Tinubu is now grooming somebody, his son. His son goes like a field marshal. Anywhere that guy is going, with his deceptive demeanor, the guy is like a snake. He goes on, he goes like he's a gentleman, but he's a criminal, a clear-cut criminal. But he goes around now with escorts. And you see people shouting, Oh, Baba, Baba, Baba." That is how they shout Baba and get us into trouble.
You can round up now. You can round up.
Yeah, I'll round up. That's where we get ourselves into trouble. Thank you.
Yeah, thanks so much. Mr. Daniel. There, àbí ṣé Daniel náà ni? Mr.
It's Dennis.
Dennis.
Can you unmute yourself, please?
Yeah, I'm I'm here.
Okay, you are welcome.
Thank you. I don't know where to start. People have said a lot of things. A lot I agree with, a lot I disagree with. But however, everybody has his opinion. And I've never quarreled or disagreed with you. No, I can disagree with your opinions, yes, but I disagree politely. Let us know that no, we are all part of the government. It's not only Tinubu administration and his men are the government. Every citizen is part of the government because every citizen has to give his own contribution to enable the government, the people we elected, function better.
Who will give us? Who will give us? Who will give us?
Lewis, you have spoken. Nobody interrupted you. Learn to respect others also. Don't interrupt. If you want, I can keep quiet. You go ahead and rant.
It's not better now when you come in social media and be asking, when you are saying that people in Nigeria, you are asking citizens what you are saying is not part of what we are talking about. It's not better for you to leave. To be candid. We are part of the satanic government. Are we the one? You don't you see what is happening in Jos? Any suru? Have you ever seen where somebody is naked? In Jos, people are naked for Tinubu. You are putting 745 repentant Boko Haram back to the city, to the community. You are saying that we are the part of the problem. For saying that, do you think I will stay? I will stay in the same line. I will be online with you. Either they drop me or they drop you. What you are saying is very, very bad. You are the enemy of the country. You are the part of the enemy. Are you saying that we citizens should be doing the work of government? We should be the one to go and protect our life. We should be the one to go and fight Boko Haram. When the government has not even come out to tell us who is Boko Haram, what do they want? We should be the one. Even if I don't reside in another part of the country, what about if I have the business doing over there? Do you have sense at all? And you're asking for any which respect? Command respect from which platform? What are you saying? I can drop mic, sir, Mr. Matty, if you want to talk. It's better not to be giving this kind of people a chance.
Ẹ máa sọ̀rọ̀ lọ. Ó dà ṣé Mr. Ọ̀gá ẹnìkan ti wọlé ní sẹ́yìn ká gbọ́n kọ́tà yẹn náà fẹ́ sọ fún wa náà.
Lying. Ok, tán èèyàn bá ti ready láti sọ̀rọ̀, ṣẹ́rí àwọn máa sọ̀rọ̀ lọ, ṣẹ́rí ọ̀rọ̀ yẹn ó ti ń le débi pé It's very hard.
Ṣé ó ti sá lọ ni? Ó ti sá lọ.
Now. It's very hard for people.
Mr. Lewis
It's very hard for anybody to be in a normal sense, in a right sense, to come and defend Tinubu or to say anything. What we are advocating for right now is not much. We are only asking for just basic amenities and security. And if a government cannot provide that, let us know that there is no government. We don't have government. Let us be doing whatever we like. Why are you collecting money for us? You want to travel? Why are you collecting money for transport, for passports? Why are you collecting it? Why are you taking our taxes? Why are you taking MLT? What is federal government? What is it doing for us? What is state government? What are they? What are we benefiting from them? That's the kind of conversation I need to hear. Somebody should just come up and say, "Lewis, you don't have sense. So look at what I'm benefiting from government. So government were the one that are doing this. Government has done this. When government has done this, I was able to do this. I was able to do this. Look, oh, I took a grant. Oh, I took a loan from federal government, oh, and I was using it to do a business. Look at how the business is prosperous." Then I will learn from it. That's kind of conversation. You come here to come and be blaming citizens, citizens that graduated without any work, that don't even know what to do. Ṣèbáwọn tó bá tiẹ̀ lọ school tiẹ̀ ẹ̀ kò tá bá tiẹ̀ sọ̀rọ̀, àwọn tó bá lọ school wa ń kọ́. Ẹni tó bá wá ní ìpèníjà ara ń kọ́, suppose ó ní problem kan, báwo lè fẹ́ ṣayé ẹ̀?
Hello.
Gọ́ọ̀mẹ̀ntì ń ba ayé wa jẹ́ ní ìlú ta wà yìí lájọ tán ti bí mi tó kù kí n pé 40 years kò tó nǹkan kan mọ́. Mi ò tí ì rí ibi táwọn èèyàn ti rìn ìhòòhò jáde rí inú rédíò, inú TV ní ọgbà tán láwọn Fẹlá, àwọn ìyá ìyá Fẹlá wọn ṣe lábẹ́òkúta. History ni mo gbọ́, mi ò tí bí àwọn ti bí mi. Mo fojú mi rí ní ìjẹta, ẹ tẹ̀ sí Google ní Jos, Àwọn obìnrin jáde ní ìhòòhò tó ń protest pé Tinubu. Àwọn oṣù wa ń bíbá yìí, òun rò bóyá pé òun rò bóyá eré padà láwọn èèyàn ń ṣe. Tinubu ò lè campaign. If you want to know, let me just tell you the truth. Tinubu kò lè rìn freely Nàìjíríà kọ́ èèyàn má stone ẹ̀. Kò lè campaign. For you to know how bad he is.
Ó ga.
Election tí ń bọ̀, ẹ jẹ́ kó di time election, kó di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní grant kìíní. Election ò tí ì dé, you will even know. Kò sí bó ṣe fẹ́ rí, bó ló ti fẹ́ rí vote. Gbogbo nǹkan tó ń ṣe kò favour Yorùbá, kò favour Haúsá, kò favour anybody.
Kò sí anybody tó fẹ́ bọ̀.
Tabalika lọ sí tribe. Àwa ọmọ Yorùbá là ń sọ̀rọ̀ yìí, kò favour anybody. Mò ń sọ̀rọ̀ dẹ́dẹ̀dẹ́ kí pé mò ń sọ̀rọ̀ kínní. Àwa tá a jẹ́ ọmọ Yorùbá, nígbà tó débi ibẹ̀, ilẹ̀ Kwara tán ni wọ́n ti ń pa wọ́n. Ìṣe ló débẹ̀ tó sọ pé ó fún wọn ní ranches kọ́ fi máa sìn kan, kọ́ wọn agbésùnmọ̀mí, kọ́ máa sin ẹran wọn bẹ̀. Ṣé o láìkí ilẹ̀ Yorùbá nìyẹn? Ẹ̀ẹ̀mẹ́rin, go to the history. Torí port tó wà ní Èkó yẹn náà ṣe kó ilẹ̀ Yorùbá, náà ṣe kó mọ́ Nàìjíríà. If you don't know, the only way to Atlantic Ocean is that Lagos, that port. Àwọn bàbá bàbá mi, wọ́n bí wọ́n kọ́ ní 1833, wọ́n kọ́kọ́ tó kù ní 1820 àbí eighteen something. Lọ́wọ́ ìgbà tí wọ́n ti kọ́ port yẹn, àìṣẹ̀gbá independence wà lẹ́ẹ̀ amalgamation ní 1920. Èkó ti wà tá ti ní owó, but wọ́n wò pé British wò pé àwọn people wọ́n máa ní owó, wọ́n máa lọ síwájú sí i, wọ́n kó wa sínú Nàìjíríà. At the end of the ìgbà tí wọ́n dé ọmọ Yorùbá, port yẹn ló lọ fi yá owó lọ́wọ́ British. Ìgbà ni British ò ní take over ibẹ̀ yẹn. Ṣákótilétà ni ẹni, but I'm only asking, ṣákótilétà ni? Nǹkan táwọn èèyàn tó ń protect látọdún mọ́dún, ṣé àmọ̀ pa àlépo ní Ogun State àti Ondo State? Ṣé àmọ̀? Àwa náà ń dúró torí pé kò sẹ́ni tó lè fọkàn resources ilẹ̀ Haúsá. Ó mú ó allocate oil block méjì lẹ̀ nílẹ̀ Yorùbá. Ìtàn allocate ní Abigi local government ní Ogun State yẹn sì, òun ló máa wá gbogbo epo tó wà l'Ondo State tán. Ó allocate kan ní Ìpòkíà local government. Àwọn ibi tó ti allocate oil block fún ọ ní Delta State, àwọn ọmọ ìlú wọn, wọ́n ń gba salary, wọ́n ń gba amnesty. Ṣó àwa tá a jẹ́ ọmọ Yorùbá tó allocate fún wọn, kí ni nǹkan tó provide lẹ̀ fún apá máa gbà? Ṣó n kó gbé ọrọ̀ ajé wa lẹ̀ Yorùbá, ṣó n kó fún wọn ni?
Àwọn kan dẹ̀ máa ní ọmọ Yorùbá ní ẹ jẹ́ ká support ẹ̀. Ọmọ Yorùbá máa ń support ọmọ Yorùbá, ọmọ Haúsá máa ń support ọmọ Haúsá. Ṣé ẹ̀ ń gbọ́?
Ẹ ìwọ tó jẹ́ ọmọ Yorùbá, ìwọ tó jẹ́ ọmọ Yorùbá, come up, come and tell us what he has done.
Wọ́n ní English, wọ́n ní ká sọ English káwọn gbọ́.
Yorùbá. That should be.
Mr. Rivers.
Ọláni Lewis.
Olóòtú.
Baba.
Ẹ̀ka sàn.
Yeah.
Látẹ̀kọ́ mo take time mi láti gbọ́ tí gbogbo everybody sọ. We are just coming here, we are complaining, we are complaining. This is the problem, this is the problem. Please, talẹ̀ yín wò pé gbogbo bí ìlú ṣe lọ báyìí, talẹ̀ yín wò pé àjẹlẹ̀ pé talẹ̀ gbé síbẹ̀ tó jẹ́ lè ṣe anything now?
Anybody mọ̀nà Tinubu ni.
Ẹ jẹ́ kí n dá wọn lóhùn, ẹ jẹ́ n dá wọn lóhùn. Ẹ jọ, ṣé ta bá gbé ẹ̀yin síbẹ̀, bẹ́ẹ̀ ṣe dàgbà tó yìí, ẹ kéré jù láti rule country. Tẹ́yìn bá wá kéré, gbogbo family yín yẹn, kò sí anybody níbẹ̀ ta lè mú tó ẹ pé nìkan la gbọ́dọ̀ dúró lórí pé gbọ́dọ̀ rule? Because mi ò mọ reason ẹ fi béèrè irú question báyìí. Ẹ dáhùn question yẹn.
Ẹ jẹ́ òun náà fẹ́ da yín lóhùn. Ẹ máa jẹ́ fẹ́ emotions. To be a president in Nigeria is not just one day work. O láti wà kó yẹ pé
Ó gbọ́dọ̀ jẹ́ how many years? Ó gbọ́dọ̀ jẹ́ how many years work? Ẹ ní sùúrù.
It's not about age. Let me start from one place. Tẹ́ bá fẹ́ ṣe election Nigeria.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Èèyàn tó ti wà níbẹ̀ tó ti ń prepare láti over 40 years, èèyàn tó ti ń prepare láti over 40 years, ẹ wo result ẹ̀ látọdún 3. Ó yá, ìdáhùn. Èèyàn tó ti ń prepare láti jọ, ẹ wo result ẹ̀.
Now, my brother, let us leave emotion. Let's talk reality. Now, in Nigeria, olótù, tí wọ́n fẹ́ ṣe election, ipò ẹ fẹ́ gba agent.
Mò ń jẹun lọ́wọ́ ni, mò ń bọ̀ wá dá yín lóhùn o, tí Levis bá ti dá yín lóhùn.
Louis, ṣé mo lè sọ nǹkan kankan tàbí kọ́ sórí bàbá?
Ẹ dá wọn lóhùn.
Ẹ dé land area.
Inú wa kì í jẹ́ kéèyàn láàdì bíbá yìí.
Tẹ bá ti ń sọ̀rọ̀, tí ó bá ti ń
Ẹ fẹ́ gùn ọ̀rọ̀ tẹ́ sọ yẹn lè land náà.
Ẹ lè land o.
Mr. Ẹ má sá lọ sá o, Mr. Loyalty, ẹ dá wọn lóhùn sá.
Ẹ jọ sà, ẹ ṣe Mr. Man. Ẹ jọ sà,
Àgbà ò kọ́gbọ́n nìkan tó sọ láàárọ̀ yìí sà pé àgbà ò kọ́gbọ́n.
Ẹ jọ tó lọ́nà, Mr. Ọlání.
Ó yẹ continue sà.
Ẹ jọ tó lọ́nà, téèyàn bá fi 20 ọdún pilẹ̀ wèrè, ọjọ́ wo ló tó fẹ́ jájá sà?
Kò make sense now.
Ẹ ṣe. So bàbá yìí tó sọ wípé òun lè ṣe, òun ló kàn pé òun lè gbé ipò, òun lè tún nǹkan ṣe. Ẹ jọ nítorí Ọlọ́run, ṣé bó ṣe yẹ kí èmi àti yín ṣe jọ máa gbé la ṣe jọ ń gbé yìí? Ṣé báwọn èèyàn ṣe ń gbé bí ẹranko tó jẹ́ pé àwọn èèyàn, ẹ̀mí àwọn èèyàn wàá jọ àwọn agbébọn lójúmọ́, ṣé bó ṣe yẹ káwọn èèyàn máa gbé rí? Ṣé bá ṣe ń gbé tẹ́lẹ̀ rí?
Gbogbo ọ̀tẹ́ sọ Ṣé nǹkan tí mo tún àti sọ fún yín, ẹ já fi emotion sílẹ̀. Tó bá ti sọ̀rọ̀.
Bàbá, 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 ẹ wá bíbí, ẹ wá bí gaslighting mo ń fi ọ̀rọ̀ pé ẹ jẹ́ afẹ́ motion yẹn sílẹ̀ sí.
Ó ṣe dáadáa.
Sorry, ẹni tí ò bá fẹ́ motion sọ̀rọ̀ Nàìjíríà, that means pé ọmọ àlè Nàìjíríà ni sà.
Tó bá ti sọ̀rọ̀ tán, other person will talk.
Ní sùúrù, kí ló ń pè lẹ́mọ̀ṣán? ₦150 mi tó ń bẹ̀. Kí ló ń pè lẹ́mọ̀ṣán? Torí ẹni ká bá fẹ́ motion sọ̀rọ̀. Ẹ ní sùúrù, kí ló ń pè lẹ́mọ̀ṣán? Ẹ sọ fún wa Yorùbá àti ẹ̀gbọ́. A máa mọ̀ bí àìmọ̀ nǹkan tẹ̀ ń sọ.
Ẹ tí wọ́n ti sọ̀rọ̀ tí yín, ẹ máa gbọ́ tẹ̀lómi.
Bàbá, ọmọ ẹ, ọ̀rọ̀ yìnyín à lè máa gbọ́. Wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín pé kí ló ń jẹ́ emotion, ẹ dẹ̀ máa dáhùn.
Emotion ni pé àwọn àgbà pòwe, wọ́n ní tá bá wo kinní kan, a máa rọra dé egun. Bí wàhálà ẹ̀ bóyá tọ́ọ̀ṣì wa, tá bá ní ká bí bẹ́ẹ̀ sọ̀rọ̀, ìkọ́ abàjẹ́.
Kí ló ń pè lẹ́mọ̀ṣán? Ẹ ní sùúrù, mo fẹ́ mọ̀ bí àìmọ̀ nǹkan tẹ̀ ń sọ. Kí ló ń pè lẹ́mọ̀ṣán?
Ó ní òwe Yorùbá tó sọ pé ká má wojú ju kinní kan, ká rọra dé egun. Bó ṣe ń ṣẹlẹ̀
Lọ torí bá ẹ ní sùúrù, tára bá ń ro èèyàn àbí kẹ̀tẹ́sẹ̀ bá ń dùn èèyàn, ṣe ló máa gbé ọmọdé máa gọ̀gọ̀gọ̀gọ̀ máa fi wóró kọ́gi kó má lè kígbe síta pé kán bá òun yọ. Àwa gbọ́ Yorùbá jù yín lọ́mọ, Yorùbá gidi ni wá.
Mi ò ní ẹ̀ṣọ́ ọmọ Yorùbá.
Ṣọmọdé máa gọ ṣọmọ ẹ̀yin gbọ́, ẹ dáhùn, ṣọmọdé máa gọ̀gọ̀gọ̀gọ̀ máa wá fi wóró kọ́gi, kò wá nílé kígbe kó bá òun yọ.
Kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tá bá wá ń kígbe báyìí, kí ló tẹ máa ní ká má gbẹ́sẹ̀ tó ń dùn wá síta, ká má gbé síta?
Ok.
Ẹni tẹ́sẹ̀ máa ń dùn gọ̀lọ̀gọ̀lọ̀, ẹni ló máa ń ta lábẹ́ lọ. Àbáwọ̀ ni Yorùbá ṣe sọ? Ẹ ṣe mọ̀ túmọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń sọ, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ.
Tabaro dídùn fọ̀n, a máa họra kegun. Ṣé Nàìjíríà ní ìsìn ló wá jẹ́ ìfọ̀n ní àbẹ̀gungun nínú gbèsà?
A máa tẹ̀ họra kan egun, a máa họra, a máa ọ̀dọ́ òwe tán sọ yẹn kó ó tún kò tún bá nǹkan tán sọ yẹn.
Èèyàn máa rọ kegun now If the pain is too much.
Tá bá họra dé egun yẹn. Nínú họra kan egun yẹn la wà nú ẹ̀ yìí, the pain is too much.
Yes.
Ẹ gbọ́ Yorùbá ni àbí ẹ mọ̀ túmọ̀ nǹkan tẹ́ ẹ̀ sọ?
Too
Mo lè mọ̀ nǹkan tẹ́ ẹ̀ sọ tó ẹ̀ mọ̀ ní kẹ́ sọ ìtumọ̀ emotion yẹn.
Àní wọn lè wọn lè rule anywhere àṣẹ tó wà pé Bọ́lá Tinubu ló máa ṣe. Bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ owó kan ti ń tà sí ni.
Opinion yín, you have a right for your opinion. O tó dùn ẹgbẹ́ tẹ̀lé ẹ ti sọ ti yín tí ẹlẹ́tí sọ láti bí one hour sí àbí sí mi tọ́kì ẹnu ẹgbẹ́ tẹ̀lé mi. Kò sẹ́ni tó sọ pé Nàìjíríà dáa, ẹjẹ́ àtúgbé kò dáa. Ṣé tó bá jẹ́ náà máa túnṣe náà ni? Tó bá jẹ́ náà máa túnṣe ni. Ó tẹ̀mí sọ fún yín nìyẹn. A lè wà ní máìlì 10 ká máa sọ̀rọ̀.
Bóyá báwo la fẹ́ tún ṣe? Àwa rò bóyá bá a ṣe fẹ́ tún ṣe la ọ̀rọ̀ tá à ń sọ. Ṣé ẹ fẹ́ ká sọ̀rọ̀ yìí mọ́ ni? Àwa bìlì pọ̀ ọ̀rọ̀ tá à ń sọ yìí ló máa tún ṣe. Ẹ̀yin sọ bá ṣe máa tún ṣe fún wa. Ẹ má wulẹ̀ ká lọ sọ́nà kejì, ó yá.
Hello, my brother.
Ó yá, ẹ sọ, àti gbọ́.
My brother.
Àwa ti sọ, ẹ̀yin sọ bá ṣe máa tún ṣe. Ó yá, ẹ sọ bá, ó yá, ẹ sọ bá máa ṣe tún ṣe. Ó yá, àti gbọ́, àti gbọ́. Ó yá, ẹ̀yin sọ bá máa tún ṣe fún wa. Ó yá, ẹ̀yin sọ fún wa.
Good. Ó tẹ̀mí báyìí fà ni pé the system is very very bad. Wọ́n ti monopolize Nigeria system.
Ẹ ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ò ní láǹkàyè báyìí o. Báwo la máa ṣe tún ṣe? I will come for you big time.
Ìgbà tí
Ẹ fẹ́ gbọ́ràn, ó dàbí ẹ fi èpo eléwo sí, ẹ fi owó elépo sétí.
In the process.
Ẹ ti condemn pé à ń pariwo. Ẹ ní sùúrù, ẹ ti condemn pé à ń pariwo ń bí báyìí. Ó yẹ èyí sọ bá dé bóyá a ṣe lè tún ṣe, ẹ sọ fún wa. Ẹ má complain fún wa mọ́, ẹ sọ bá ṣe lè tún ṣe.
Gentleman, ìjà kọ́ la wá jà bí. That's the problem tó máa ní pẹ̀lú èèyàn wọ̀nyí.
Ìjà ni máa bá yín jà, ìjà ni máa bá yín jà. Ọ̀tá Nàìjíríà ní, ọ̀tá Nàìjíríà ní. Ẹ kì í ṣe èèyàn tó gbádùn. Ẹ Panumọ́ jàre.
Ẹ máa jà lọ.
Tẹ́ni tó bá jẹ́ pé èèyàn kan ẹ̀yin panumọ́, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ. Ẹ mute mic yín, ẹ panumọ́. Mo ti sọ pé ẹ ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni tí ò lọ́pọlọ tẹ́lẹ̀. Ẹ panumọ́ ká máa sọ̀rọ̀ wa lọ.
Èmi wà lẹ́nu.
Àwa ti ń sọ bá ẹ ní sùúrù, àwa ti ń sọ bá ẹ fẹ́ ṣe Nàìjíríà tó máa da. Ọ̀rọ̀ táwa sọ ìlànà máa sọ. Ṣẹfẹ́ ní ká má sọ̀rọ̀ mọ́ ni?
Ohun tí wọ́n sọ yẹn.
Ṣẹfẹ́ ní ká má sọ̀rọ̀ mọ́ ni? Ṣẹfẹ́ ní ká má sọ̀rọ̀ mọ́ ni? Tẹ bá ní ká má sọ̀rọ̀, ó yá, ẹ sọ solution fún wa, ó yá, ẹ sọ solution fún wa, ó yá, ẹ sọ.
Ẹ farabalẹ̀.
Ó yá, ẹ sọ ká.
Now, alábẹ́tún Nàìjíríà ṣe, ẹ gbọ́ tẹlòmíì, mi ò bẹ́ anybody jà. Ẹ jẹ́ máa learn, ká máa kọ́gbọ́n. Ìjà kọ́ nìkan tó wà lẹ́yìn. Now, afẹ́jà Nàìjíríà, good and fine. Tó bá fẹ́ ṣe election Nàìjíríà sí, tó fẹ́ ní agent ní gbogbo polling booth Nàìjíríà pátá, ó sì máa ní tóbi 3 billion tójú election nìyẹn. Now, Gani Fáwẹ́hìnmí ó contest, ṣàdìbò fún ní, ṣàdìbò fún ní.
Ṣé solution lẹ sọ fún wa báyìí?
Nínú gbogbo àtọ́ kójọ síbẹ̀.
Ẹ ní sùúrù, ṣé solution lẹ ń sọ fún wa báyìí? Torí ìgbà tá a dé, ẹ ní sùúrù, ìgbà tá a dé síbí báyìí, a sọ̀rọ̀ ta ló máa wọlé, ta ló olúkálùkù fẹ́ dìbò fún. Ó sì tún kọ́ sí báyìí pé ǹjẹ́ o rò pé Nàìjíríà lè dáa? Àwa wá believe pé Nàìjíríà ó lè dáa torí pé tá a bá yọ Tinubu kúrò níbẹ̀, òun ni problem Nàìjíríà yẹn ní ó. Tèmi ò tèmi ń sọ tèmi. Tẹ́yìn náà bá believe pé Nàìjíríà lè dáa, ẹ sọ ìdí fún yín tó fi lè dáa. Tí ò bá ti lè sọ, ẹ má sọ ọ̀rọ̀ tí ò sí láǹkàyè náà. Ṣẹ́ni Gani Fáwẹ́hìnmí, ohun èèyàn nídìí kinní kan á nídìí gbogbo yẹn. Tẹ bá nídìí anything láti ṣe kinní, ẹ sọ fún wa pé ah, ẹ̀kọ́ ta rò bóyá ó lè dá lélẹ́yìí o. Tẹ bá ní ká bọ́ síta ń sìn pé Lewis tó ń sọ̀rọ̀ ìwà pàdé mi lọ́jọ́ ta o, èèyàn méjì lè protest o, kí wá join níyàn o, I will come. Lewis, wá pàdé mi ní ọjọ́ ta o, èèyàn méjì lè protest o, bóyá wọ́n á gbọ́ nǹkan tá à ń sọ, I will come because I have the mo believe pé Nàìjíríà fẹ́ kó lè dá nìyẹn. Ṣùgbọ́n tẹ bá ti wá sígbà tẹ ṣì ń bèrè lọ́wọ́ mi pé ta ni mo rò bóyá ó máa tún Nàìjíríà ṣe, ṣé mo pé ẹ ti ń contradict opinion mi nìyẹn, ẹ ti ń play pẹ̀lú brain mi nìyẹn. Tẹ bá ti mọ̀ pé Tinubu ló lè ṣe, ẹ ní sùúrù, tẹ bá ti mọ̀ pé kò sẹ́ni tó lè ṣe than Tinubu, ẹ ní láti wà worried. You go and sit down. You can easily go and open a platform láti máa campaign, you understand, láti avoid insult.
Mi ò.
Wọ́n tẹ bá ti wá ń hùwà bẹ́ẹ̀ nítorí ọ̀pẹ, a máa sọ fún yín pa bóyá orí yín ò pé o, bóyá orí yín kù díẹ̀ kó pé ni o, a máa jẹ́ kẹ́ mọ̀.
Tó bá fẹ́ sọ sí, this is what the problem. Oní Nàìjíríà ò dáa. Òun sọ pé kò dáa. Ìwà tó wù yìí gan, ìwà indiscipline. Ṣé lè bá Nàìjíríà ò dáa? I'm another person. When you talk to me, I talk back to you like that. Ẹ máa
Ìwọ ló.
Ẹ máa fi làákàyè sọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ. Ó dà sọ fún yín pé a nílò.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, you are a learning person, ẹ ní sùúrù, ẹ tún bring another conversation.
Orí ìkànnì yìí, Ọlọ́run ló máa ṣàánú wa.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Mr. Lena, Mr. Lena, Lena, mo ti mọ nǹkan tẹ mí by Lena. Ẹ wá kọ́ ẹ̀kọ́ ń bí báyìí ní. Ẹ ní sùúrù àti níjẹ́ kẹ́ lọ.
Ẹ gbé wọn tó kó ń gbà náà kẹ́ nù wọn ló jẹ.
Ẹ má sá lọ. Bàbá.
Mo fẹ́ lọ. Mo ń gbé.
Ọmọ àná ọmọ a máa tó yẹ pé a máa la orí wọn, tá a máa kó ọ̀rọ̀ sí i, wọ́n lè máa nà wọ́n, á nọ́mà kan tó lọ́ bí báyìí, akẹ́kọ̀ọ́ bínú lọ, wọ́n máa mú méjèèjì nínú kọ́ nọ́mà, akẹ́kọ̀ọ́ bínú lọ.
Wọ́n bá fẹ́ ní jọ́sìn local government chairman, ó ò lè ṣe kankan.
Ẹ ní pa mí lórí ìkànnì yìí, Ọlọ́run.
Ẹ ní sùúrù, tó bá fún ní local government, tó bá fún ní local, ẹ ní sùúrù, tó bá fún ní local government chairman, mi ò lè ṣe kankan.
Ìwọ lọ.
Tó yẹ náà lè ṣe sọ pé ẹgbẹ́ kan tí mo kọ́ fi dá yín lóhùn gbàtẹ́ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Mo ní tẹ bá kéré jù láti rule government, tẹ bá kéré jù láti govern, mo mọ̀ pé ẹ kéré lọ́kùnrin.
Ọmọ ọ̀gá Yorùbá ẹ brọ́dà mi, ẹ kọ́ lẹ́sà.
Ẹ bá ká sọ o.
Ṣé gbogbo family tẹ ti bí yín, gbogbo family tẹ ti jáde,
Ẹ kú jọ́ mẹ́ta sà.
Ẹ kú ètò ó tí mo ti wà background yìí o.
sẹ́ni tó lọ́pọ̀ tó lè govern. Tẹ wá síbẹ̀, tẹ wá ń bèrè lọ́wọ́ wa pé ta la máa fi síbẹ̀.
Mr. Man, tó bá contest, I support you. Tó gbọ́dọ̀ kọ́ lórí social media, ó ní láìpẹ́ mi.
Bàbá, ohun tó ń bè lọ́wọ́ yín ni pé kílẹ̀ fẹ́ǹsì, ṣé kí Tinubu continue ni àbí ká wẹ́lòmíì? Ó yẹ sọ̀rọ̀ lórí yẹn.
Ẹ sọ̀rọ̀ lórí Ẹ sọ̀rọ̀ bí abirùn.
Answer ní ṣókí.
Ẹ̀gbọ́n yẹn sọ̀rọ̀, ó sọ̀rọ̀ bí abirùn. Question náà béèrè lọ́wọ́ yín. Bring your own opinion. Ẹ sọ̀rọ̀ bí abirùn. Ṣé Tinubu ẹ
Hello.
Opinion yín, ṣe rò pé bí Tinubu ṣe ṣe ibi tó bá dé yìí, ṣe rò pé ó deserve continuity?
Ẹ̀hẹ́, kó continue. Ó yá, ẹ lọ straight.
Bí sí. So ẹ lọ straight, ẹ bá máa campaign káàkiri káàkiri káàkiri.
My own opinion. Ṣòwò rẹ ni my own opinion.
Ṣòwò rẹ.
Tẹ́mi wé.
Wọn fi jo èèyàn tán, fi jo èèyàn tán. Ok, continue, ẹ continue.
Because ohun tí ẹ̀ bá ní ẹ̀ lèèyàn ná.
Ó lè di ọ̀la o. Káwọn míì dídí kó fẹ́ jáde o. Òkú tó sì wà on table báyìí tá à ń rí lójú. Ok, likely láti di president Nàìjíríà sí tó ẹ̀ mo sì lè rí pé àṣìlè manage.
Ẹ wá máa gbọ́, kì í ṣe pé Sowore ò dáa tó ti yé yín, but lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tí ó lè bá wa lé bàbá dátidàti, bàbá amúrọ̀bà tó wà ń bẹ̀ yìí, ẹni tó ní vote, wọ́n ní majority carry the vote, ṣóyé? Ẹni tó lè ní vote tó bá bá wa lé lọ, òun ni kókó báyìí, lọ́wọ́lọ́wọ́ báyìí.
Àwọn àna onítọ̀hún.
Ẹ̀hẹ́, àwọn tó máa ní vote tó ní èrò lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo wa la rí. So kí lorúkọ ẹ̀? A rí last election, Tinubu gangan gan, pẹ̀lú bọ́n ṣe dìbò fún, pẹ̀lú bọ́n ṣe ṣe gbogbo ẹ̀ fún, 8 million ló ní. Àtíkù, ó ní 6 million. Òbí, òun náà ní 6 million. Nọ́mbà ni wọ́n fi yàtọ̀ síra wọn. So Sowore kò ní nọ́mbà tó lọ sókè. So ìdí ẹ̀ nìyẹn for now, tó ti yé. So àwọn tó majority, àwa ò ń ṣọmọ oníjàǹdùkú ń bí, à ń ṣọmọ gúngògọbẹ ń bí, ìbò wa la máa fi lé lọ gẹ́gẹ́ bí nǹkan tí òfin Nàìjíríà sọ. Tó omi tá a dúró sí nìyẹn. So nínú Òbí àtàtìkù, ìyẹn làwa dúró fún bí àwọn tó ní ìbò nìyẹn.
Mr. Ọlá.
Òbí ó níbò, Àtìkù níbò.
Mr. Ọlani, ẹ jọ̀ọ́, Mr. Ọlani, Mr. Ọlani, Mr. Ọlani, Ọlani, ẹ jọ̀ọ́, tí ó kíkà tẹ̀ wá assume wípé Sowore ò sí lórí ballot, pé wọn ò gbé Sowore lẹ̀ nínú kó wá sọ pé wọ́n gbé Òbí àti Tinubu lẹ̀, ta lẹ máa dìbò fún?
Tinubu ni màá dìbò fún.
Ẹ ti ń lọ bí ibi tẹ́ Tẹ́ ń lọ gangan lẹ̀ ṣe sọ lórí wo.
Ṣé ti gbọ́?
Ẹ ti ṣú ọpọlọ yín, ẹ di bí ẹ ṣe ẹ kàn wulẹ̀ lọ parọ́ mọ́ Sowore.
Ó lọ parọ́ mọ́ Sowore ni. Òun náà ló yẹ kí n gbọ̀nà pé ìbò, òun ló yẹ kí n gbọ̀nà pé ìbò la máa fi sọ.
Ẹ jẹ́ má
Àṣẹ mọ́ bí tẹ́ ń lọ ni.
Ọlọ́run.
Àṣẹ mọ́ bí tẹ́ ń lọ ni, ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n yẹn, ẹ má bínú, ọpọlọ yín yòrò.
Ẹ rò pa àní gẹ̀ẹ́tì yín. Ọ̀nà wo lẹ wá máa fi dìbò fún Tinubu o, tẹ́ máa fi mú Tinubu o? Ó yẹ ṣàlàyé fún wa ká gbọ́.
Ọpọlọ yín yòrò gan, ó wà very very obvious.
Ẹ jẹ́ kán ṣe ọpọlọ wọn sí.
Ẹ ti bá Ẹ̀yin àti family yín, ẹ̀yin àti family yín, ẹ ti bá ìṣẹ́ dá
Ó yá.
Fún ìtì jókòó sí wọn lọ́rùn.
májẹ̀mú.
Ẹ máa
Fún ìtì jókòó sí wọn lọ́rùn, ẹ jẹ́ ká tún gbọ́. Wọ́n ní kí ni tẹ́ máa ṣe fún Tinubu?
Kí ni ìdí tẹ́ máa fi mú Tinubu? Ó yẹ ṣàlàyé fún wa mọ́.
Olóòtú, ẹ listen sí mi. Èmi ò mi ò lè dìbò fún Òbí. Kí ni reason? Tí Òbí ò bá tí ì ṣe kankan rí tẹ́lẹ̀ tí mo rí, mo lè ní mo fẹ́ tó àyẹ̀wò.
Ọmọ ìlú wo ni yín? Kí ni Òbí ṣe tẹ́ ẹ rí? Àti pé ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ kẹ́ tó sọ ohun tó bí ṣe káwọn tó lè gbà yín wọlé. Ọmọ state wo ni yín?
8 years, 8 years, 8 years, 8 years, Òbí kò ṣe primary election ní Anambra.
Òkè, ẹ ní sùúrù. Ọmọ state wo ni yín? Ọmọ state wo ni yín?
Ọmọ Nàìjíríà ni mí, ọmọ Yorùbá jẹ́.
Àní ọmọ state wo ní? Sọmọ Yorùbá ni yín?
Ọmọ Yorùbá ni.
Ilẹ̀ ẹbọ ni yín? Èmi ọmọ Èkìtì lèmi, Èkìtì lèmi ti wá, Èkìtì State. Ọmọ state bo lẹ́yìn?
Ọ̀yọ́ State ni mí.
Nígbà tẹ́ wà ní Ọ̀yọ́ State, ẹ challenge gómìnà yín tó wà ní Ọ̀yọ́ State nígbà tí Òbí wà ní gómìnà. Ẹ wá kúrò látòdìdí Ọ̀yọ́ State. Gómìnà wo ló wà ní, ẹ máa gbọ́ ọ, ẹ ní sùúrù, ẹ̀yin èèyàn o, gómìnà wo ló wà ní Ọ̀yọ́ State nígbà tí Òbí wà ní gómìnà ní Anambra? Ó yẹ sọ gómìnà tó wà lọ́yọ́ State nígbà náà, à ń gbọ́.
Àkàlà ni.
Àkàlà ni. Kí l'Àkàlà ṣe sí Ọ̀yọ́ State? Ṣe lè bá wa sọ?
Ok, Àkàlà ò contest fún Nàìjíríà president báyìí.
Mr. Man, kí ni Àkàlà ṣe àṣẹ gómìnà sí Ọ̀yọ́ State?
Nígbà yẹn.
Hello?
Kí ni Àkàlà ṣe sí Ọ̀yọ́ State àṣẹ gómìnà for Ọ̀yọ́ State nígbà yẹn?
Gbogbo wọn, mi ò rí nǹkan tó ṣe.
But in tó ń ṣe ní Anambra ṣe wá kan fọ́fadà yín? Mo bí yín léèrè, Mo béèrè pé kí ni Akálà tó jẹ́ gómìnà Ìbàdàn ṣe, Ọ̀yọ́ State ṣe, ẹ̀ lè sọ. Ṣùgbọ́n ihun tí ò kàn yín, ohun tí ò kàn yín lọ́wọ́ kàn yín lẹ́. Èmi bí mo ṣe wà ń bí, mi ì lè ẹ́fà dákẹ́ ẹnu ẹ. Ẹ̀yin bàbá rédèrèdè, ẹ̀yin bàbá játijàti, atókùmọ̀tókù, amọ̀nà ọ̀run má lọ, tẹ̀ ń kiri orí burúkú káàkiri up and down. Ẹ̀yin bàbá òfò, bàbá àdánù. Ọmọ Èkìtì lèmi, farabalẹ̀ kọ́ kẹ́kọ̀ọ́. Ó ti sọ pé lẹ́nà ni ẹ́. Ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ, ọ̀rọ̀ ló fẹ́ gbọ́.
Ẹ má engage ẹ mọ́ jàre.
Bàbá mi ò engage fílẹ̀, jẹ́ kí n bá sọ̀rọ̀. Ó ti sọ pé òun ó ní lẹ́nà lòun, ẹ jẹ́ n bá sọ̀rọ̀, please. Ó sọ ẹ máa gbọ́, bàbá brother mi, ẹ ní sùúrù sà. Ọmọ Èkìtì lèmi, mo wá kúrò lẹ́kìtì. Ìwọ náà máa gbọ́ o. Mi ò challenge gómìnà mi tó wà lẹ́kìtì, mo wá ń challenge gómìnà another state. O ò rí pé akúrí ọkùnrin ni ìwọ yìí náà, o dẹ̀ máa ní obìnrin sílé, o dẹ̀ máa bímọ bó ṣe wà yìí. Nǹkan ṣe ní state kan ṣe máa ó ṣe kan fọ́ fadà ẹ, ó ṣe kàn yálà ìyá ìpínlẹ̀ kan gbá ẹ. Bó bí ẹlẹ́rẹ̀ ni bó ni mo ṣe máa kúrò lẹ́kìtì tó yẹ pé ohun tó ń ṣe, mi ò challenge gómìnà mi tó wà lẹ́kìtì. Gómìnà state oní state ni mò ń challenge. Tinubu bó ṣe wà yẹn, nígbà tí Tinubu jẹ́ gómìnà Lagos State, mi ò lè ever challenge Tinubu. Ẹ ti níbi ní kí challenge Sanwó-Olú rí, kò kàn mí. Mo ní gómìnà ní state mi tí mo fẹ́ challenge gómìnà. Mi ì lè challenge any gómìnà, mi ì lè ever challenge Ṣèyí Mákindé. Ṣé ọmọ Ọ̀yọ́ State ni mí ni? Kí ló ṣe gómìnà ìlú state èmi tí mi ò lọ challenge ẹ̀? Kí ló kàn yín pẹ̀lú tension alábùrà? Sọmọ alábùrà ni yín? Sọmọ alábùrà ló gbéṣẹ́ fún yín? Sọmọ alábùrà sunkún wá bá yín? Mo bí yín léèrè bí ẹ ṣe máa ń ṣe sọsọsọsọsọ, ohun tí ó kàn yín lọ́wọ́ kàn yín lẹ́sẹ̀. Ó wà lánàbùrà, kò ṣe nǹkan kan. Bí Tinubu bá jẹ́ gómìnà Ọ̀yọ́ Èkó, kò sí ohun tó kàn mí. Mi ò ẹ́ náà sọ̀rọ̀ sí Tinubu kí Tinubu kó tó di president, kò kàn mí. Ìgbà Tinubu, mi ò sọ̀rọ̀ sí rí, mi ò ẹ́fà sọ̀rọ̀ sí rí, torí gómìnà ló ṣe, kò sí tó kàn mí bẹ́ẹ̀ káwọn ọmọ Èkó jáde kó sọ̀rọ̀ sí. Àmọ́ nígbà tó ti wá di president gbogbo wa yìí, mo ní 100% right. Èèyàn kì í jàjà ẹbí, ẹjọ́ náà máa ń bògùn rò. Èèyàn ń jàjà ẹbí, èèyàn kì í jàjà ẹbí, ẹjọ́ náà máa ń bògùn rò. Tí Tinubu ò bá di president, mi ò ní challenge, mi ò lè ever ever challenge Òbí láyéláyé. Ó dìgbà tó bá di president, màá wá máa gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn pé kí lòbí ṣe, kí ni Tinubu ṣe láyé ìjọba Tinubu. Ẹyẹ báyìí là ń ta rice láyé Òbí, ẹyẹ báyìí là ń ra rice. President to president nìyẹn. Báwo lórí yìí ṣe kú tó báyìí? Mo bí yín lẹ́rìí, inú lẹ́kàn lẹ̀ ti jáde. Ẹ̀yin bàbá rédèrèdè, èyí tẹ́ mo máa rìn gbèrègbèrè kiri, ẹ̀yin àgbà àgbà rádaràda, ojú gbà mí tì fún yín. Mo béèrè pé kí l'Akálà ṣe ìgbà tó ń ṣe gómìnà náà ni Akálà ṣe gómìnà. Ó sunkún mọ́kálà pé Akálà ò ṣe nǹkan kan tó fi kú dànù. Gómìnà state oní state ló ń sunkún lọ bá. Orí ẹ ti burú, orí ẹ ti dàrú. Ẹ̀yin bàbá olórí burúkú, onírìn òfò, onírìn àdánù yìí.
Máa yí máa lẹ́ǹ lé ní ọdún wọn ti lọ́wọ́ wá pẹ́kọ̀ọ́ ni ṣé ẹ ti wá gbọ́n tó báyà.
Ó máa ń gbé gómìnà sẹ́gbẹ̀ẹ́ ara wọn ni. Wàá fi gómìnà wé gómìnà. Òun ló yẹ kí n sọ, òun ló yẹ kí n tíṣẹ́ ní lẹ́sìn pé kí ni gómìnà Akálà ṣe. Gbé nǹkan tí Akálà ṣe nígbà tákàlà wà ní gómìnà, gbé jáde, kó wá lọ gbé ohun tí Òbí ṣe. Gómìnà lòbí, wàá lọ gbé wọn sẹ́gbẹ̀ẹ́ gómìnà ni. Kí ni Òbí ṣe? Kí ni Akálà ṣe? Yes, òun ń sọ̀rọ̀ játijàti, òun sọ̀rọ̀ rédèrèdè bí akúrí, bàbá òfò, bàbá olórí burúkú.
Everybody have the right for his own opinion.
Ayé opinion ẹ̀ ò ní dáa, kò ní dáa fún ọpọlọ eku, ọpọlọ ẹja tó wà lórí ayé. Ọpọlọ rẹ̀ ò ní dáa, ọpọlọ ẹyẹ máa dé eru ni. Ọpọlọ lórí burúkú tó ń gbé sí ẹ lórí, ọpọlọ ẹja, ọpọlọ òfò, ọpọlọ àdánù tó wà lórí ẹ.
Thank you. Thank you.
Òpònú ayíradọ̀ ọmọ ẹran. You can't face your governor. Ọmọ Ọ̀yọ́ State ní ò lè lọ face governor Ọ̀yọ́ State. Òun sọ pé kílẹ̀ nìkan ṣe ní state ẹ̀ nìkan, olórí burúkú.
Queen, ẹ ní sùúrù, ẹ má jẹ́ kéèyàn wáìnì, ẹ ní sùúrù. Mr. Olanik, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ̀yin tẹ́ wà ní comment section, ẹ̀yin ní sùúrù. Àwọn tó wà ní comment section máa mọ̀ bí ẹ máa sọ̀rọ̀, bí ẹ ní sọ̀rọ̀ lọ. Ẹni yìí ṣé ọlọ́pọlọ gidi ní àbọ̀ ọlọ́pọlọ dúdú? Ẹ bá wa comment. Tó bá ti kọ́ ọlọ́pọlọ dúdú, àní engage yín mọ́. Ẹ ní sùúrù, ẹ bá wa kọ́ comment section.
Ohun tí ò yẹ yín
Ọpọlọ lẹ́ni ní.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ ká
ká sọ̀rọ̀.
Ohun tí ò yé àwọn ta ni? Àwọn tó wà bí wọ́n ní ọpọlọ ju bàbá lọ́kùn bàbá tó bí ẹ sáyé lọ.
Ó ní rárá, ẹsà ẹsà gẹ́gẹ́ náà.
Àwọn tó wà bí ní ọpọlọ ju ìyálà ìyá tó bí ẹ sáyé lọ.
Ẹ ní sùúrù.
Alákọ̀ọ́kọ́, mo kàn tiẹ̀ mo ṣáà click fóònù, èpè ni mo rí tí everybody ṣáà ń ṣe fún ẹnìkan tó kọ́kọ́ wà.
Ntẹ́lẹ̀dá yín rọ̀ mọ́ náà la máa gbé fún yín.
The same èpè mo ṣáà
Ẹ ní sùúrù.
Ntẹ́lẹ̀dá yín bá gbà náà la máa gbélé yín lọ́wọ́.
Ẹ ní sùúrù, Queen, ẹ ní sùúrù.
Platform àwọn ẹlẹ́ṣẹ̀ ni àbí?
Queen, ẹ ní sùúrù. Àyè máa wòran. No, Oti, don't change the word. You use a word of bullying. And see, I'm pointing on that bullying.
Bullying, yeah, of course.
What do you mean by
Change ọ̀rọ̀ bullying is bullying.
Bullying ni pé wọ́n ń ṣẹ́ ìpè. Ṣé bullying ni pé wọ́n ń ṣẹ́ ìpè?
Yes.
Of course.
No, ẹ sọ ní Yorùbá, ẹ jọ̀ọ́.
Of course, nígbà tẹ́ ẹ̀ fún ẹni yẹn ní ààyè kó nígbà tẹ́ ẹni yẹn sọ express the opinion títí ẹ̀, and next thing that comes is ayé àwọn ọmọ ẹ máa bàjẹ́ ní kíní kan ògùn ló máa ṣe kíní kan.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Come on, man, that is bullying.
Ok, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ah, bẹ́ẹ̀ nǹkan tẹ́ yẹ kẹ́ ẹ mọ̀ ni pé gbogbo àlè ní àlè share the same opinion.
Bully ni pé Ṣé ẹni ṣé ẹnìyàn tí ì sọ ṣé bẹ́ẹ̀ ni yẹn ṣe wà yẹn?
Lewis.
Ẹ ní sùúrù, bẹ́ẹ̀ ni yẹn ṣe wà, ṣé ẹnìyàn tí ì sọ opinion lórí platform yìí, if I may ask you, because ẹni wọn fún láyè.
Of course, ẹni yẹn ní Sowore ló máa vote.
If I may ask.
Ẹ dẹ̀ ní pé tí ò bá sí Sowore ní orí inú ballot, tí ò sí Sowore ń bẹ̀, ipe ta ló tún máa vote fún?
No, no, no. Ah,
Ó ló máa vote fún Tinubu. Everybody dẹ̀ gbaná jẹ gbà wọn. Ẹ ayé ẹ má bàjẹ́ ní kíní.
Ẹ mọ̀ títa ṣe dáná jẹ. Ẹ yá, ẹ yá, ẹ yá, ẹ ní sùúrù, ẹ yá, ẹ ní sùúrù. Ẹ mọ̀ títa ṣe dáná jẹ. Ọ̀rọ̀ táwa ti ń sọ nígbà látàárọ̀ ni pé ìwà burúkú tí Tinubu ń wù tó fi ń bàlù jẹ́. Káwá tún rẹ́nìkan tó tún dìde tó lò máa vote fún Tinubu yẹn, ṣẹ́ni yẹn ṣó wá figi gún bí tó wá figi gún ojú egbò tó ń dùn wá ni, àbí ó wá hàdì mọ́?
Ẹ ṣe ó ṣe rí náà, kò sẹ́ni tí ò ní bínú, kò sẹ́ni tí ò ní bínú.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ ti tag wa pa à ń bully. Ẹ ní sùúrù. Oti, I will not go. I will not go. I only ask. I don't even have the right to tell you. I don't even have the right to tell the host to stop. I just torí kẹ́ tó máa gbèrú ọ̀rọ̀ báyìí lọ káàkiri sórí platform pé wọ́n ń ṣẹ́ pé ń bá àbíkẹ́ wọ́n ń bully.
Èmi ń ṣèpè o, èmi ń ṣèpè gidi, mò ń ṣe o, ọmọ elépè lèmi o.
Lewis.
Mo máa bú bàbá ẹ, máa bully ìyá ẹ, máa bully bàbá lákú bàbá ẹ.
Lewis, ẹjọ, ẹjọ, ní sùúrù. Lewis, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ Lewis, ẹjọ́ nítorí Ọlọ́run. Lewis, yeah.
Èmi wá kí ẹ pẹ̀lú ibi tẹ́ bá wù, tẹ́ bá gbórúkọ tèmi, tẹ́ bá ti lọ́ rojọ́ tèmi, àgún láàgùn tẹ̀tẹ̀ yín.
Last week.
Ṣọ̀gbọ́n apá bàtà kan dánwọ́n dánwó etí bàbá lákú bàbá gbogbo yín.
So everybody bring up opinion wọn pé ta ló máa dìbò fún.
Èmi wá rán yín níṣẹ́ yẹn.
Àmọ́ dẹ̀ mú opinion ti tèmi wá pé Sowore lèmi máa vote fún ọ. Mo dẹ̀ ń try àti give reason tó yẹ pé mi ṣe ní fi vote fún Àtíkù or Obi.
Ẹ ní sùúrù.
Bàbá ẹnìkan Wọ́n dẹ̀ explode again lórí platform yẹn.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn ò lè jẹ́ irọ́. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn ò lè jẹ́ òótọ́.
Wọ́n dẹ̀ ṣe pé ẹ̀kan tó jẹ́ Málàm.
Bẹ́ẹ̀ mi ṣe wà yìí Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ẹ ní sùúrù.
Nǹkan tó jẹ́ Málàm ńgbà yẹn tí mo sọ pé
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ohun kínní ni ohun Sowore ni. I know if you want to come and attack, I know what you people are doing. Wọn dẹ̀ tí ì ṣépè fún mi rí torí pé Sowore, ṣùgbọ́n sì gbàtà dé ìgbà láàárọ̀ ẹ gbọ́ ẹ gbọ́rọ̀ yìí o.
He is a registered member of AAC.
Wọ́n ṣépè fún mi lórí platform yìí náà lórí Sowore náà.
Ẹ ní sùúrù. Ẹ yá, ẹ kì í ṣe Sowore. Tẹ bá pé Sowore ni, ẹ máa mọ̀ mí.
Ṣé àwọn tó fẹ́ túlù ṣe ni? Ṣé àwọn tó fẹ́ túlù ṣe lélẹ̀?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, Ọlánìkẹ́, ẹ ní sùúrù.
Bí bàbá ẹ ṣe ń túlù ṣe, bí bàbá ẹ ṣe ní pé bí bàbá ẹ ṣe ń fi gíláàsì tún Nàìjíríà ṣe.
Ẹ jẹ́ kí Lewis sọ̀rọ̀ náà.
Bí bàbá rẹ ṣe máa tó ṣe ń fi gíláàsì tún Nàìjíríà ṣe, tó ní kí wọ́n máa gba gíláàsì.
Àwọn ló ní òsì náà, àwọn ló ní platform náà. Tán bá ẹ ti trigger wọn.
Ẹ Bàbá rẹ Bọ́lá, bó ṣe ń fi gíláàsì tún Nàìjíríà ṣe, tó ní kí wọ́n máa gba gíláàsì, kí wọ́n máa fi wo iná tó wà yáyáyá nínú gíláàsì bàbá ńlá bàbá rẹ Bọ́lá Ahmed. Iná wà ń bẹ̀, iná 24 24 24/7, iná ó wà nínú gíláàsì bàbá rẹ Bọ́lá. Omi náà jàyà nínú gíláàsì bàbá rẹ Bọ́lá. Títí yọ̀ kò lòlòlòlò nínú gíláàsì bàbá rẹ Bọ́lá. Ẹ́ òpònú ayíradọ̀ ọmọ ẹran.
Host, ẹ má ní, ẹ ní sùúrù. Host, ẹ gbọ́rọ̀ yìí. Ṣe rí host ẹ yìí sọ pé wá sí ìbàyìí last week, kí èèyàn jókòó sórí platform báyìí more than a year, kéèyàn máa advocate fún full good government láì gba salary.
Mọ́dẹ̀rẹ̀ yìí ẹ̀kọ́ 9 years ní ọdún kẹsàn-án rèé.
Tó ń fún ara ẹ̀ ṣe good Just come up
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Nǹkan tó ń ṣe wọ́n gbé Ọlánìk ẹ má ṣe.
Ọdún kẹsàn-án rèé tí mo ti wà bí o. Àtàyè Buhari ni o.
Ṣe rí Tẹ́ni yìí dẹ̀ sọ pé àwọn táwọn sọ mí báyìí, ẹ ní sùúrù, Ọlánìk wọ́n máa tún bẹ̀rẹ̀ sí ní bu yín.
Àtàyè Buhari mo ti jòkó bí.
Ṣe ń rí wọ́n sìn? Ṣe ń rí wọ́n sìn? Ṣe ń rí wọ́n sìn?
Kí ni platform tó ní kò ní rí tó torí ẹ̀ búyàn?
Ayé bàbá rẹ ò ní dáa.
Mute na.
Èwo ni ìyá ẹ ní? Èwo làwọn ọmọ tó bí ní? Ẹ alárìnká àríkiri nípẹ̀ràn jẹ́. Èwo ni ìyá ẹ ṣí kalẹ̀? Èwo ni bàbá ńlá bàbá rẹ gbé kalẹ̀? Akẹ́rọ̀jẹ́ ṣe díẹ̀ ló lé.
Èèyàn
Akẹ́rọ̀jẹ́ ṣe díẹ̀ ló lé. Tí ìbá ṣi ò ní wá máa fọ̀ mí torí burúkú tó ń bì ń bí òpònú ọmọ ajá, ọmọ ẹran.
Ó sẹ́ni sùúrù. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí tàwátàwá ń bíbá yìí, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kí máa yẹn kó ṣe kinní, ẹ má yẹ kó trigger yín mọ́. Ṣé rí ìgbà tán ṣe kinní yẹn, platform yẹn, pé ọ̀nà wo làwọn gbà táwọn náà fi lè ràn ìlú yẹn lọ́wọ́, tó yẹ pé ṣé ní nǹkan táwa ń sọ mí báyìí, kò sórí radio station tó máa grant ẹ̀ ká máa sọ nǹkan báyìí. A lè sọ pé a wà ní democracy, kò sí radio station, TV station tó máa grant wa láti fi ẹ̀hónú wa máa hàn. Platform yìí, tó bá jẹ́ bí irọ́, ó dá mi lójú pé administration Tinubu yìí, wọ́n mọ̀. Tó bá jẹ́ pé ẹni tó ṣe é rà ní òsì yìí, wọ́n máa ti rà á. Ṣé ń gbọ́? Ìyá ọ̀gbà tó ní èrò, ó ṣe platform níjẹta, tó ṣe mistake, ṣe nǹkan tẹ̀yìn fẹ́ kó máa ṣe yẹn, ó ní 200 view. Àwa ìwà àgbà sọ pé tó bá continue ẹ̀ fún a week, ó máa sá kò ní even gan, orúkọ ẹ̀ máa bàjẹ́ pátápátá. Láti ìjẹta yẹn, kò tí ì ṣe platform dìsìn. Èèyàn tó ní one point something million view, ó dẹni tó ní 200. Tó bá continue, ó máa ní 30. Nínú 30 yẹn, ìpè náà wá gbéṣẹ́ ń bẹ̀. Ṣé rí níbi tí country yìí dé, ẹnìkan wà tó ń pè níjọba dáńkú lánàá, tó kàn sọ pé òun support Tinubu ní Èkó, wọ́n nà ẹ lọ́wọ́, ẹ lọ́wọ́ social media, wọ́n na ayé ẹ̀ bàjẹ́. So ṣe rí pé ìnira tí Tinubu ti gbé bá àwọn èèyàn, tẹ́nibọ̀dì bá jáde sí tó bá fẹ́ fi àwọn èèyàn ṣeré, bóyá ẹni yẹn mean well o, bóyá kàn fẹ́ fi ṣeré lásán ni o, kó ti ready láti jà. Torí bí rèmi tẹ̀ sọ yìí, one on one, tẹ́mi bá wà lórí títì tí mò ń protest, ẹ jẹ́ ṣe sábò fún yín o, tí mò ń revolt fún good government, téèyàn kan wá dé tó wá ń sọ fún mi pé torí pé mi ò ní candidate o, Tinubu náà ni kó ṣì wà ń bẹ̀, ṣé rò bí a ti bá ní dágà, mi ò ní gun ní ọrùn lẹ́sẹ̀kẹsẹ̀?
Ẹ ṣe rí lórí èyí tẹ̀ ń sọ ẹ, Lewis, ẹ mo wà pẹ̀lú yín, but the thing is, ibi tí mo ti ní wà pẹ̀lú yín ni.
No, you said.
Ọdún náà ẹ ló Lewis jẹ́ kó.
Hello, Jerry brother mi, Jerry brother mi, ẹ̀dùn náà, Jerry mà tó ń sọ̀rọ̀ yìí.
Ta ni ẹ̀yin fẹ́ ká dìbò Lewis, ta lẹ fẹ́ ká dìbò?
Election.
Ok, ẹ ti béèrè question, ẹ jẹ́ ká máa ní sùúrù, ẹ jẹ́ ń dá wọn lóhùn. Ṣe rí àwọn àti sọ́ńbì báyìí, question tán béèrè tó dá wọn lálẹ́ náà nìyẹn. Mi ò mọ irú ẹ̀yìn sí, mi ò mọ èjì yín. Ohun anybody ó lè jẹ́ president, and constitution country nípa ẹni tó bá fẹ́ president, kó lọ gba kinní, kó lọ gba ticket. Bí rẹ̀ yìí ṣe wà yìí ń sìn, àwa ń advocate fún system tó yẹ pé ẹ ní 100 million torí pé ẹ fẹ́ di president. Ẹ̀yin lè máa pẹ́ ti kéré jù o, kó má sẹ́ anybody náà ní family tó lè di president o. Ok, irú èmi yìí sìn, ok, mo fẹ́ di president, mo fẹ́ kọ́ dìbò fún mi. Báwo lẹ ṣe rò bí ṣé mo ní right láti sọ bí àbí mo ní right? Mo fẹ́ kọ́ dìbò fún mi. Question tẹ́ ń béèrè ni ẹ. Ok, question tẹ́ ń béèrè, jẹ́ ń dá yín lóhùn bẹ́ẹ̀ kí má ò lè lọ. Mo fẹ́ kọ́ dìbò fún mi.
Ok, kọ́ dìbò fún yín. Ok, so the question tó tún máa come next lẹ́yìn, party wo lẹ wá feel pé ó create platform fúnru ẹ̀yin báyìí, just common person, pé à èmi ò common person o, mo fẹ́ dìbò, which party?
Anybody ló máa wọ́n máa rán primary.
If you make your inquiries very ẹni sùúrù, Lewis. Na you ask question, na make I answer
Ẹ ní sùúrù. It's okay, you have already asked the question. Let me answer you. You already asked the question now.
I never land. Okay, continue then.
Ẹ ti béèrè question yẹn. Party tí ò ní fàyè.
Mo ò tí land, Lewis.
Okay, ó yá, go ahead.
Okay, so question tí mo ń béèrè ni pé, as an unknown person, bí ẹ̀yin àtèmi, tó yẹ pé okay, I decide pé okay, àmì náà mo tẹ̀ fẹ́ contest for president, mo fẹ́ contest for governor, party wo ló lè fún mi láàyè ní Nàìjíríà táwa yìí? So I put that question back to you. Inú party wo lẹ lè mọ̀ pé ẹ lè wọ̀ lọ lé ní tó dẹ̀ máa fàyè ní ẹgbàá yín, tó jẹ́ pé wọn ò dẹ̀ ní jẹ yín run? Which party?
The only party tí ò ní jẹ yín run ní.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, Lewis, let Lewis answer that question.
Ẹ ní sùúrù. Ẹ mi ò ní put any party down. Ẹ ní sùúrù. Ṣé rí ohun ADC, wọ́n gbé fọ́ọ̀mù wọn síta.
Why?
Wọ́n sọ yìí tán gba fọ́ọ̀mù wọn. Ẹ ní sùúrù. Party form wọn, presidential kìíní wọn is 200,000. Senator wọn, lọ wọ online, ó wà lọ wọn náà create kìíní. Bóyá mo máa wọlé o, constitution party yẹn ni pé máa kọ́ win primary. Tó bá ń pẹ́ lọ́ndà AAC náà, I thought it's ₦100,000 fún president.
Kì í ṣe Sowore nìkan a máa kàn ṣe primary kó tó dìpọ̀ wọn. Sowore gan ó máa win primary kó tó dìpọ̀ ní upper hand láti contest. I'm coming. So question tẹ béèrè yẹn, tí n bá ní interest, the only party tí ò ní fàyè gbà mí tó jẹ́ ẹgbẹ́kẹ́gbẹ́ òun ní APC, tó sọ pé téèyàn bá fẹ́ jẹ president, kó lọ 100 million wá láti fi gba ticket láti ó máa contest lọ́dà primary o. Mo lè contest pẹ̀lú Tinubu tẹ bá sponsor mi pẹ̀lú 100 million, mo náà láti gbà ń nà bẹ́ẹ̀. So àwa ń sọ ìwà burúkú tí APC ń hù àtàwọn advocate wọn àtàwọn tó ń jọ kóra wọn jọ síbẹ̀, nítorí pé 100 million tí primary bá ti jáde, kò tí ì sí party flag, kò tí ì sí flag bearer party kankan ta.
So Lewis, ta lẹ fẹ́ ká dìbò
Question yẹn kò tí ì yẹ máa béèrè.
Party wo ni party wo lẹ wà báyìí presently? Party wo ni party yín presently?
Hello.
AAC ni mo wà náà, AAC ni mo wà. AAC ni mo wà.
Can I say something?
Okay.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ àwọn
AAC náà lèmi náà wà.
Ẹni sùúrù.
Lewis, so kẹ
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Tí Sowore bá sọ pé òun quit, òun ò ṣe, òun ò jẹ́ presidential bí òun flag bearer kínní, kí ni ìtumọ̀ tẹ̀sí torí ẹ̀ ń jà káàkiri? Nǹkan táwa wá fún ìgbà ilé ni pé bí Nàìjíríà ṣe máa da àti bí Tinubu ṣe ń báyé Nàìjíríà jẹ́. Nobody should come and play on our
Bàbá, ẹni sùúrù. Wọ́n ní àwọn tó sọ pé ẹni sùúrù. Ẹ jẹ́ kí n bèrè lọ́wọ́ question lọ́wọ́ yín. Ẹ bàbá Levis, ẹni AAC ní yín. Tí Òbí ò bá tí Sowore tí ò bá gbàpótí ìbò ní ọdún yìí, ta lẹ́yìn máa dìbò fún?
Èmi ò ní dìbò fẹ́ni kankan o. Àti Àtíkù.
Jẹ́ ìwọ kọ́ ni mò ń bẹ̀rọ̀ lọ́wọ́ ẹ. Ta ni ìwọ kọ́ ni mò ń bẹ̀rọ̀ lọ́wọ́ ẹ? Dákẹ́nu ẹ.
Ẹ̀yin kọ́.
Levis, ta ni mò ń ta ẹ? Kí ni ta lẹ́ máa dìbò fún?
Níwájú Ọlọ́run àti èèyàn, níwájú Ọlọ́run tí wọ́n gbọ́dọ̀ máa tẹ̀lé Òbí.
Ẹ máa tẹ̀lé Òbí.
Tó bá mú síta.
Aha, tó bá yẹ pé Òbí náà gbé sílẹ̀. Ok, ìwọ àwọn ló tún sọ pé ọmọ Sowore ni ẹ.
Ẹni sùúrù, tó bá jẹ́ Àtìkù náà padà gbé sílẹ̀, tó bá jẹ́ El-Rufai náà ní ADC padà gbé sílẹ̀, màá tẹ̀lé. Àní nǹkan problem Nàìjíríà ń sìn, 98% ẹ̀ Tinubu ni.
Tinubu ni.
Láti jẹ́ kí problem yẹn kó solve, Tinubu ní láti kúrò.
Good. Ibi tẹ́ ti mọ̀ pé ẹni tó dúró ti òdodo nìyẹn.
Ẹ rántí 2015.
Ní sùúrù, sọ̀rọ̀ tiẹ̀, sọ̀rọ̀ tiẹ̀ kọjá gbọ́. Ìwọ sọ pé ọmọ Sowore ni ẹ, table tennis ìgbàkúgbà náà máa gbá ẹ kúrò láyé. Ìgbàkúgbà náà máa ń gbá table tennis, ìgbàkúgbà náà máa gbá ẹ kúrò láyé.
Ṣé kí n sọ pé you need to relax?
Mi ò relax o.
Gbogbo nǹkan kọ́.
Mi ò relax, mi ò relax.
Ẹ̀yin náà sọ̀rọ̀ bí ẹ ti
Mi ò relax, mi ò relax o. Sọ̀rọ̀ tó bá tí Sowore tó lọ ń parọ́ sí òun sọ ọmọ Sowore, ọmọ Tinubu ni ẹ́. Òun sọ ọmọ Sowore, ẹ kàn ń fi Sowore ń bojú ni tẹ́ fi ń jalè, ẹ fi ń bojú tẹ́ fi ń ṣe iṣẹ́ burúkú ni òun nìyẹn.
Ẹ jẹ́ sọ̀rọ̀ kan. Ṣé tẹ bá bèrè lọ.
Ẹ ń fi Sowore ń jalè ni, ẹni pàṣẹ yín tú, ẹ fi ń jalè ni.
Tẹ bá béèrè lọ́wọ́ Sowore lè ní pé about election, Sowore máa ní kẹ́ni bọ́dí má bá wọn sọ̀rọ̀ election. Bí Nàìjíríà ṣe máa da lòun wà after by.
Tó ti gbọ́.
Sowore will never talk about election right now.
Ó dẹ̀ sọ níjẹta, Sowore sọ níjẹta, ó ní Tinubu, ó ní one time president ní níbi tó ti ń ṣe interview ẹ̀ ní kóòtù. Mo gbọ́, mo gbọ́. Ìwọ tó bá gbọ́, o lè comment. Ẹ̀yin ọmọ Sowore, tó bá pé lóòótọ́ lẹ̀ ń tẹ̀lé Sowore, ẹ máa rí pé ó sọ bẹ́ẹ̀. Ó ní nǹkan tó mọ̀ ní pé one time president ó ní Tinubu.
One time president ni.
Tó tẹ́lẹ̀ wá ń tẹ̀lé, wọ́n béèrè tẹ́lẹ̀ wá ń tẹ̀lé ẹ̀yin oníròyìn.
Ẹ jẹ́ tó sọ̀rọ̀ kan fún yín. Sowore fàyè gba, ó tún create ibi kan tó ń pè ní Take It Back movement. You can be an ADC kẹwàá ń bẹ̀. Nǹkan tó ń wà ká ni pé bí ìjọba gidi máa ṣe wà. Ó ní ẹ lè wà, ẹ lè support party mi. Nǹkan tó wà ní pé kì í ṣe dandan kóun di president. Tó yẹ ló ṣe create Take It Back movement. Pé irú Tinubu yìí ń sún ètò ń bàlújẹ́, ó gbọ́dọ̀ kúrò níbẹ̀.
Èmi ò mọ̀ pé Sowore ti sọ bẹ́ẹ̀ yẹn, ẹ̀ bá ti máa sọ fún wa.
Ó wà ń bẹ̀ náà, Take It Back movement. Ẹ lè jẹ́ ADC kẹwàá pẹ̀lú kẹwàá nínú kẹwàá ń bẹ̀.
Ìbá nǹkan tá à ń jọ àti sọ fún yín ní ẹbí ìpìlẹ̀ ń ṣe fún wa, Queen.
Ẹ kì í ṣe party, ẹ kì í ṣe
Àti ṣàlàyé fún yín ẹ̀ nípa wà lẹ́gbẹ́ tó ìpè ní ẹbí.
Tẹ́gbẹ́ ibi tó jẹ́ pé Sowore ní ní.
Irọ́ ló ń pa, ọmọ Tinubu ni yín. Original ọmọ Sowore ló ń sọ̀rọ̀ yìí, original ọmọ Sowore ló ń sọ̀rọ̀ yìí. Ẹ̀yin máa sọ pé tí Tinubu ẹni Sowore ò bá wọlé, ẹni ẹ lọ dìbò fún Tinubu lẹ máa sọ. Ẹ̀yin ọmọ Tinubu tẹ̀ fi Sowore tẹ̀ fi ṣe kámọ́, tẹ̀ fi ṣe cover up, lẹ máa sọ wípé tí Sowore ò bá ti gbà kó tí ìbẹ̀ lọ dìbò fún Tinubu. Ẹ ti mọ̀ pé ọmọ Tinubu ní 100%, torí mi ò rí èèyàn tó rí ẹ pé tó lè ní ọpọlọ lọ́wọ́lọ́wọ́ tó máa ní Tinubu ló fẹ́ lọ tẹ̀ka fún. Mi ò tí ì rí.
Mi ò lè dìbò f'Àtìkù.
Mi ò lè dìbò fún Obi, mi ò lè dìbò fún party.
Àmọ́ tẹ́ lẹ́nu kó lọ dìbò fún Tinubu, àbí?
A sọ̀rọ̀ ìbò, a sọ̀rọ̀ bó sì.
Ó máa lọ dìbò fún Tinubu, àbí?
Sọ̀rọ̀ bó sì.
Òpònú.
Ẹ máa gbọ́ ṣé Ó yá, ẹ jẹ́ ká gbọ́ Mr.
Ọmọ ẹran.
Lanik. Ẹ ní sùúrù, máa fún yín time. Ẹ ní sùúrù, ó sì máa wòran. Mr. Lanik, kí ni nǹkan tí burúkú kí ni nǹkan tí Tinubu ń ṣe ń sìn tó affect economy yìí, tó affect àwọn táwa nínú ìlú yìí, tẹ́ mọ̀ pé wà burúkú tó ń wù? Ṣe lè sọ fún wa?
Ẹ̀gbọ́n mi, Ọlọ́run á wà pẹ̀lú wa. Ṣé gbogbo tó ṣe Nàìjíríà yìí, kò sẹ́ni tí ó kàn, kò sẹ́ni tó ní market.
Ó yá, ẹ sọ wà burúkú. Ẹ ní sùúrù, ah, time ti pọ̀ àti kúrò lórí ọ̀rọ̀ yìí, a fẹ́ padà sórí program wa. Kí ni ìwà burúkú tí Tinubu ń hù tó fi ń da ìlú rú? Ṣe máa sọ fún wa àbí ká pass mic fẹ́ lómi?
Tóbi tún lù ṣe kẹsàn.
Ẹ̀gbọ́n, Tinubu ó ní iṣu tiẹ̀, mọ̀ bó ti kọ́ máa burú tó náà, òun náà ní tiẹ̀. Àwọn àgbà máa ń pòwe, tẹ́bá wò dáadáa, Tinubu, ohun tó ń ṣe àti ní problem naturally fún wa. Kí ni problem wa fún wa? Pé à ní data anywhere in the world.
No, Mr. Lanik, Mr. Lanik, ẹ Mr. Lanik, ẹ ní sùúrù. Àgbàlagbà ní. For the last time, màá fún yín advice. Ẹ jọ̀ọ́, ẹ gba nọ́mbà host, ẹ lè bá wọn sọ̀rọ̀ lẹ́yìn.
Ọ̀rọ̀ kèlékèlé báyìí.
Ta ni, ta ló fẹ́ gba nọ́mbà mi?
Ẹ host, ẹ jọ̀ọ́, tó lọ́wọ́,
Èpè nìkan ló mọ, èpè nìkan ló wà ń bí o.
A máa pass mic. Mr. Wiseman, ẹ bá wa sọ̀rọ̀ sà. Ẹ mute náà, ẹ mute kẹ́ máa gbọ́. Ẹ ní sùúrù, ẹ mute, ẹ mute. Mr. Wiseman, àwọn èèyàn fẹ́ sọ̀rọ̀ látàárọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká máa bá program wa lọ.
Ẹ ṣé, brother mi. Do you think Nigeria can get better? I will add pé can Nigeria get better with Tinubu? And the answer is no. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi meeting orí burúkú tó ṣe ní few days ago. Níbi ibẹ̀ ló ti ń sọ fún Akpabio wípé maybe I will send you to them. Ó sọ wípé primary òun, it was tough, òun conquer. General election, it was tough, òun overcome. Pé ṣé òun ti dé náà, ṣé sì ni òun ò ṣe wá ní make ẹ̀? Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé, ẹ lọ sọ fún kó rántí Titanic. Àwọn obìnrin Titanic, that was their language, wípé tọ́lọ́run bá tiẹ̀ sọ̀kalẹ̀ pé ọkọ̀ yìí kò lè bàjẹ́, kò lè dànù. Ẹ lọ Google nǹkan tó ṣẹlẹ̀ sí Titanic, ó parẹ́ pátápátá ni. Lórúkọ Ọlọ́run alàyè tó dárun àtayé, Tinubu máa parẹ́ máyé ni, kò ní rí ṣe.
Àṣẹ.
Amen. Tinubu máa parẹ́.
Àwọn èèyàn ti Yàtọ̀ sáwọn tí Boko Haram kankan pa, àwọn èèyàn tẹ́bí ti pa, àwọn tó fẹ́ ra oògùn tó ń rówó ra oògùn tó ti kú, àwọn tó fẹ́ wọ ọkọ̀ lọ síbì kan tó ń rí owó ọkọ̀, tó jẹ́ pé a lot of damage have been done to them.
Àmín.
Ibi tó ń fi ₦500 wọkọ̀ lọ, táwọn èèyàn wá fi 12,000 wọkọ̀ lọ síbẹ̀ ń sìn. Gbogbo àwọn ẹ̀jẹ̀ wọn yẹn kò ní jẹ́ kí máa yìí kó tẹ̀síwájú. Ẹ̀yin tẹ̀jẹ̀ jẹ́ wípé adọ́run mòótọ́ ni yín. No, it cannot happen. It will happen and some of you will be consumed. Torí pé ẹ fi pé ìgbà tí ò sí ń bẹ̀, just like he said, kó tó débẹ̀ gan-an, tí ò sí ló tí ò járe, ó wá ń gbọ́ ara ẹ̀ into the place. Now that is there, his end is here. Ẹ lọ kọ́lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fa arúgbó ara yín, ọjọ́ ogbó yín tẹ́ fi ń ṣe rádaràda kiri lórí platform. Máa yẹn ń sọ fún Akpabio wípé wọn á send ẹ. He virtually was telling me, "I will send you to ADC." Ó ní they have kí ni language tó tiẹ̀ lò yẹn ná, pé wọ́n ta Niger Delta Steel, kò work, wọ́n ti ta party fún wọn sìn, it will not work. Èèyàn náà ó ń rẹ́rìn-ín. Mrs Akpabio ó ń rẹ́rìn-ín. Ẹ tiẹ̀ ti gbàgbé pé lẹ́yìn ayé yìí pé ìdájọ́ ń bọ̀. Ẹ máa kú kó òjijì, ẹ dẹ̀ máa jìyà tẹ́ ẹ bá dọ̀run. Ọlọ́run ò gbàgbé, èèyàn lè gbàgbé.
Wọ́n lè sọ many things when you are at somebody's graveside. Bẹ́ẹ̀ tí nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ̀yin tẹ́ ń ba Nàìjíríà jẹ́, ah, àtìrandíran yín, wọ́n máa jẹ́ inú ìyà yín. Torí Bíbélì sọ nínú Exodus chapter 20 from verse 1 down, ó ní, "I will repay those who love me from first to third, fourth generation." Ó ní, "I will also repay those who do evil." Generations yín kò ní gbádùn. I am Tinubu, Tinubu is me. I mean, sorry, I am Buhari, Buhari is me. I'm the continuation. So he has acknowledged fully. So ẹ̀yin òpònú tẹ̀ǹtẹ̀lé tẹ̀lé pé, ah, no, Buhari ti balẹ̀ jẹ́, ó ti wá sọ fún yín pé ó ní is my padi, is my partner. So kí lẹ̀ ń sọ? Then ti Sowore, with all due respect to my brother Louis, I think for my deep thinking gan pàápàá, it's like Sowore might be working for Tinubu. You know why? He's being used as a spoiler. Torí of recent, if you hear what Sowore is saying about Obi, saying about Atiku, saying about others, I don't think he meant well for this country. Because if you are fighting to take it back, you can't do it alone. No man makes a nation. No man is an island. You have to work with others. Yes, ah, Atiku is a bad man. Ah, David Mark is this. Ah, Aregbesola, they have been there before. Ta ló ta la fẹ́ bá ṣiṣẹ́ ń sìn? You see, if the head is good, even if the body is sick, when the head is good, healing will come to the body. If the arrowhead is good, gbàgbé ẹ, àwọn tó ti ń jalè tẹ́lẹ̀, àkóso fún wọn pé ẹ má jalè mọ́ ni. Bíbélì sọ bẹ́ẹ̀ náà, he that stole, let him steal no more. If
Hello, Mr. Wiseman. Hello. Ṣé rántí 2015? Ṣé mo kí this is the same situation?
Ẹ má cut wọn.
The same exact situation tó jẹ́ pé Jonathan ò wá òkè, Jonathan ò wá òkè.
Even call me, I supposed to react. Ẹ má cut wọn. It's passing a lot of message. Ẹ má cut wọn. Ẹ má
No, ṣe wọ́n sọ point Avakata. Lewis, wait, wait, Lewis.
Èmi gan lẹ́ẹ̀kí react sí ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n àwọn ṣẹ́ lọ́rọ̀ tó ń sọ, wọ́n pass information. Ẹ fi wọ́n lẹ̀, ẹ bá jáde, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
No, no, wọ́n ní Sowore ń ṣiṣẹ́ fún Tinubu.
Yóò ní floor. Ẹ má cut wọn.
Wọ́n ní Sowore ń ṣiṣẹ́ fún Tinubu.
Jude, don't worry.
Mr. Man, ó ti ní kó má cut. Kò sẹ́ni èmi gan tí mo wà ń bí mo ti sọ bẹ́ẹ̀ rí, láì mọye ìgbà lèmi ti sọ.
I'm not saying it.
Torí gbogbo tó wà nílẹ̀ yìí, ká fọwọ́pọ̀ ká lé bàbá olórí burúkú yìí kúrò ńbẹ̀ ni. So ìdílé tó dẹ̀ fi yín tó fi yín attack àwọn tó ní kí lorúkọ ẹ̀, àwọn tó ní majority lẹ́yìn. Kò sẹ́ni tí ò ní sọ bẹ́ẹ̀, torí gbogbo wa la rí tó wà. Kò sẹ́ni tára ò ní. Eléyìí tá a sọ pé ara nìyàn yìí, tí Tinubu bá wọlé, ta sí mílíọ̀nù ni. Ó fẹ́ di ọba Nàìjíríà ni, ó fẹ́ di ọba Nàìjíríà. Ọmọ ẹ̀ á di àwọn ọmọ ọba Nàìjà. Ibi tí Tinubu ń lọ nìyẹn. Ẹ ó ń gbowó lọ́wọ́ tálákà, ó ń kọ fún millionaire. Mi ì gbọ́ rí, mi ì rí country yẹn rí. Ní gbogbo ìlú tó wà ní gbogbo àgbáyé, wọ́n máa ń gbowó lọ́wọ́ olówó, wọ́n á rẹ́jẹ iṣẹ́ wọn, wọ́n á kó fún àwọn tíṣẹ́ wọn ò pọ̀, wọ́n á pinlé wọn lọ́wọ́. Bí wọ́n ṣe ń ṣe ní gbogbo àgbáyé nìyẹn. Tinubu fún òróró, ó yọ eegun wa, ó ń tún fún eegun mẹ̀kúnnù, ó tún fún olótó fún eegun kún àwọn olówó tí wọ́n lè fowó re gungun, tó lè fowó ro oúnjẹ. Ó ń gba oúnjẹ lẹ́nu wa, ó tún gbé fún àwọn tó lè ra odidi tírélà oúnjẹ kan, tó lè fàpò oúnjẹ kan sebẹ̀, tó lè gbórídìí màálù kan tán. Egungun táwa ń jẹ, ó ń gbà, ó gbé egungun lẹ́nu, ó tún gbé fọlọ́wọ́ kólówó, tún jẹ mọ́ tiẹ̀. Àwọn ò ní gbà o. Tinubu must go by force, by fire ni.
If you want to go with that your logic, ẹ pé
Sorry, sorry, my brother.
Ẹni tí ò bá ti dúró síbi tí gbogbo ọmọ Nàìjíríà dúró sí lọ́wọ́lọ́wọ́ báyìí, a máa dìde ogun sí ni.
Parí ọ̀rọ̀ wọn.
Ẹni tí ò bá dúró síbi tí Peter Obi àtàtìkù bá dúró sí àbí Kánkásó, a máa dìde ogun tì ní o. Ọ̀tá wa nìyẹn o ní Nàìjíríà, torí àwọn tó lè gbà wá lẹ̀ lọ́wọ́ Tinubu nù. Àwọn tó lè gbà wá lẹ̀ ní Peter Obi, kó gbà wá o, àti Kánkásó, kó gbà wá o, kó gbà wá lọ́wọ́ Tinubu o, àti Àtìkù. Ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá o. Àwọn tó lè gbà wá nìyẹn o. Àwọn mẹ́ta yẹn nìkan ló kù tó lè gbà wá báyìí. Kò síbi kankan tá a fẹ́ fojú sí mọ́. Gbogbo ibi tó yẹ ká fojú sí, Ọ̀dọ̀ ọba wo la fẹ́ pè? Ọba wo la fẹ́ pè? Bàbá olówó wo la fẹ́ pè? Kò sí. Ó rẹ́gẹ̀ gbogbo àwọn bọ̀rọ̀kìnní Nàìjíríà, àwọn elite Nàìjíríà. Tinubu rẹ́gẹ̀ wọn, gbogbo wọn, ti South West, ti East, ti North. Tinubu rẹ́gẹ̀ gbogbo àwọn billionaire, trillionaire. Ó rẹ́gẹ̀ wọn, ó kó wọn sọ́nà àgádágodo, ó padlock wọn pa. Àwọn tó wá tún pọwọ́ tẹ̀lé wọn, àwọn yóyó billionaire tó ń tẹ̀lé àwọn bọ̀rọ̀kìnní Nàìjíríà, ó tún pa ọmọ ẹ̀ṣẹ̀ yìí, ó yá, bọ́ sí gbòòrò Nàìjíríà, lọ rẹ́gẹ̀ gbogbo àwọn yóyó billionaire. Àgádágodo rèé, gbàdání, rẹ́gẹ̀ wọn láti ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yíbò, ilẹ̀ Haúsá, kó wọn sínú àgádágodo, kó padlock wọn pa. Àwọn tá la wá kù, àwa ará, àwa ìràlẹ̀rálẹ̀, àwa ìràlẹ̀rálẹ̀ náà la máa gbé ṣubú o. Bẹ́ẹ̀ ni, àwa náà la gbé ṣubú.
Àmín Jésù.
Àwa yìí la máa gbé ṣubú.
Máa sọ̀rọ̀ yín lọ, Mr. Wise.
Ó ti kà wá sí nonentity, ó ti kà wá sí nonentity ni wá. Kò sí ohun táwa fẹ́ sọ mọ́. Àwọn tó wà important ló ti kó yẹn, àwọn nonentity, àwọn tí ò jẹ́ èèyàn. Kí ni wọ́n fẹ́ ṣe fún mi? Ṣé wọ́n fẹ́ dì mí lọ́wọ́ mú ni? Ẹ wo ọ̀rọ̀ tó ń sọ, bó ṣe ń jòkútọ̀ ọ̀rọ̀ sí àwa mẹ̀kúnnù nígẹ̀rin. Àwa ló bá wí. Ìjẹ́ ẹ̀rọ lọ́wọ́ kọ̀ọ̀kan kó sọ̀rọ̀, àwọn kọ́ là ń pariwo. Àwa tá a kù yìí náà, àwa tá a kù yìí náà là á gbé ẹ̀ ṣubú. Orí ìwé ẹlẹ́dàá wa ló máa gbé ẹ̀ ṣubú, ó máa ṣubú, ó máa yí dànù.
Bẹ́ẹ̀ni, àmín Jésù.
Ó tẹ̀ máa kú kó tó dọjọ́ yẹn ni, kó tó di 2023.
So
Yóò
democracy is a game of number, and we must be realistic if we really want this man out. Maybe on the problem pẹ̀lú Sowore is a very, very active young man, but all the odds are purely against him when it comes to the presidency, because the cult followership tó lè help ẹ, he doesn't have. Ilẹ̀ Igbo, they don't know him. Ilẹ̀ Hausa, how many people ló ń tẹ̀lé? But if you look, like, because you have to call a spade a spade. If you look at Obi, he has cult followership. Kwankwaso, he has cult followership. Atiku, I may not use the word cult, but he has his own followers because òun á náwó, Obi náwó kò náwó, that's what we call cult followership. Ó náwó kò náwó, they will follow him. I'm one of them. I personally campaign for him at my age.
Mr. Wiseman, Mr.
Yes, sir.
Wiseman, please.
Yes, sir.
Mr. Wiseman, ẹni sùúrù.
Yes, sir.
Ẹ jẹ́ ká ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣe rí election. Mo sọ pé àti ní sọ̀rọ̀ lọ síbi ibẹ̀ right now. Ẹ jẹ́ ká fún time election ní time, everything will fall into places. Ṣé mo irú tẹ bá yá ń sẹ, ẹ máa rí ẹnìkan tó wà ní, ẹ máa rí ẹni tó wà ní AAC, ẹni tó wà ní AAC ó máa di ADC, ẹni tó wà ní ADC ó máa di AAC. Àti ẹ mọ̀.
Okay.
So ẹ jẹ́ ká jẹ́ kí nǹkan ṣẹ́rí.
Ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ mi.
Yeah, ẹ má bínú, bros mi.
I understand, Louis. Louis, you are a very wise man. I agree with you. Now, coming back to can we Nigeria get better under Tinubu? No. Ẹgbọ́n nǹkan tí Dangote sọ. Ó ní out of ₦1, ₦100 gain táwọn tó dá company ilẹ̀ bá gbà lórí a bag of cement, pé Tinubu á gba 50.
Ó tún jẹjú Dangote lọ. 6,000 plus lòun nìkan ń kó lórí sìmẹ́ǹtì kan. Dangote ń kó 500, 5,000 plus. Ó tún jẹjọ lóun lọ.
Bẹ́ẹ̀ni.
Hey!
Orílẹ̀-èdè wo lẹ ti rí rú yẹn? Lẹ́yìn aláìní tìjú wọ̀nyí tẹ́ ní pé tẹ́ èèyàn kan ò bá ṣe é dìbò fún Tinubu, apààyàn níyìn o. Ìdà ọ̀dẹ̀ ní kúrò ní gbogbo family yìí.
Àṣẹ.
Ẹ ṣé, mo dúpẹ́.
Àṣẹ, àṣẹ wàá.
Ó tún jẹjọ lóun lọ. Dangote tó ń ṣiṣẹ́, tó ń làágùn, tó ń sanwó epo, sanwó oyọ̀, sanwó Maggi, 5,000 plus lórí. Tinubu kó 6,000 plus sápò. Gbèsè ọkàn mi.
52%.
Gbèsè ọkàn mi. Ọ̀dájú.
Tinubu ti wọ wèrè.
Bàbá, ẹ sọ̀rọ̀ yín sàn gbọ́ yín.
Submission Submission tèmi rèé. Ṣé ẹ rí kí Nàìjíríà da kò ń ṣe lórí Tinubu yìí. Wọ́n ń pààyàn lọ́tún, wọ́n ń pààyàn lọ́sì. Ẹ lọ wo Ibrahim Traoré ní ìjẹta, mò ń wò ó. Ó lọ sí North Korea, ó lọ ra drum, ó lọ ra ó ti mọ̀ pé Western kìíní ò lè ta gbogbo nǹkan yẹn fóun Láti lè lé gbogbo àwọn
Host, ẹ bá wa mute Mr. Olumide, ẹ bá wa mute wọn.
àwọn Àwọn àgbésùmọ̀ nìyẹn. Ó mọ̀ pé Amẹ́ríkà ò lè ta kankan fóun, bẹ́ẹ̀ ni France ò ní ta kankan fún. France ti wà ń bẹ̀ for more than 60 years, wọn ò fún wọn ní ìbọn lásán tó lè fi pa àwọn apànìyàn. Níwọ̀n gba ìgbà tó fi débẹ̀ láàárọ̀ ọdún 2 tó wáyé pé Tinubu lóòótọ́ ṣiṣẹ́ lóòótọ́. Ẹ má jẹ́ ká blame gbogbo past president, yálà Buhari, Ọbásanjọ́, gbogbo ọtọ́ ti lọ. Ẹni tó wà bẹ̀ presently, kí ló ṣe? Kí ni ìyàtọ̀ tó mú wá fún Nàìjíríà? Àwọn Ibrahim Túndé mọ́ wò ní ìjẹta báyìí, drum bíi àwọn fighter jet 20 ló lọ sórí òfurufú tó gbogbo wọn tó ń pànìyàn báyìí ní kankan tó lè ju bọ́ọ̀bù síbẹ̀.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Kedere.
Mo wò live báyìí ni tó dẹ̀ clear gbogbo wọn pèsè èyí tẹ́ ń dà lúrè. Tinubu wà ń bẹ̀ láti kó tó di kó dìjọba o. Gbogbo aláríjọ́ tí ó lọ campaign, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lórí ibú wèrè tẹ́ ẹ sọ pé káfílẹ̀kẹ̀ sí di kinní kan, kílẹ̀kẹ̀ já kò nídìí ẹnìkan, kílẹ̀kẹ̀ sọnù nídìí wèrè kan, ìlẹ̀kẹ̀ asínwó tẹ́ fi lé sídìí. Ìjọ tí Boko Haram wà, ìjọ tí Jonathan wà ń bẹ̀, ọdún 4 ọdún 8 ló yẹ kí Jonathan lò ó. Tinubu ìlú bọ́ síta pẹ̀lú àwọn pásítọ̀ kan tí gbogbo yín mọ̀ pátápátá, tí tẹ́lẹ̀ ìṣọ̀rọ̀ tó dijú, àtàwọn olórí, àtàwọn olórí ṣọ́ọ̀ṣì míì tí gbogbo wọn bẹ̀ sí máa ṣépè fún Jonathan. Jonathan máa kúkú ni, ó máa kó òní sùn lọ́la, òní jí láàárọ̀ ọ̀la, ó tọ́jú bẹ́ẹ̀ sí máa ṣépè fún nítorí pé ó fẹ́ yọ subsidy. Subsidy ni Tinubu ti yọ yìí o. Lẹ́yìn ìgbà tó yọ sọ Buhari ó lo subsidy yẹn, kò yá kọjá 58 billion trillions. Tinubu lọ́dún ọdún 2 bẹ́ẹ̀.
Ó dẹ̀ sọ subsidy Kò dẹ̀ jẹ́ gbèsè púpọ̀.
Kò dẹ̀ jẹ́ gbèsè púpọ̀. Tinubu yọ subsidy, Tinubu yọ subsidy, ó ti yá 158 trillions. Mo wá lọ wo iye tí wọ́n máa ń ṣe tó bá fẹ́ ṣe, ẹ lọ wò lórí internet.
196 trillion, 196 trillion.
196 trillion.
196.
Ẹ lọ wò tí a bá fẹ́ ṣe iná tó jẹ́ 3,000 megawatts, ẹ lọ wò wà lórí system, wọ́n máa ná $6 billion náà máa ná láti fi ṣe. Tinubu dẹ̀ kó 11 billion sórí coastal road.
Ṣé ń gbọ́?
Ṣé yẹn nífẹ̀ẹ́
Owó tó yẹ kó fi ṣe náà kí ìrọ̀rùn dé. Tó bá ṣe náà yẹn, ó ti wáṣẹ́ fún gbogbo ọmọ Nàìjíríà pátápátá, bẹ́ẹ̀ ni pé ó ti fún wa ní tá a máa jẹ, tá a máa mu ni.
Tá a bá wá bọ́ sórí ìlà, tá a bá ń pariwo lé lórí, ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ ẹ̀ tẹ́ ń jẹ nínú ẹ̀, má bínú. Fún ara Tinubu, kò sẹ́ni kankan tó sọ sí lórí. Fún ara ẹ̀ ló sọ wípé tóun ò bá ti rí ní ṣe láàrin ọdún 4, ẹ má dìbò fún un mọ́. Simple.
Àṣẹ dẹ̀gún.
Tẹ́lẹ̀ tó bá wá wá sókè ń bí, tó bá wá sọ̀rọ̀ wèrè, a máa gbé ẹ ṣépè látòrí màmá tó bí ẹ títí lọ́dún ọmọ tó máa bí àtọmọ tó ọmọ ẹ máa bí. A máa ṣe, èmi máa ṣépè fún ẹ.
Ìran kìíní dé ìran karùnún.
Tó bá ìwọ tó bá wọ bíbẹ̀, tó bá ti sọ̀rọ̀ nípa Tinubu, èpè ló máa gbà. Gbogbo bí nira ṣe ń ní gbogbo ará Nàìjíríà pátápátá nínú ara máa ní ẹ.
Àṣẹ.
Á ní àwọn ọmọ ẹ, á ní àwọn ìyàwó ẹ.
Àṣẹ.
Àwọn ọmọ tó máa bí, generation tó sì ń bọ̀ gbà tó bá lọ, ara ẹ máa ní wọ́n kú ni.
Àṣẹ.
Àmín Jésù.
Àwọn èèyàn ní Nàìjíríà lónìí, àwọn olómi ò tí ì jẹun ọ̀sán, oúnjẹ àárọ̀ báyìí. Àbúrò mi, mọ́tò ló ń tà kó tó di pé Tinubu dé.
Ó ti kó gbá wọlé.
Gbọ́dọ̀ ti máa kò lè lo mọ́tò fún ara rẹ̀, òun gbogbo lè gun mọ́tò mọ́. Ó wá lọ ra kẹ̀kẹ́.
Kábíyèsí Elédùmarè.
Ó lọ ra kẹ̀kẹ́. Ó sọ, ó ní jẹ́ kó sẹ́yìn ló sí mi kó bá mi ra ohun power bike oníná tí òun máa lò. Mo ní mọ́tò yẹn kọ́, ó ní wò lè mo ní kò sí agbára tó wò lè fi repo 20,000 láàrin ọ̀sẹ̀, 40,000 láàrin ọ̀sẹ̀ kan. Mọ́tò tà mọ́ gbogbo nǹkan tà, ó wá padà lọ sábúlé. Ó wá lọ dáko.
Ìbẹ́ni tó jẹun lé níra mọ́tò.
Oko tó tún wá ń dáná, owó tó máa fi dáná dà.
Òkò ló wá ń dá.
Ìwọ tí o wá jókòó Ẹ yes.
Dílà.
Dílà gidi ni, àbúrò mi ni. Kì í ṣe pé ọmọ ẹbí, ọmọ bàbá mi, ọmọ ìyá mi ni.
Mo ẹ wò ó, ẹ̀gbọ́n mi tí mo tẹ̀lé, ìyá kan náà bàbá kan náà ló bí wa, mọ́tò ló ń tà more than 15 years. Ẹ̀gbọ́n mi ò ní mọ́tò ẹ̀kan, ti park ẹrù ẹ̀ báyìí, Belgium ló wà.
Ẹ́ ó ti sá lọ.
Ẹ̀gbọ́n mi ti fìlú lẹ̀. Kẹ́gbọ́n mi tó kúrò, ẹ̀gbọ́n mi ò ní nǹkan kan.
Ó fẹ́ sá kò ní.
Belgium náà, ẹ̀gbọ́n mi sọ pé àwọn ò lè save ₦500,000 lóṣù, wọn ò lè send 500 sílé báyìí.
Bákan náà bẹ́ẹ̀ tí wàá wo tí Tinubu ṣe kẹ́lẹ́ fi mọ̀ pé.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ pé mo kọ́ sí yín o.
Ọ̀nà mo mọ̀, ó yé mi.
Mo mọ̀ kẹ́ ẹ̀ lè fi mọ̀ pé olórí burúkú àdánù ẹ̀dẹ́ èèyàn òní Tinubu. Fún ara ẹ̀ ló bọ́ sórí fídíò tó sọ pé ọ̀rẹ́ nǹkan ó ní ohun tó ń ṣe fún yín Nàìjíríà yìí dáa, ẹsẹ̀ jọ ń live normal life ni. Ohun tó ń ṣe fún Nàìjíríà níṣẹ́, ọ̀rẹ́ nǹkan ó ń lo, ó ní Lamborghini, ó ní mọ́tò ńláńlá níṣẹ́, ó ti lọ ra Corolla nígbà kò róore kún mọ́ gbogbo mọ́tò mẹ́jọ 15 tó nínú kọ́. Fún ara ẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ó mọ̀ pé òun ní aráàlú lára nítorí àwọn Àtíkù tó fẹ́ sọdọ̀ lòsì, nítorí àwọn Òbí tó fẹ́ sọdọ̀ lòsì, nítorí àwọn other party míì tó mọ̀ pé tóun bá ti fi chance ibi tó ti máa lówó lọ́wọ́ rí owó ṣèbò, tóun bá ti fi chance ẹ̀ kalẹ̀, ìbò ọ̀ọ́ni.
Wọn ò ní lọ́wọ́ sponsor ìbò.
Ó dẹ̀ wá ń torí ìyẹn, nítorí ó fẹ́, nítorí pé àwọn apá kan tó bá yẹ pé Ọbásanjọ́ àbí Buhari, Tinubu, àwọn ìjọba tó ń ṣe tẹ́tẹ̀ wọ́n
Àbí Jonathan ṣe bẹ́ẹ̀ yẹn.
Lọ́pọ̀ wọn Jonathan ṣe bẹ́ẹ̀, ṣé wọ́n máa débi tó dé lónìí?
Ah.
Àtíkù yìí, mi ìfẹ́ kó ṣe president, nítorí gbogbo ohun tí Tinubu ń ṣe lónìí, òun náà máa kúkú tó di 2027. Àtíkù yìí, ohun tí Tinubu ń ṣe lónìí, Àtíkù ló kọ. Nígbà tó Ọbásanjọ́ ń bàjà lọ́jọ́ kìnnà àná, tó náà fẹ́ bọ́ gẹ́jà, ló lọ sọ fún Tinubu pé ohun tó máa gbàdánù bí tó máa lọ bó ṣe wà bí Ọbásanjọ́ bẹ́ẹ̀ jọ yìí, lọ sí judiciary, èmi ni mo níbẹ̀, mo ti ra bẹ̀ pa, kó wá ká lọ ra bẹ̀ pa. Táwa ti ra ibẹ̀ pa, kò sí Àtíkù fúnra rẹ̀ bọ́ síta ló sọ ọ́. Àwọn olórí PDP ló sọ, kì í ṣe pé ọ̀rọ̀ àyè sọ. Àtíkù yìí ló fún Tinubu ní
Ló fún ní bó ṣe máa fipá múyàn.
Kò wá mọ̀ pé ó máa fi nira ẹ mú un lọ́dún òní. Ọ̀gá títí ẹ̀ lòún fẹ́ ní lára lánàá, Ọbásanjọ́ ló fẹ́ ní lára fún third time, ló wá wò pé ok, ohun tó máa ṣe ni pé ó lọ bá sábà ọmọ Tinubu yìí, ohun tó máa ṣe ni pé mo ti ra judiciary pa, judiciary review mo ti ra pa, ilé ẹjọ́ Ọbásanjọ́ lẹ́nu bẹ́ẹ̀, ibẹ̀ ni kò lọ. Tó bá ti débẹ̀, wàá rí ìdájọ́ tó máa dá fún lọ.
Ṣé Àtìkú àti Tinubu, ṣé wọn jọ sí party kan náà rí?
Ọ̀nà Òun ló wá bá nígbà tó wà ní AD, ṣèbí ìgbà ló fi wá síbẹ̀ wọ́n fi dá
Ẹ sọ síta. Ṣé Àtìkú àti ọjọ́ sí party kan náà rí?
Wọ́n ti jọ wà party kan náà rí.
Bọ́mí ò fẹ́ sọ̀rọ̀ party nsìn.
So Àtíkù yìí, kóun náà gba ojú ọkú ti tiẹ̀ kó ti kí twenty twenty seven tó dé.
Òun ló kọ níṣẹ́.
Òun ló kọ́
Tinubu dẹ̀ ní eyín tó gbẹ. Ṣèbẹ́ rí El-Rufai náà? Ṣèbẹ́ rí El-Rufai náà? El-Rufai tó pọ́n, tó fi ọ̀já ńlá tó fi pọ́n.
Ẹni ẹ lọ ka history ẹ tó kọ́kọ́ mú Tinubu wá 40 years ago, tó mú wá sí politics pé kó wá ṣe governor. Kì í ṣe governor náà wọ́n fi ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ lọ wo bẹ́ẹ̀ ni ẹ ṣe dì, ẹ lọ wo bó ṣe kú. Kí n má sọ̀rọ̀ tán máa ìtọ́jú ìgbé ẹ̀yin tẹ́ bá mọ history, ẹ lọ wò ó.
Gbogbo àwọn gbogbo àwọn tó bìrì Tinubu tó fi di senator.
Anybody tó bá gbẹ ní eyín,
Gbogbo ẹni tó bá
Á padà gbé ẹnìyẹn jẹ ní.
Ó máa sọ dẹnu òfò.
Ṣé mọṣẹ́ tí Nasiru El-Rufai ṣe kó tó dìbò di president tó ṣe yìí?
Tó bá
Iṣẹ́ burúkú ló ṣe o. Kò ń ṣiṣẹ́ kékeré. El-Rufai ló sọ di president o. Ó go ó El-Rufai go to million miles fún pé kó di president tipátipá. Ó dẹ̀ padà kẹjú ẹ̀ sóhun alẹ́.
Gbogbo ẹni tó gbé, gbogbo èèyàn tó bá ti ṣẹ́gun Tinubu pátá, àwọn bàbá Dáúdù tí wọ́n sọ Tinubu.
Jọ kí n tó bọ́lẹ̀ padà, Ẹ má bínú, ẹ jẹ́ má bínú, bàbá ọba.
Ẹni tó sọ Tinubu.
The last joker tó máa play fún wa yẹn, ọmọ Yorùbá tó bá ti rí pé òun ò lè contest, ẹ rí pé mò ń sọ fún yín, Tinubu ò ní lè campaign, nǹkan tó máa kígbe padà ní Yorùbá nation. Ẹ má jẹ́ ká gbọ́.
Èmi ti mọ̀ yẹn.
Sọ.
Ẹni bo kí ní jẹ́ bẹ́ẹ̀?
Fún yín, ẹ bá mi bẹ́ẹ̀ tiẹ̀.
Àwọn ọmọ ẹ ti ń sọ, bàbá Levis, ẹ parọ́. Àwọn ọmọ ẹ ń sọ bíi lánàá pé tó bá ti jẹ́ kí Tinubu ṣe lẹ́ẹ̀kejì, àyà àdádúró ni, àyà àdádúró ni. Èpè ni mò ń gbé fún wọn, èpè burúkú burúkú. Ta ni àwọn àti ta ni?
El-Rufai àti Tinubu lọ́nà kó bandit wá pé tá a bá ti pààyàn sí lọ́rùn dáadáa, táwọn ìbá ti kú sí lọ́rùn, ẹ̀rù máa bà Jonathan, ó máa weak.
Òun ló jẹ́ kóun náà sọ ní ìjẹta pé wọ́n fẹ́ ṣẹ̀rù bà mí, wọ́n fẹ́ ṣe wọ́n fẹ́, they try to scare me, I will not run. Òun náà ti rí pé ohun tó ń ṣe tó ń ṣe fún ẹnìkan náà ń ṣe fún òun lọ́wọ́lọ́wọ́.
Gbogbo ẹni tó bá ń gbọ́ preach tí Tinubu ń preach yẹn, wọn ò gbọ́dọ̀ pè ní president orílẹ̀-èdè kan. Ìyá rí pé ẹni tó sọ̀rọ̀ yìí kò ní ọpọlọ. Ṣé tí president bá máa dá opposition lóhùn, ṣé president ló máa dá lóhùn àbí àwọn sọ̀gbìn tó yíká fún wa rẹ̀ ló máa ń dá ọ lóhùn direct? Ṣé ní kókó ní ọpọlọ?
Bàbá, iṣẹ́ tó rán wọn jẹ́ dáadáa ni. Kò yẹ yí sà, iṣẹ́ tó rán wọn kò rí ẹni tẹ́nu ẹ̀ gbó kékékékéké.
Kò rí wọn rán níṣẹ́.
Ṣé kò dá gbà ọmọ Nàìjíríà lóhùn?
Bàbá, àwọn tó rán níṣẹ́ síta, ẹnu tí wàá ju ẹnu tí wọ́n lọ, òun ló fà á ló jẹ́ kó fún rẹ̀ jáde.
Nígbà táwa ń bíbá yìí sọ, ó sọ fún apá ńlá lament. Ó tún sọ fún gbogbo àwọn táwa ń gbà pé ká lọ gbé gíláàsì, torí pé mọ̀ pé à ń sọ síta pa àrí nǹkan tóun ṣe. Ó tún bọ́ síta láti wá àdírẹ́sì wa.
Ṣèbí lórí ìkànnì láti máa bèrè pé kí ni bàbá yín ṣe, wá sókè kẹ́ wá sọ fún wa. Kí ni bàbá yín ṣe? Kí ni bàbá yín ṣe? Wá sọ, ẹ wá sọ. Kò gbọ́ kí ni?
Ó ń gbọ́.
Kò gbọ́ kí ni?
Ó ń gbọ́ o.
Ṣé bí láti máa sọ pé kán wá sókè, kán wá sọ pé kí bàbá wọn ṣe fún wa? Kò lè má wo program wa níbo wọ́n ní kò fi ṣeré.
Mi ò ṣeré o. Ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá, mo bẹ̀ yín torí Ọlọ́run, a máa gba Yorùbá nation bọ̀, kì í ṣe lọ́wọ́ yìí, ẹ má ẹ̀kọ́ lò ó.
Láyéláyé, kò lè work, kò lè àpín.
Ó believe lórí
Wọ́n Nàìjíríà ni wá níbo?
ITV lẹ̀ ló ṣe dá tẹlifíṣàn lẹ̀. Ó believe lórí ẹ̀, ó ń gbọ́ gbogbo nǹkan tá à ń ṣe yìí pátá.
Kò gbọ́ kí ni?
Ẹni tó bá
Ìbá àwọn ọmọ ẹ̀ gángan sọ.
Ẹ wá wò kàn.
Wọ́n ní bàbá àwọn ń wò mí dáadáa.
Queen, ẹ jẹ́ n sọ àṣírí kan fún yín. Àwọn Ìgbò, ibi tí mo ti ní problem pẹ̀lú wọn lélẹ̀. Game tó ń play, wọn ní padà fún Òbí ní ticket. Àwọn Ìgbò máa dúró pé kò ní sí election ní ọ̀dọ̀ àwọn. Tí ò bá sí election yẹn, ó máa wá kíní ẹ̀ máa wá extend. Ó possible kó má sí election, ó ti mọ̀ pé gbogbo ayé ò ní vote fún un. Àwọn people yẹn lẹ̀rù ń bà mí fún sí pé ibi táwọn yẹn náà máa dúró lé lórí nìyẹn. Tó dá mi lójú pé tinú ẹni tí mo sọ pé kò lè campaign, ẹ mọ̀ pé kéèyàn má lè campaign rárá. On last game, ẹ lọkọ date ní ilé àwa 126 la wà ń bíbá yìí. Ẹ kàn rí pé kíní yẹn erupt lójijì ni pé kò síbò. Tán bá ní kán vote, Tinubu ò lè, kò ní come to third.
Kò lè possible kó má síbò.
Kò ní.
Kò lè possible. Ohun tó ń fẹ́ nìyẹn, kó má síbò. Coronation ló fẹ́ kọ́ ṣe fún un.
So Game yẹn.
Coronation kò lè possible, ìbò máa wà láyéláyé.
Game yẹn, ẹ jẹ́ ká ní, ẹ má jẹ́ kó dàrú fún wa.
Ìbò máa wà.
Torí last joker tó fẹ́ play nìyẹn.
Kò lè dàrú, kò sí tó máa ṣe. Ó máa
Mo sọ fún yẹn, jẹ́ ká wà careful o. Mo mọ̀ nǹkan tí mò ń sọ, màá máa máa rán yín létí.
Ẹ ṣé ẹ̀rọ wọn ṣé Ẹ máa gbọ́, brother Mr. Lewis, ṣé ẹ̀rọ wọn position ẹ̀, àwọn tó mọ̀ kó wà ń bẹ̀, àwọn kìnìún ló ó mọ̀, àwọn tó wà ń bẹ̀ yẹn, ó dá wọn mọ̀.
Ẹ jẹ́ n sọ̀rọ̀ kan fún yín. Kéèyàn fún èèyàn ní owó pé lọ campaign fún mi, èèyàn tó kówó fún pé kó lọ campaign, àwọn yẹn return owó padà fún pé ẹ wo àwọn èèyàn tán wà ń ta, wọn ò fẹ́ gbówó ohun wa o, ṣé kí n kówó yín fún yín? Kò lè dáwó yẹn padà mọ́. Ó ní wọ́n sọ fún wọn pé kó má worry, ẹ má worry, ṣẹlẹ̀, ẹ má worry yẹn. Last game tó máa jáde, mò ń sọ fún yín yìí, mò ń sọ fún yín pé tẹ bá tán bá gbowó fún yín kún ìbẹ́ ṣe wà yìí pé kẹ campaign, mo kàn fi example lórí platform yìí, ẹ̀rí lórí ìtàn èèyàn máa fi dra tán máa fi bá yín jà.
Ọlọ́run ní jẹ́.
Ẹ̀yin sọ platform ẹyọ kan, ẹ sọ platform ẹyọ kan tó ti ń sọ̀rọ̀ Tinubu lè ní tẹ máa rí èèyàn 50, 60 ń bẹ̀ tán kóra wọn jọ.
Ọlọ́run ní jẹ́ gbarú ẹ̀. Ọlọ́run ní jẹ́.
Ṣe rí Cliff tó wá síbí báyìí, Cliff tó wá síbí ṣe rí Cliff tó Ṣe rí Cliff tó wá síbí báyìí láàárọ̀ yìí, Cliff tó wá síbí báyìí láàárọ̀ yìí, ó láwọn tó ń sanwó fún ní oṣooṣù, salary ló ń gbà.
Ọlọ́run ò ní fònà síbi àti mu síbi tó wá mì ní báwọn gbowó ẹkún, gbowó ìbànújẹ́.
Èèyàn Tinubu ni. Ìyá ó dídì nǹkan, ó ní ìyá òun pé òun, àwọn ẹ̀gbọ́n òun pé òun pé òun nǹkan tóun, gbogbo nǹkan tóun ṣe yẹn, kóun lọ tún ṣe. Ìyẹn ló fi wá síta pé anywhere tóun bá dé, kán dáríjì òun, pé òun máa bring Tinubu down. Tó yẹ anywhere tó bá dé, àwọn èèyàn tó wá sì ń gba owó, wọn ń tẹ̀lé láti bá máa yẹn jà. Even gan tí ò bá ṣọ́ra, láìpẹ́ ọlọ́mọ ẹ̀kọ́ wà ní danger. So ẹni tó bá mọ Cliff bọ̀bọ̀ yẹn, anywhere tó bá ti ń sọ̀rọ̀, ẹ dúró tì. Nàìjíríà ló wà, òun ò sí nílùú òyìnbó. Bọ̀bọ̀ yẹn ní òun àwọn jọ ń ṣe ẹ̀kọ́ ra wọn sí òun ò ní nọ́mbà ẹ.
MC Olúọmọ ló máa bá a padà. Ẹni sí Olúọmọ ló máa bá a pa wèrè dànù, ó máa pín wọn yẹn ló máa bá a
Ọlọ́run aṣọ tó bá ti jẹ́ òótọ́ ọmọ èèyàn ló ń jà fún Ọlọ́run aṣọ. Bọ̀bọ̀ yẹn ní good narrative. Kò tiẹ̀ tí ì sọ̀rọ̀ yìí, máa wòran. Tó bá fi máa di bíi 2 weeks, 3 weeks, ẹ máa mọ nǹkan, ẹ máa mọ ẹni tó ń jẹ́ Cliff dáadáa. Gbogbo àwọn tó ń kówó fún pé ẹ lọ ṣe kí ni, àwọn èèyàn ń dá owó yẹn padà tó ń dá mi lójú báyìí. Mo ti rí àwọn èèyàn tó ẹ, mo sọ fún pé election tí ì dé, so a gbàdúrà kí ó dàrú fún wa. Tí election bá wá, any platform tó bá wá, Tinubu ò lè rí anything.
Tinubu yìí ó dà Abíọ́lá o.
Kó ráìsì jù bẹ́ẹ̀ lọ.
Ó dáa.
Ó dà Abíọ́lá o nígbà tó gbogbo àtọ̀ máa Abíọ́lá, ó dà o.
Ó dalẹ̀, ọ̀dàlẹ̀ ni àmọ̀pọ̀ ọ̀dàlẹ̀ ni.
Kọ́lá Abíọ́lá dìde bọ̀ síta pé Tinubu wà náà tó gbọ́wọ́ òkú bàbá òun.
Ìgbà tí wọ́n ń ja democracy, ibo ló wà? Ó sá lọ.
Nígbà tó ti gbowó ló fi sá lọ.
Ìgbà gbogbo àwọn tó dúró, gbogbo àwọn Ṣóyínká, even gan Ṣòwòrẹ́, wọ́n léèyàn mẹ́rin kú lẹ́yìn tó níyẹn ló lead protest fún democracy, ó lọ sí ẹ̀wọ̀n ẹ̀. Last election, bí Ṣòwòrẹ́ ṣe wà yẹn, a month to the election náà ṣẹ̀ filẹ̀. Ẹ wo Dark Man lánàá, Dark Man, very dark man tí gbogbo yín kígbe, ó lóun support Tinubu.
Gbogbo ayé ló mọ̀ yẹn, òun ló padànù.
Ẹ Ṣé mọ̀ pé Very Dark Man sì sọ pé òun support Tinubu? Ẹ lọ wo 4 million followers Very Dark Man. Àná ló tweet ẹ̀ ní around aago 2 lánàá. Mo tó bá di aago 2 èní, aago 2 ti fẹ́ lù, mo fẹ́ lọ wo nǹkan tí 4 million yẹn máa di. Very Dark Man, torí pé ó sọ pé òun support Tinubu, ẹ máa kí láàrin 24 hours ẹ máa wo nǹkan tó
Lọ́jọ́ ìwọ ló sọ pé òun support Tinubu yìí?
Àná, àná, ẹ lọ wo page.
Lọ́nà òun ti ń support Tinubu báyìí, òbí yóò kàn sọ bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Ó ní àlọ́, ẹ lọ wo page ẹ̀ sẹ́.
Ó lè sọ láti fi gbọ́ nǹkan táwọn èèyàn fẹ́ sọ.
Ah, tó ṣe bó ṣe rí nǹkan tó bó ṣe rí, bó ṣe fi ṣeré yẹn, nǹkan tójú ẹ̀ máa rí.
Ah, eré burúkú ló ṣe yẹn.
Nǹkan tójú ẹ̀ máa rí. Ṣèyí lọ, mo ẹ sọ fún mi, èèyàn kan tó jẹ́ èèyàn gidi tó lè jáde pé mo support Tinubu tí ò ní padà dèèyàn yẹpẹrẹ ní gbogbo àgbáyé yìí, mi ò tí kó ẹ sọ fún mi.
Ṣèyí lọ tí mo like tẹ́lẹ̀.
Ṣe rí Ṣe rí ọ̀rọ̀ sìmẹ́ǹtì tẹ́ sọ yẹn ń sìn. Federal government lè jáde pé irọ́ ni Tinubu, irọ́ ni Dangote pa, ọ̀gbọ́n tí wọ́n lágbára láti sue Dangote. Tó bá jẹ́ pé irọ́ ni Dangote pa, ṣe ló yẹ kán sue Dangote pé Dangote, nǹkan tó sọ yẹn kò rí bẹ́ẹ̀, but federal government ló máa fúnra ẹ̀ bọ́ta pé irọ́ ni. Nísìnyí àti gbọ́n.
Wọ́n sọ̀rọ̀ láti gbà yẹn.
Ó ti di ó di òun náà ti di òun náà ti di kí lórúkọ ẹ̀, TikTok creator.
Kì í ṣe.
Ó ti dé egun ẹja sí.
Òun ló fìyà ń jẹ wá. Petrol tá à ń sọ pé wọ́n yìí.
Àṣírí ẹ̀ ti tú pọ̀ gangan ló ń da Nàìjíríà rú, òun gangan ni àṣírí ẹ̀ ti tú.
Tinubu ni o, Tinubu ni o. Ṣẹ́rí ẹ̀ tí ẹ̀ ṣe ṣèbí torí pé election tí ń bọ̀ lẹ ṣe ń rí Dangote tó lè sọ̀rọ̀ díẹ̀ báyìí. Ẹ jẹ́ kí election yìí tún súnmọ́ kókó bí oṣù 2. Gbogbo àwọn governor tẹ́ ẹ rí yẹn náà máa sọ̀rọ̀ síta.
APC máa collapse bíi Titanic.
Gbogbo àwọn governor.
Mr. Wise, ẹ bá sọ̀rọ̀ yín lọ.
Ok, ẹ ṣe. Mo ní APC máa collapse bíi Titanic ni. Ẹ wo
Àṣẹ.
Wọ́n máa rí, wọ́n máa wọlé.
Àṣẹ o.
Ẹ wo issue security tí à ń sọ. Ǹjẹ́ ẹ mọ̀ pé ní Kwara as we speak now, mi ò sọ pé Kwara North ò ní Yorùbá speaking part of Kwara, about 10 towns, I'm talking about big towns, ó ti dahoro báyìí báyìí sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Òrò Àgọ́, Òmùgò, Òkè Ọdẹ, like that, lérí Baba Ńlá, Baba Ńlá, many millions of people, they have abandoned their homes. I have relations there tó ti kó wá sí Ìlọrin. Ìyẹn la máa sọ pé òun fẹ́ rule. Ṣé àwọn yẹn tó ń pa family members wọn, àwọn náà dìbò fún? So the man is gone o. Ká máa jubilate ní, ká dẹ̀ máa strategize bí Louis ṣe sọ.
Mi ò fẹ́ kí nǹkan kan ṣe kó máa wọlé, kó wá lọ́wọ́ á fi ṣe ẹ̀sìn bọ́lá ṣe fi Babangida ṣẹ̀sìn. Kó kàn wà lórí àyè rẹ̀, lórí wheelchair, kó máa wò bẹ́ẹ̀, kó máa bá sọ̀rọ̀, kó máa gbọ́ tán wí, kó má lè sọ̀rọ̀, kó má lè gbọ́ tán wí, kó wà lórí ṣáàfì more than 10 years. Mi ò fẹ́ kó lọ ṣe nìyẹn, kó jìyà ẹ̀ṣẹ̀ kó tó máa lọ, nítorí tó bá lọ jìyà lọ́run àní sí ń bẹ̀. Ayé yìí mo fẹ́ kó ti jìyà ẹ̀, gbogbo ọ̀rọ̀ alá tó kọjọ káàkiri káàkiri.
Kọ́ gbà lọ́wọ́ ẹ̀.
Kó máa fi kọ́nà káìsàn gbà lọ́wọ́ ẹ̀tàn. Bó ṣe ń lọ sí Italy, kó máa lọ Brazil, kọ́ni kókó wá Brazil kó lọ bẹ̀, kọ́ni kó wá Germany kó kó lọ bẹ̀, kọ́ni kókó wá London kó kó lọ bẹ̀, kó máa náwó káàkiri káàkiri káàkiri, kó wá jókòó, kó wá má ti ṣiṣẹ́ lára ẹ̀, kó ṣàjókòó sórí wíṣẹ́ lẹ́sẹ̀ mẹ́rin, kó máa yàgbẹ́ bẹ̀, kó máa kéèyàn lọ mọ́ ọmọbìnrin kan, kó máa sọ, kó máa fọ̀ díẹ̀ fún, kó máa tábà fún, kó máa fún oúnjẹ fún kẹ́nu ẹ̀ wọ́sẹ̀gbẹ̀ ẹ̀ẹ́n. Irú àwọn àìsàn tí mo fẹ́ kó ṣe nìyẹn, nítorí Tinubu ó ti pa àwọn èèyàn dànù Nàìjíríà indirectly. Ẹni tó bá sọ pé ara òun ní Nàìjíríà, a jẹ́ pé kò sí nínú ìlú yẹn ni. Kò sí iye tó lè ní lọ́wọ́. Tó bá ní $10 million lọ́wọ́ Nàìjíríà, tó o bá ṣọ́ra, owó yẹn máa pòórá mọ́ ẹ lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Àpòrá kí lè ní.
Ó máa dàbẹ́ ni pé atẹ́gùn ni. Ó máa dàbẹ́ ni pé àgbà náà ti wọbẹ̀, àgbà náà wọbẹ̀, Tinubu ló wọbẹ̀.
Ìlú tí ò sí
Atẹ́gùn Tinubu ti lọ sówó ẹ̀.
Àǹfààní tá à ń jẹ nílùú ìmọ̀ ní
Atẹ́gùn àgbà náà, atẹ́gùn Tinubu.
Àwọn ní brother kan wá láti Nàìjíríà ní 5 years ago, tó bá gbé Nàìjíríà ló ṣe àìsàn yẹn sí, a ti kú báyìí.
Ìwọ ló.
Ibi báyìí ni ó ṣubú sí ní Peckham.
Ó kàn ṣubú ní slum ni láti jọ yẹn. Bó ṣe wọ coma nìyẹn. Ó dẹ̀ lo 1 year ní coma. Ọmọ yẹ ọmọ bàbá ẹ̀ rí o. Wọn ọmọ ẹbí ẹ̀ kankan rí, àlejò ni o. Visiting lásán ló fi wá bí o. Ó mú ìyàwó àtọmọ ìdání fún visiting ni. Àjọmọ́ lọ kí nínú ilé ọ̀dọ̀ ẹ̀ níbi tó ń dé sí ní Peckham.
Ṣẹ́rí, tẹ bá sọ̀rọ̀ nípa health báyìí sìn, ẹ fẹ́ bígbà tẹ fẹ́ fi abẹ́rẹ́ tẹ fẹ́ fi gún wa níbi tó ń dùn wá ni.
Kò ṣeé sọ.
Àwa tá a máa sọ pé kọ́ máa ṣẹ́ èpè, kò sẹ́ni tó máa sọ̀rọ̀ health yẹn lójú ẹ̀ tí nǹkan bá dé báyìí tá à ní ṣẹ́ èpè fún.
So ẹ wá wo
Tí ẹ bá lọ sí hospital ní Nàìjíríà, bí a kì í tẹ àwọn tó ń ṣe activist gan, wọn mọ nǹkan tó yẹ kán ṣe. Ẹ lọ sí LUTH, ẹ máa rí àwọn èèyàn tí ò sí bed, wọ́n wà nílẹ̀ ẹlẹ̀.
Nílẹ̀ aláìsàn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Tọ́ bá ní kí ni mo tọ́ bá ní kí ni bàbá Lewis, òdodo lẹ́sọ, torí èmi gangan tí mo jókòó síbí, tọ́ bá ní kí ni nǹkan tí mo fi APC ni mo hate party yẹn gangan lọ́tà mi àti gbogbo ẹnikẹ́ni tó bá dẹ̀ ti ń ṣe é.
Party yẹn Nítorí òun
Party yẹn
I can never love you, never. Gẹ́gẹ́ bí nǹkan tí bàbá yìí sọ, Àìjọba APC yìí
Nàìjíríà.
Èmi gan
ó pa ó wà lára àwọn tó pa èmi tí mo jókòó yìí náà lẹ́kún.
Èmi gan hate wọn with perfect hatred.
Sọyẹ yìí, èmi ní personal lọ́dọ̀ tèmi o, APC yìí, ìjọba wọn ló pa èmi lẹ́kún. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ fídíò tó sọ yẹn, ẹ̀jẹ̀ mi gangan gan, wọ́n rush ẹ̀ lọ sí hospital, wọ́n wá ní kò sí hospital. Pé orí fídíò ni mo wà báyìí lórí WhatsApp báyìí, tó fi rush ẹ̀ lọ hospital báyìí, tó fi sọ pé àwọn èèyàn tó sì wà lẹ̀ ní tán nídìí hospital tí wọ́n tẹ́ sọ́wọ́.
Tó sì ní ìdí ẹ̀.
Ẹni tí tèmi, ẹ̀jẹ̀ tèmi tó ń gbé débẹ̀ tó fi tó òun náà wà ń bẹ̀, tán ní ẹyọ kan ẹyọ kan tó wà yìí náà ni wọ́n ń lò fún ẹni lọ́wọ́lọ́wọ́.
Táwọn èèyàn ò ní kú.
Tí wọ́n mo wà lórí WhatsApp báyìí, lórí fídíò báyìí, ojú mi báyìí lẹ́nu yẹn ṣe dákẹ́ tó jẹ́jẹ́ tèmi gangan. Ẹ wá ná owó, ẹ wá ń fi owó ṣe àbàṣà, ẹ ń fowó ṣe rádaràda, ẹ ń fowó ra mọ́tò jọ. Tí bá máa sọ mí kì í ṣòṣèlú o, minus APC ni màá máa ṣòṣèlú, màá máa support anything nípa Nàìjíríà, ṣùgbọ́n kì í ṣe APC láyé, kì í ṣe APC mọ́. Èèwọ̀ nífẹ̀ẹ́ mi láyéláyé, torí ẹ̀ lè ojú mi báyìí ló ṣe dákẹ́, ojú mi báyìí ló ṣe dákẹ́. So personal thing tí APC ṣe fẹ́ mi ọ̀tọ̀ ni. So ọ̀rọ̀ yẹn lèmi máa fi já gbogbo yín. Tá bá débi, tẹ bá rí mi tí mò ń ṣe èpè, kò sí bí mo tẹ̀ ṣe gbọ́ pé APC ní mi tí mi ní kọ́kọ́ mi tiẹ̀ ní fẹ́ gbọ́ ohun tó fẹ́ wí, màá fún ẹ ní èpè láti inú ọkàn mi ní ìmọ̀ ṣẹ́ fún yín tẹ bá fẹ́ gbọ́. Hey.
Bí máyì ṣe ṣubú, Ìyàwó ẹ̀ wá wá.
Òótọ́ lẹ sọ.
Nígbà tí ìyàwó ẹ̀ wá bẹ̀ wá ní, ah, ẹni tí mo ṣe wí 2000, year 2000 ló tún ní ẹni tí mo wí tí mo lọ slum, ó sì wà láyé dòní yìí o. Ohun tó ṣe yẹn for ó lo 3.5 years ní hospital. Wọn ò mọ̀ yẹ́rì, kò ní ìwé ìlú, kò ní nǹkan kan, visiting ni. Wọ́n ṣe wàá gbé lọ sílé àwọn ilé care home nítorí pé kò lè sọ̀rọ̀ náà up till now. Ó kàn máa ń wò dùgbù báyìí ni. Ṣé tó bá pé Nàìjíríà ni, irú instrument wo ló ní tí wọ́n fẹ́ fi treat irú ẹni bẹ́ẹ̀? Dialysis lásán lásán tó ń lọ gbẹ̀jẹ̀ lọ́sẹ̀ẹ̀sẹ̀ níbí báyìí lọ́mọ Nàìjíríà, wọ́n lé ní wọ́n máa rí ọmọ Nàìjíríà yẹn á ti wá dúró, á ti máa support. Ó wà ní UK, wà lamẹ́ríkà, wọ́n lè máa support bí Nàìjíríà ṣe rí bẹ́ẹ̀ yẹn. Gbogbo wọn tó bá ń support ẹ̀ bẹ́ẹ̀, wàhálà tó máa dé wá bẹ́ẹ̀ àti ìdààmú tó máa dé wá bẹ́ẹ̀.
Ó lọ ń ṣe títì.
tó máa gbàwé ọwọ́ ẹ̀, tó
Ó lọ ń ṣe títì. Ẹ wo owó tí Tinubu, ẹ wo owó tó issue fún health.
Àmín Jésù.
Ẹ wo owó tó issue fún health ní gbogbo Nàìjíríà, ẹ wo owó tó issue jáde. Ẹ wo owó ṣó ra mọ́tò ẹyọ kan nínú àwọn mọ́tò tó ń kó kiri, tó ń ya fọ́tò ẹ̀ sí, ṣó rà á?
Ọwọ́ náà ẹ lọ́wọ́ tó gun state hospital ọ̀dà ọ̀nà ọ̀dà, ọwọ́ lọ ra mọ́tò fún gbogbo wọn ọba. Kí ló fẹ́ fi ṣe? Sọ́nà wọn ò ní mọ́tò tó ń lò ní. Ìjọba òsì ó máa parun.
Àṣẹ o.
Ó máa Ọlọ́run máa dójú tì wọ́n.
Àmín Jésù mẹ́ẹ̀.
Sọ ẹni tó bá ń sọ pé nǹkan yọ, ẹ wo Iran, wọ́n ti sanction Iran 47 years ago ni wọ́n ti sanction Iran.
Àmín Jésù.
Owó tí Iran sọ ní minimum wages lónìí, ₦256,000 lówó Nàìjíríà ni wọ́n sọ ní minimum wage ń bẹ̀. Ní Iran dòní, ọba wọn bẹ̀, olórí wọn bẹ̀ sọ fún wọn pé epo tẹ́ ẹ rí, owó tá a fẹ́ máa gbà lọ́wọ́ yín ni pé owó tá a máa fi ń fọ̀, tá a máa fi sọ́ de epo làwọn máa gbà lọ́wọ́ yín, which ₦40 ni wọ́n ń tẹ̀pọ̀ ní Iran láti over 47 years ago. Pẹ̀lú bó ṣe rí ìnira tí gbogbo ayé, gbogbo àgbáyé tí wọ́n takò sí wọn pé àwọn ò ní bá wọn ṣe, wọ́n dẹ̀ ń sọ sídìí bẹ́ẹ̀ dùn ní. In North Korea tá a sọ pé kò dá rárá rárá, tí gbogbo àgbáyé UN sọ pé no, ẹ má bàa ṣe o, apààyàn ni o. Epo ní North Korea ò kọjá ₦70. Wọn ò dẹ̀ ní epo nílùú yẹn, wọn ò ní refinery epo, wọ́n máa ń lọ rà ní káàkiri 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 ni. Kí wá nítorí subsidy yẹn ò yé mi àti subsidy tó yọ Ọbásanjọ́ ní ọdún 1978, 1976, tọ́básanjọ́ máa gbé subsidy wá, òun ló gbé wá kó tó kó lórí àlééfà ológun. Ìrísí tó dẹ̀ fi gbé wá síbẹ̀ ni wípé owó tí nígbà yẹn, iye tá à ń repo ńgbà yẹn, ₦5, ₦5, ₦3 là ń repo, but ó gbé wá ńgbà yẹn pé kí owó yẹn má kọjá, kó má wọnú, kó má wọ ₦5. Ìjọba wa gbé subsidy wá pé kẹnu ẹ̀jẹ̀ gbé subsidy wá ká lè máa repo ní 3 3 naira tá a rà lọ. Àwa la lépo yìí, àwa la ní, àwa náà yẹ, ó yẹ ká máa mú, ká máa fi ṣọwọ́ ni, ká máa dà sílẹ̀ lẹ̀, kò yẹ kó ní wá lára. Lọ́básanjọ́ fi gbé subsidy wá ń gbà yẹn. Nígbà tí wọ́n dẹ̀ fẹ́ yọ subsidy, tẹ́ rí pé subsidy ti di corruption, ṣé kò yọ káràlú kí 300 million èèyàn máa jẹ̀yà nítorí àwọn èèyàn mẹ́jọ, nítorí eight people tó fẹ́ sọdọ̀ lòsì, tó fẹ́ kọ́ dolówó mọ́, ò fẹ́ kọ́ máa support party mọ́, ò fẹ́ gbọ́wé ẹ lọ́wọ́ owó tó ń jẹ yẹn, ò fẹ́ gbà òdì tó fi yọ nìyẹn o. Kẹ́ ẹ lè mọ̀ pé Tinubu làákàyè kankan ò sí lórí ẹ̀. O ò tí ì di ọ́fíìsì, o ti mọ tó wà lórí table pé kí ni Tinubu, Buhari ò sì yọ kíní ìfọdún 8, kí ni Jonathan ò fi yọ? Jẹ́ kí n tẹ̀ wó, kí n dọ́fíìsì lọ, kí n wo ohun tó wà bẹ́ẹ̀, ohun tó máa ṣẹlẹ̀ tí bá yọ. Ó kàn wà ní ibi tó ti ń sùn yẹn. Ẹ subsidy must go in APC. Gbogbo dẹ̀ lọ́gùn ìnira yẹn ló dé bẹ́ẹ̀ yọ 250 million lẹ́nìí. O ti wá débẹ̀ tán, subsidy tó yọwọ́ olówó tẹ máa fi kọ́wọ́ epo is almost like 20 something trillions ní every year lẹ́fi ń rọwọ́ epo lọ́wọ́. Owó ẹ wá dà lónìí, ọdún kẹta tẹ̀ ti yọ̀ rè, Nàìjíríà ò kọjá bó ṣe wà ń bẹ̀.
Kò kọjá bó tún bàjẹ́ sí.
Ògùn State ò dá, Lagos State ò dá, kò sọ hospital ń bẹ̀, kò sọ́nà ń bẹ̀, ẹ̀ create iṣẹ́, ẹ̀ ṣe anything, kò sí nǹkan tuntun kan tá a máa rí fún ara ẹ̀dẹ̀ ló bọ́ ta ó pé tábà ti tóun bá ti rí iná ṣe, gbogbo àwọn táwọn bẹ́ẹ̀ pátápátá la ní ẹ̀tọ́. Adẹ̀ ń jà tá a bá ń gbé ṣépè lónìí, wọ́n tó bá ń gbọ́, tó bá ń gbọ́ ń bò míì, wàá mọ̀ pé àjàre fún ara ẹ̀ ló sọ pé tóun bá ti ṣe iná láàrin ọdún 4, ẹ yọ òun kú òun bẹ́ẹ̀. Ebi mo yọ subsidy, mo dẹ̀ mọ reason tí mo fi yọ pé owó subsidy a máa máa kó sórí iná, a máa máa fi ṣe iná. Tó bá dẹ̀ ti rí iná, máa lọ lé ẹ. Kí Òbí kó náà wá ta ìran mẹ́ta ló wà Nàìjíríà: Yíbò, Yorùbá, Haúsá. Kọ́ọ̀ náà ṣe wò ní tèmi ṣe support Òbí nìyẹn. Kò sí nǹkan kan tó bá gbé ní APC lòbí ti jáde, ó máa support. Bó jẹ́ ní PDP ló ti jáde, máa support yẹ. Kọ́wọn náà tẹ̀ ẹ jẹ́ kọ́wọn náà ṣe, kájọ ṣe wò, kájọ wò pé ẹ̀hẹ́n, àjọ ṣe dáadáa ni, àjọ bàjẹ́ ni. Kò lè jẹ́ pé ìran méjì, Haúsá àti Yorùbá, Haúsá àti Yorùbá, ẹ̀yọ Yíbò kó mẹ́ni ṣé bá jọ nílùú ni.
Bẹ́ẹ̀ sà, torí tí o Hello sir.
Àjọ nílùú ni náà. Yes sir.
Ṣé ẹ mọ problem tí Labour ní, tí ADC ní lọ́wọ́ báyìí? Ṣé àwọn pé kì í torí ẹlòmíì tí òun bá ṣe torí tòbí, wọn fẹ́ kó bí contest.
Òun ló lọ gbówó fún wọn kán lè kán dàrú mọ́ lọ́wọ́.
Ọba, mo fẹ́ ṣẹ́rí one, Ọbásanjọ́ kọ́ ló introduce subsidy. You have to get that part right.
Ẹ́.
Ọbásanjọ́ kọ́ ló introduce subsidy in Nigeria. You have to get the part right.
Lọ ṣẹ́ẹ̀kì dáadáa kẹ́ tó condemn mi, ẹ ṣẹ́ẹ̀kì ẹ̀.
Because subsidy has been in existence since 1970. We here, tabawa ẹni sùn tabawa lọ́dọ̀ queen, a máa ń get fact wa right before we talk.
No.
Accepted we hate Tinubu here, we don't like him, but whatever you want to say, ẹ jẹ́ a máa get fact wa right. Ọbásanjọ́ never introduced
Sùúrù, proof, ẹni sùúrù, proof gan wà. Structural Adjustment Program 1984, kí ni nǹkan mẹ́ta tó ṣẹlẹ̀ nígbà yẹn, ìgbà Nàìjíríà kó bàjẹ́? Subsidy removal, flotation of naira, Ó yìí kò nǹkan kan, nǹkan mẹ́ta, nǹkan mẹ́tẹ̀ẹ̀ta náà ni Tinubu padà ṣe. Somebody should go and read it.
I know, torí ẹ̀ mo ṣe.
Structural Adjustment Programming.
Louis, thank you.
1983 or 1984.
No, it was 1984.
Buhari gbàjọba.
Under
70s náà dá subsidy lẹ̀.
70 ló dá subsidy lẹ̀, so it's not.
Ìgbà yìí ológun dẹ̀ ni Ọbásanjọ́ ló wà níjọba ńgbà náà.
No, ẹ jẹ́, hold on. You don't let it. It was structure like under Yakubu Gowon. And what Louis said was confirmed and apart to me. It was Ibrahim Babangida.
Dálẹ̀ sà, Ọbásanjọ́ ni. 1977, Ọbásanjọ́ ló introduce ẹ̀.
Ìmọ̀ irú
Structural Adjustment Program ló gbé subsidy dé. Structural Adjustment Program.
Ọbásanjọ́ ló introduce
Ẹ má jẹ́ ká bring argument, ẹ jọ. Ohun dáàdi ọlá, ẹ jọ ẹ pa ọ̀rọ̀ yẹn rẹ, ẹ give submission yẹn jọ. A máa lọ kà á fún ara wa.
Good.
Yeah.
It's just unfortunate pé some Nigerians are still praising Tinubu. In 1977, King of Saudi Arabia wá Nigeria wá máa gba treatment with a lot of countries ní UCH Ìbàdàn. And APC kọ́ ni problem ṣe rán wèrè tó wà ń bẹ, all present criminal ní gbogbo wọn. That's the name I will call the party. They are all present criminal. Because it's unfortunate that some Yorubas are still supporting this set of criminals, even in governor, in senator, in senate, and in House of Assembly. Gbogbo owó wèrè tó fi ń bribe èèyàn tó ń ná kiri is enough láti kọ́ enough hospital àti schools àti kó mú iná kó stable Nigeria. Under Tinubu, within this second term tó lọ, he has spent close to 950 billion, according to someone's statistic. And àwa Yorùbá, alábòsí pọ̀ nù wa. Bójú ọmọ Aláùsá, bójú ọmọ Ìgbò ló wà ń bẹ, àti jáde síta àti bẹ̀ sí ṣe rally. Because it's just unfortunate, because báwo ni Tinubu gan ṣe di president Nàìjíríà, kò tí ì yé mi.
Ó gba backdoor wọlé, ó gba backdoor wọlé.
And at the end of the day, bàbá, tẹ bá tún wò ó, under Tinubu lọ change law yìí pé certificate forgery is never a crime. And ṣe rí pé, ẹ má bínú, ọ̀rọ̀ tó fẹ́ sọ, àwa Nàìjíríà gan wèrè pọ̀ nù wa, because táfìlẹ̀ lájúlẹ̀ téèyàn bẹ́ẹ̀ tó kàwé, àwọn tó ní certificate tó dẹ̀ máa ṣe lórí wa, tá dẹ̀ ní over 150 million people tó kàwé. Ṣé pé Nigerian masses, even themselves, are mad.
Sick gidi.
God bless you. Sick, they are totally sick.
Ẹ parọ́, bàbá mi, you are right.
From councillor to president, all of them forge documents. And even Yayi wèrè tó ń pariwo, when people are saying Yayi, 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 why is it that a lè decide on our own? Yayi was among people who goes against electoral votes.
Dàpọ̀ Abíọ́dún kò lọ school, kò lọ secondary school.
Ẹ ṣe pé ètò wọlé wọn náà ni mò ń sọ.
Dàpọ̀ ò lọ, kò lọ secondary school, kò kàwé.
Ṣiṣẹ́ mi yẹn kẹwàá wò ó tẹ́lẹ̀, Mr. Kade, ọba ẹ lè sùn síta wá gbọ́, ah, ọba ìta ló sùn mọ́jú ni ọkọ ẹ ibo iná wà ń gbà yẹn, iná stable. Ah, mo kàn ní gba pressure ni. Ibo kì í ṣe pé iná ò sí o, ẹ tí ìgẹ̀ tí nǹkan tí mò ń sọ, ibi tí àpò wà ń gbà yẹn, àpò kan gbàgbé sùn sí báyìí ni ọ̀ràn kan ló tún máa jẹ́ o jẹ́ sùn ìbàtílẹ̀ bá wọn máa wọlé sùn. Alọ́bìrè pẹ̀lú wọn tó kọ́lé, tó fi fence round ẹ̀, tó tún fi bá wáyà tó lè sọ́kò fẹ́ sùn compound ẹ̀ mọ́jú tó bá bí ẹ̀rẹ̀ ṣe.
Wọn ò bí aláyẹ ẹ̀yìn ẹ̀dá bẹ́ẹ̀.
Ẹ tó bá ní Tinubu tó ń support nǹkan tí mo kọ́ ń sọ, bóyá Lewis wà bẹ́ẹ̀ gbàtà ń takò èèyàn kan lánàá, mo ní gbàdúrà what is happening in Nigeria to happen to your family.
Bẹ́ẹ̀ni, àdúrà ńlá nìyẹn.
Mi ò ní mi ò ṣe pé fún ẹ o, mi ò lè ṣàdúrà fún ẹ, just say amen or yes, kò lè sọ̀rọ̀. Because I see people supporting Tinubu, tẹ bá wò wọ́n lórí gbogbo àwọn wàásù, gbogbo wọn, the same criminal mentality tó wà lórí Tinubu ni gbogbo wọn máa ń lò. Tinubu nìkan ni ó jáde ní school tó lóun jáde kó tó dá school lẹ̀.
Tí ò lọ́rẹ̀ẹ́.
No, school ẹ̀ yẹn kó tó dá school ẹ̀.
Kó tó dá school lẹ̀ ló
Kò lọ, kò ní schoolmate.
Ẹ gbàgbé schoolmate.
Kò ní Schoolmate.
Ẹ tí get Yorùbá mi. Òun ni first Nigerian president tó jáde school tó yẹ kó mọ̀ tí dálẹ̀.
Secondary school tó ti jáde, wọn tí ìdálẹ́gbà tó jáde kó mbẹ.
Ó sọ òótọ́ ni, ó ní Ìbàdàn ló ti pẹ́.
Ẹ̀kejì.
College Ìbàdàn tó ti dálẹ̀.
Ẹ ní sùúrù. Ṣẹ́rí nínú àwọn tó wà níbí báyìí, ṣẹ́rí nínú àwọn tó wà níbí báyìí, one way or the other, ẹnì kọ̀ọ̀kan máa ti give back to secondary school tó ti jáde. Yeah. Ṣẹ́rí Tinubu, ebi tí a máa ti mọ̀ pé kò lálùbáríkà kankan lára nìyẹn. School tó ti jáde, ó yẹ kóun náà ti lọ renovate ibẹ̀, ó ti lọ tún ṣe. Àwọn tó yẹ pé dédé díẹ̀ náà ṣì ń ṣe tán tí ì tó, they were able to do something.
Louis,
So tí ò bá ti ṣe, àwa ń challenge it.
Tinubu ni first person in Nigerian history tó ní two gender. Tinubu tó ń sọ Chicago, obìnrin ni òun, ọkùnrin. Ṣe pé wèrè gan làwọn Nàìjíríà tá à ń tẹ̀lé wọn. Ẹ jẹ́ àsùn.
Wàláì, òótọ́ ni. Wọ́n sọ gbogbo wa dágbèrò.
Tinubu was the person, is the first president in Nigerian history who elevate Agbero more than professors and doctors. Even Nigeria today, People prefer to be a kí ló máa ń pè wọ́n, commercial driver.
Bẹ́ẹ̀ ni ẹ parọ́.
Ọmọ ọ̀tá tọ́ọ̀gì ó dá ọmọ ẹ̀jẹ̀ dàbí tọ́ọ̀gì ju kó dọ̀mọ́ kó di bank manager lọ.
Ẹ ṣe mo fẹ́ sọ ní èdè tó bá nìyẹn ilé ìras kó ju bank manager lọ. Ali ní professor can boast of ₦500,000 every month and a
Ọmọ tọ́ọ̀gì máa gbé mọ́tò kọ́mọ ọ̀rọ̀ tọ́ọ̀gì ra mọ́tò 300, wọ́n dẹ̀ máa gbé ní kọ̀ọ̀kan tọ́ọ̀gì.
Thug can boast of 5, 1 million, ₦2 million per day.
Ọwọ́ àwọn búrọ́dà wa, ọwọ́ àwọn ẹ̀gbọ́n náà ti ń gbowó yẹn náà o. Wọ́n fọ́ jìbìtì owó tax ẹ̀kọ́ fi tútù tí ṣe ní ọmọ ọ̀tá ń dà, ọmọ ọ̀tá ni minister of
Bàbá mi, wọ́n mú mi lánàá níṣẹ̀lẹ̀, 10,000 mo fi bail ara mi.
Ẹ jẹ́ sẹ́ ṣe submission mi sà.
10,000.
Ṣẹ́rí, nǹkan mẹ́ta la lè gbà lọ́wọ́ ìjọba ìta bá fẹ́ gba ìjọba ìta bá fẹ́ fọ Nàìjíríà mọ́. Àkọ́kọ́, àwọn mẹ́ta yìí ló ń control Nàìjíríà: drug baron, thug and criminal. Gbogbo wọn, ẹ lọ wo gbogbo wọn, they are all criminal, thug and drug barons. For you to hijack that government, you have to hijack these three sets of human beings. All our senators of rep forge the document, they are all criminals. That is why they always boast. Because ìmí gan, iṣẹ́ tó owó tó ní gan cannot even boast of it. That's why all of them are running under this useless city of, kí ló ń pè, ṣé City of Hope àbí kí ni, kí ló ń pè, kí ni wọ́n
City boy.
City boy. And it's so sad. Ẹ lọ sí East, INEC office ní East, wọ́n gbé mọ́tò Tinubu round, wọ́n tún gbé poster Tinubu síbẹ̀. Mi ò gbọ́ rí Nigerian history, ó wà lórí social media. Is the president campaign is kí ni INEC yẹ kó wà fún? It's supposed to be transparent.
Ó sọ di ọ́fíìsì, ó sọ di company ẹ̀.
Wọ́n sọ the complaint. Ṣé ní the only thing tá a lè fi gbára lọ́rùn people yìí, kábẹ̀sí sọ fún àwọn ọmọ wa, kábẹ̀sí sọ fún àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa tó fẹ́ ṣe INEC official, you rig, you die. Slogan tí a máa lò ó sì yẹn, because tá a bá ṣe bẹ́ẹ̀, 10 generation will suffer for it. Nigerian debt alone today, as Solana, is over 200 and something trillion. Tinubu is the worst government in Nigerian history. Abacha is 100% better than him. In the whole Senate, ah, ní tó accountant tó márùn-ún in the whole Senate ká sọ bá sọ. So kí wọ́n á ní school wo ni gbogbo wọn lọ? When most of the senators cannot even explain what is tax reform.
Kó bá jẹ́ MC lè sọ òyìnbó díẹ̀ díẹ̀ ní wàhálà láti ṣe minister of transport. Tinubu, ibi tó ya wèrè dé. Gbajabiamila, Gbajabiamila, ẹ wo history ẹ̀ ní Amẹ́ríkà, ẹlẹ́wọ̀n ni ó tó fi ṣe chief of staff yẹn o.
He was a speaker before kó tó di chief of staff. Wọ́n send ẹ̀ kúrò l'Amẹ́ríkà.
Ẹlẹ́wọ̀n Amẹ́ríkà lọ, ọ̀hún wa bẹ́ẹ̀ kò lè wọ Amẹ́ríkà lọ, báwo wọ́n máa fún 10, wọ́n máa gba 10 years ìdání ní straight away.
Gbajabiamila nìkan ni bọ̀bọ̀ tí Abacha ń lò fi jalè, ó ní Tinubu fi ṣe kíni, minister of budget and planning.
Wàhálà dé.
Ẹni tí wọ́n mú.
Ẹ jọ, ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ kan.
Oh, Testo, you believe Nigeria will still collect money and still vote for Tinubu? Let me tell you something. This is the fifth generation. 8 years ago, ah, opportunity láti máa interact báyìí. Láti lè parapọ̀ ká ní one agenda. But right now, you go to the social media and see nǹkan important of social media, you will see pé ojú àwọn èèyàn ti ń là. Kì í ṣe politics, kì í ṣe politics tó ń play nígbà yẹn ló wà ń sìn. I'm telling you, I'm telling you, mo ń sọ, I'm telling you, tó ní nǹkan tó ń dábàá. I reside in Nigeria. If you ask me now, I can easily go from one shop to shop. Ṣé kí Tinubu ṣe kó wọlé? Ẹlòmíì máa fọ́ fóònù mi gan. Let me just tell you the truth. Ẹlòmíì lè bomi kó dà sí mi lára.
Èmi gan fi báyọ̀ ṣeré, mo sọ lórí bíbá yìí, èpè ni wọ́n ṣẹ́ mi ìkẹsẹ̀ sọ pé òun ti ń ṣépè fún mi láti inú.
People are really angry.
Mr. Kayode.
And people are really waiting for him big time. So forget.
Ṣé ètú bọ́ọ̀bù yín, ẹni tí EFCC àti ICPC mú tó bá 150, 440 million nílé ẹ̀ ní Lẹ́kì, £26,000, another 120 million.
Ambassador Ojo, ẹ lọ gbọ́ sáṣẹ Ambassador Ojo.
Oní Tinubu tún fi ṣe mí ní Ambassador.
Ambassador Ojo.
Ok, ọ̀kẹ́ ni ṣé ok ìní ṣójó ni àbẹ́ ọ̀kẹ́ òun ní Tinubu tún fi ṣe ambassador. Ó jẹ́ pé all these present criminals.
Ambassador Ojo. Ambassador Ojo.
Louis, brother Louis.
Ẹni tí ò bá ti níwà ibi lọ́wọ́ kò lè bá Tinubu ṣiṣẹ́. Ẹni tó bá ti jẹ́ ìkà ló máa ń like láti bá ṣiṣẹ́, àbí ọ̀dájú.
Now,
Mo ń gbọ́ sir, wise man sir.
Bí ọ̀dájú gbogbo criminals.
Ọ̀dájú ló máa ń like jù.
White man, ẹ jọ sá, ẹ má bínú sá. Ṣé rí tẹ bá wo gbogbo wọn, ẹ wá rò pé this kind of people will want Nigeria to progress or move forward?
Láéláé.
When it's making and dying with all the past and present criminal. Nǹkan tèmi ń gbàdúrà tó mo fẹ́ kó ṣẹlẹ̀ ní pé kọ́lọ̀ gbogbo àwọn kidnapper yẹn kọ́ ìjọ tó àwọn senate àbí House of Assembly tó ń ṣe meeting, kọ́ dẹ̀ bọ́ọ̀bù àti Tinubu kí gbogbo wọn kú pọ̀.
F1 F1 444.
Bàbá mi, kò lè ṣẹlẹ̀. Tó lẹ́nu ọkọ wọn wá.
Èmi gbàdúrà yà mọ akọ̀ǹsọ ni.
Òun ṣe aládùúrà ní púpọ̀ tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni.
Bàbá. Bàbá, ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ kan ṣe.
Ó mọ orúkọ tí wọ́n ń jẹ́ náà, ó dẹ̀ mọ́lé wọn.
Tá bá ní
Lọ́wọ́. Àwọn náà ni
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ yìí.
Àwọn ṣe bí APC political thug ni wọ́n.
Àwọn kan rò bóyá agbára yìí kò ní kúrò. Ẹ jẹ́ n sọ̀rọ̀ fún yín.
APC political thug ni wọ́n, wọ́n lè ṣerú ẹ̀ fún láéláé.
Ṣé ní ìgbà kan Tẹ bá wo 8 years 8 years ago,
Ibo náà ti fẹ́ máa jẹun? Ta ló fẹ́ máa fún wọn lówó oúnjẹ?
A lè sọ a lè sọ pé oye báyìí ni gọ́ọ̀mẹ̀ntì ló báyìí ló ṣe ń rí owó, báyìí ló ṣe ń ná.
Ṣé èmi ní ìmọ̀ fún wọn lówó oúnjẹ?
Ó pẹ̀lú nǹkan tó ń ṣe parọ́ fún wa tó ń fi jẹ́ ká yé ti Abacha ń gbà yẹn. Ṣe rí nísìn, àwọn international bodies kan ti wà.
Ẹ jẹ́ ká tap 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 tap.
Bí Nàìjíríà ṣe ń ná owó, bọ́n ṣe ń pín owó yẹn, wọ́n ń pín síta. Torí ẹ̀ lójú wa ṣe là láṣẹ lè rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ṣe rí Tinubu yìí, kò believe pa lè rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Ó ti ṣe síta jù ní.
Kò believe. Ṣe rí kó tó parọ́ kan sí Ṣé rí kó tó parọ́ kan ní ayé Ní ayé ìgbà kan, láyé ìgbà kan, ṣe ló lọ dá TV sílẹ̀, tó lọ dá radio station àti television station lẹ̀, tó fi ń parọ́, ok, tó fi ń parọ́ kákàkiri fún àwọn èèyàn.
Ó ti gbé síta jù, ó ti ṣe yànyànyàn jù, ó ti ṣe pé kò sẹ́ni tó lè mú mi.
Ṣùgbọ́n sì mo fẹ́ sọ fún yín pé tí Tinubu bá pa irọ́ kan kí ilẹ̀ ìjọ kan kó tó ṣú, Gbogbo Nàìjíríà máa ti mọ̀.
Wọ́n ti já.
Torí ẹ̀ ló ṣe jẹ́ pé tẹ bá ní kó wá sọ ọ̀rọ̀ ẹyọ kan, kò sí ayé, kò sí nǹkan tó dánú ẹ̀. Ẹ grant ẹ ní interview 30 minutes, kò sí ọ̀rọ̀ ẹyọ kan tó da lẹ́nu ẹ̀.
Louis, Louis,
Ẹ jẹ́ ń sọ̀rọ̀ yìí tán, ẹ ní sùúrù. Ṣe rí kí ìwọ tó ń pe àwọn bàbá bàbá ẹ ní wèrè gbogbo, kí àyà kó sitting president kó sọ fún wa pé àwa à ń lament, à ń pariwo torí pé à ní iná. Ẹ mọ̀ pé ẹran ni wá, ṣé o mọ̀ pé
Ariwo wa yẹn náà ló máa di yín, ló máa di bàbá yín létí tétí ẹ máa ya. Ariwo wa ìyẹn náà ló sọ, "I'm scared, you want to scare me, I will not run." Ẹni tó ti gba gìrì lé tó ti ń sá, ẹni tó ti fẹ́ kẹrù ẹ̀tọ́ l'Ábùjá.
Ó túbọ̀ Ariwo tá à ń pa yìí, tá a bá sọ pé a rí nǹkan kan nínú nǹkan tó ṣe, Ṣe bọ́ síta kó sọ fún wa pé nǹkan tó ṣe nílé.
Ẹni tó ti fẹ́ kẹrù ẹ̀tọ́ l'Ábùjá. I will not run.
Tó bá máa sá eré, tí ò bá ní sá eré, àwa ń dúró de kó wá campaign. Ṣẹ́rí ní Jos, nínú history, wọ́n bọ́ra àwọn obìnrin, wọ́n bọ́ra sí hòhò lẹ̀ fún tán protest níjẹta.
Tó ń ṣépè fún.
Bóyá kì í ṣe nǹkan tá a lè gbé sórí social media tó dà tán ṣẹ́ ìpè fún.
Tó bá máa èmi lè bet fún yín pé just as a country, nínú 36 states, kò lè campaign níbẹ̀. Kwara, nínú 36 states, kò lè campaign bẹ́ẹ̀.
Queen o.
Ṣé kí n máa kà lọ fún yín? Kogi, Benue, Zamfara.
Kánò gan tó ní president, tó ní gómìnà ńbẹ̀ gan, kó lọ́dọ̀ wò ó bẹ̀.
Kò lè Ẹ ó yẹ ẹ wá sọ fún mi, ẹ ó yẹ ẹ wá sọ fún mi, báwo ni Tinubu ṣe fẹ́ wọlé? Àní kò lè kọ́, kò lè rí third, kò lè dé third. Àwa wà ní tẹ̀lé Yorùbá Nation tẹ́ lọ ń ṣe meeting yẹn. Ṣẹ́ni gbogbo ẹ̀yin tó ń ṣe ń recruit, kí n máa sọ fún yín, gbogbo ẹ̀yin tó ń ṣe lọ ń change orúkọ, I know gbogbo recruitment tó ń
Ṣé wọn lo flag Yorùbá Nation mọ́ ni? Ṣebí ìgbà kan náà lo flag Yorùbá Nation, ta ló ń gbà kan tí wọ́n máa lò ẹ̀rí ni tó máa ń lò káàkiri káàkiri. Mo ti pariwo ẹ̀, gbogbo àṣírí ẹ̀ ti tú.
Ṣẹ́rí host wọ́n máa bọ́ sórí platform ń sìn, ṣẹ́rí wọ́n máa dé orúkọ tẹ́ ìrírí. Wọ́n ti sáré lọ ń build their account kọ́ ṣáà ní 400 followers. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, bí Nàìjíríà ṣe ń lọ, Èkó dá o. Nǹkan kan tẹ̀mí ṣàfẹ́ ni bá máa ṣe gba Yorùbá
Ká pín ni tí wọ́n bá ti ń sọ pé ká pín ní solution, èpèlè mi máa ń gbé wọn ṣẹ́.
Tó bá ti sọ irú Tó bá ti sọ irú ẹ̀, ó ti pẹ̀lú ẹ̀ tá a máa ṣe.
Ah. Èpè nìyẹn direct. Nípò mi. Ah, ó ti já gbogbo wa dànù. Ó ti remove everybody. Ẹ jẹ́ ká tap o, kí ló dé? Ó ti já gbogbo wa. Tap, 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 tap. Ẹ wọlé sókè padà. Ó ti já gbogbo wa dànù. Ẹ má bọ̀ lókè padà. E dey pain you ní. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká support live program yìí. Ẹ jẹ́ ká support live program yẹn. Wọ́n ti ré wa bété. Ara ń ta yín ni. Àmọ́ tí ìbẹ̀rẹ̀ campaign.
Ẹ káàsán, kò sí mi.
Mo ti Ọlọ́run ṣe máa lọ báṣọ mi fún ẹni tó máa bá mi ya àti mẹ́ńtán máa fi ṣe àti mẹ́ńtán fẹ́ lò fún president ní ìsìn. Bó jẹ́ Peter Obi ni àbá Àtìkú, anybody ni, anybody body ni. Wọ́n bá mi ya, bó jẹ́ Peter Obi ni. Kí n gbé aṣọ mi lọ sílé kíní kan bá mi scan Peter Obi sí níwájú báyìí. Àwọn aṣọ tí mo fi ṣe program nù. Ká máa gbé síwájú program wa yayaya. Àsáǹbọ̀dù rèé. Ìwọ náà, ìwọ náà. Ká lọ ṣe tíṣẹ̀tì wa. Ká máa fi ṣe bí kọ́lọ̀ márùn-ún. Ó tó wa ń lò tá a fi ṣe kàmpéènì. Òótọ́ ni. Tá a máa fi pariwo yayaya ń bí. Daddy, mummy, Òbí lẹ lọ dìbò fún. Daddy, mummy, Peter Obi lẹ lọ dìbò fún. Daddy, mummy. Kí lẹ sọ?
Ẹ jẹ́ n parí ọ̀rọ̀
Òbí la máa dìbò fún. Daddy, mummy, Òbí la máa dìbò fún.
Ẹ jẹ́ n parí ọ̀rọ̀ tèmi o.
À ń gbọ́ yín sà.
Mo ní ọ̀rọ̀ láti support ọ̀rọ̀ yín lọ́nà ìtọ́lẹ̀ nǹkan. Mo ní APC government ló pa àbúrò mi ní health center ní Ìgbẹ̀dẹ ní 2023. Ọmọ yẹn kò bímọ sí general hospital rí o, kò bímọ sí hospital, private ló máa ń lò. Ó wá di kó fẹ́ bímọ nọ́mbà third ẹ̀, ló wá lọ sí health center Ìgbẹ̀dẹ, ló register, ló ṣe gbogbo nǹkan kó ṣe. Wọ́n wá dìgbà tó máa bímọ, wọ́n ṣe operation fún un, wọ́n gbọ́mọ jáde.
F1.
After one hour, ọmọ yẹn bleed.
Ah, F1.
Kò sí doctor kò doctor tó ṣe operation fún ti lọlé. After 5, ọmọ yẹn tó dákẹ́ láàárọ̀ nígbà tẹ́jẹ̀ ti tán lára ẹ̀ tí wọn mọ̀ kó fẹ́ ṣe.
Mi ò tiẹ̀ kí fẹ́ kó máa dárúkọ hospital lẹ́gbẹ̀ẹ́ mi torí mo tún máa rántí tó ṣẹlẹ̀ sẹ́mi náà ní jàre.
Àwọn dókítà yẹn, wọ́n wá cover ara wọn. Àbúrò tó wà ní ìgbà tí àbúrò yẹn máa dákẹ́, ìyẹn sọ nǹkan tó jọ àwọn nọ́ọ̀sì yẹn rí.
Ó máa ń depress mi ní tí n bá ti rántí.
Ìyẹn kan tún record ọ̀gbà tí yẹn sọ pé má jẹ́ kú báyìí, má jẹ́ kú báyìí, tọmọbìnrin yẹn tí ẹ̀jẹ̀ ti tán lára ẹ̀. Dókítà tó ṣe operation fún ó ti kúrò ní duty, ó ti lọ bòmíì. Ó ṣe operation fún èèyàn, ó dúró síbẹ̀. Agbọ́rọ̀ yẹn, former deputy governor gbọ́rọ̀ yẹn lọ báyàwó Sanwó-Olú. Kò ṣe kọ́kọ́ sí ọmọ mẹ́ta lọmọ yẹn dà lẹ̀ kalẹ̀. Wọ́n pọ̀ wọn lọ́mọ dànù.
These people, they are wọ́n ṣèyàn gidi.
Ẹ wà lórí program bàbá Word of God. Ẹ lè dá, ẹ lè lọ, ẹ jẹ́ kí n remove yín, kẹ́ padà sókè padà. À ń rí yín.
So
Reporting, ẹ jẹ́ ká tap o.
Wọn ò ní human feeling rárá. Ìyàwó Sanwó-Olú yẹn ló pè é lábí àmọ́ wọn gbọ́ lọ gbọ́rọ̀ yẹn dọ́dọ̀ ẹ̀. Wọ́n odidi àgbàlagbà dìde lọ bá, kò tí nǹkan tó ṣe sì dé nílé ni. So who is fully who? Tẹ́lẹ̀ kan bá ń sọ̀rọ̀, tó bá kò wá sọ platform, tó bá sọ̀rọ̀ nípa APC, mo kàn máa wọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ sáwọn èèyàn tí wọ́n fi ń sunkún á ṣẹlẹ̀ sí ẹ.
Àṣẹ o. Ohun tó ṣẹlẹ̀ sí èmi náà, tẹ́mi náà fi ń pariwo pé mi ò fẹ́ APC, á ṣẹlẹ̀ sí gbogbo ẹnikẹ́ni tó bá ti ń sọ pé kémi lọ́ọ́ máa support APC, yóò ṣẹlẹ̀ sí ẹ o.
Ẹgbẹ́ òkùnkùn.
Ah. Lẹ́yìn pé tèmi ṣá àti ẹgbẹ́ kẹtẹ ń ṣe ẹnìkan tó wá síbí lẹ́ẹ̀kan tó ń sọ̀rọ̀ pé ẹ kì í ṣe APC ní problem, APC ní problem tèmi o, àti gómìnà APC o, kí gbogbo wọn wọlé lẹ́ẹ̀kan náà, kó má sí tí ń jẹ́ APC mọ́. Ní tó dáa nìyẹn o.
Àwọn ọlọ́pàá dọ́kítọ̀, wọn lọ sọ salary, wọn lọ ṣe monitor, wọ́n ṣe monitor ìgbà tó kó sórí ẹ̀kọ́ kó síbẹ̀. Tí wọ́n bá gba normal proper doctor tó kí ló dé náà, doctor ṣe ń strike tó ṣe láwọn lọ bí ṣe wọ́n sanwó fún wọn náà, wọ́n ń dẹ̀ báyìí tó tẹ̀ kọ́ kó fún wọn síbòmíì. Ṣé
Wọ́n fi bẹgbẹ́lẹ́gbẹ́ jẹ́.
Bẹ́ẹ̀ ni, òun náà fi ń ba, òun náà fi ń fọ́ ẹgbẹ́ náà, máa fi fọ́ ẹgbẹ́ wá ní kẹ́ lọ join party wọn, lọ join party kò fọ́ ẹgbẹ́ wọn. Òun ni.
Tinubu ra ó ra mọ́tò fún ọmọ National Union. Mọ́tò kí ni kò fi ṣe?
Gbogbo wọn ló fún ní kọ́kọ́rọ́ mọ́tò.
Wọ́n fẹ́ jákòó ìbò ni wọ́n máa bá wọn ní wọlé, wọ́n fẹ́ jákòó ẹnu àwa kan ti lọ rúgbà olùkọ́ àlùwò. Èmi náà lọ gbogbo Èkìtì tí mo lọ yà, àwa náà gbáradì nínú ara wa. Àlùwò. Èmi náà lọ gbogbo Èkìtì tí mo lọ yà, àwa náà
Ẹ̀fún lọ́jọ́ sẹ́mi lọ́nà nígbà ìdìbò àlọ́sáré.
Àlùyà hán, ẹni tó bá jápọ̀ tí ìbò gbé, àlùyà hán.
Èkìtì, àwọn bàbá àgbàlagbà tí wọ́n owó ṣe wọ́n máa fún wa ní. Ẹ lọ test ẹ̀ wá ni wọ́n fún owó ṣe o, wọ́n fún mi ní o. Ẹ wọ́n mọ̀ mí ládùúgbò ẹ̀ lẹ́sẹ̀ tó lọ yọ, òbí ló máa ń pè mí, bídẹ́ẹ̀tì ló máa ń pè mí, àwọn ọlọmọ Ibo lèmi support. Èmi dìbò torí ẹ̀yà, mo dìbò torí pé òbí ní ọ̀rọ̀ tó ń sọ, ọ̀rọ̀ tó mọ́pọlọ dání ni, ọ̀rọ̀ tó dẹ̀ ní proof. Láti jọjọ tí ń pe wọ́n lólè ẹ̀ tí EFCC ò tí fọjọ́ kan pé òbí lólè. Ó ní kó jáde síta, òun sọ pé òun sanwó pension. Ìjẹ́nì kan bá sọ pé òun jẹ gbèsè pension, tó bá bọ́ síta wò ní contest mọ́. Tí contractor kan bá lóun jẹ́ lówó nígbà tó parí iṣẹ́ ìjọba, òun wàá sanwó ẹ̀ fún ẹ. Tó bá bọ̀tà lé pé òun jẹ́ òun lóun jẹ́ ìparí iṣẹ́, òun ò ní dìbò, òun máa jáde pé òun ò contest mọ́. Àti EFCC ò tí fẹjọ́ kan wá mú rí. Gbogbo profile lọ́tún máa ní kọ́ lọ́ máa tú díẹ̀ kiri l'Anambra. Ẹ dà pé ẹ mọ wọn, ẹ mọ jàgùdà tó bàbá jàgùdà tó wà bẹ́ẹ̀, ó máa wá àwọn ìbàjẹ́ ẹ tó máa fi nail ẹ. Kò tí ì rí kankan láti fi nail Òbí. Sọ̀tà bá sọ fẹ́ lómi láti yóò lọ́pọlọ jáde, kí ló ń sọ?
Kò sí ló máa rẹ́ gbèsè.
Ẹni yóò lọ́pọlọ bó ṣe gọ́pọ̀ ọdún 8 wọ́n wà l'Anambra, ilẹ̀ Anambra sẹ́kọ̀ọ́. Mo ní ìwọ ajá ẹni tí ò lọ́pọlọ gan arúgbó Èkó. Ọlọ́run bless Èkó. Bó ṣe kẹ́kọ̀ọ́ wà kọ́lé Èkó wà yìí. Wọ́n máa pa ₦100, wọ́n á ná ₦10 fẹ́kọ̀ọ́. Èyí tó kù lọ sápò, á lọ ₦70, á lọ sápò ọ̀gá wọn, á pín ₦10 sọ́dọ̀ àwọn tó pe àwọn ní olórí olè káàkiri local government.
Àwọn Ògúndábèdé olórí olè.
Wọ́n ti pín mọ́tò fún gbogbo wọn láti pín wọn tó máa bá wọn jákòó fìbò yẹn. Ọlọ́run dóde wọn, Ọlọ́run dóde wọn, orí mẹ̀kúnnù lọ́tún ló sì ń dóde wọn. Ó dàbí àwọn àbúrò mi kan náà ni àwọn yẹn, ẹ wọ́n ti mẹ́ tó máa lọ́tún mẹ́ tó máa wí ni mo ní sọkúsọ lẹ́yìn sọ. Ẹ bọ́ta kẹ lọ dìbò yín, ẹ bọ́ta síta kẹ lọ dìbò yín. Ẹ má sọ pé wọ́n ti mẹ́ tó máa wọlé, tó bá mẹ́ tó máa wọlé.
Mr.
Kí ló dé tí wọ́n ṣe ń jákòó tí ìbò pé?
Henry, happy Sunday, sir.
Ẹ má sọ fún mi, mi fẹ́ gbọ́ pé wọ́n ti mẹ́ tó máa wọlé. Everybody kó jáde lọ́jọ́ ìbò, ẹ dó ti ìbò yín kọ̀ọ̀kà kí kálukú ṣe fídíò ẹ̀. So tó bá kọ́ sí collation ẹ̀, everybody náà tẹ̀lé wọn débẹ̀ kí gbogbo ta kún each local government across the country. So bóyá ìbò yẹn á ṣe INEC á lè kọ̀kọ́ púpọ̀ tó bá dàbújá. So àwa fún àwa la máa jáde, la máa gbára wálẹ̀. So tó bá lẹ́nu mi ẹ̀ mi jáde jàre, aró tẹ̀mí pa káàkiri nìyẹn. Voter card yẹn ń kọ́ èyí wúmà kan bá mi lánàá bí i pé ògùn tí jọ látàrọ. Mo ní voter card yẹn kọ́, àwọn òun ní ebi ló pa wọ́n lọ́mọ kú o. Mo ní APC ní o. Àbúrò kan fi mí rẹ́ wà tí mò ń bú.
Ẹ̀gbọ́n, Ẹ̀gbọ́n ẹ̀ ní Sego nígbà tí Sego ń pín rice ní last week. Ó dẹ̀ ń béèrè voter card wọn lọ́wọ́ pé wọ́n tó bá ti ní voter card lọ́wọ́ ni kó wá gba rice. Ọwọ́ amúdábọ̀ wá fún ọ ní rice. Ṣé ìlú nìyẹn?
Ẹ̀yin náà yìí ṣé ìyẹn ló máa ìyẹn rice tó máa fún ló máa cover ẹ̀fọ́ ọdún 4.
Àdúgbò wa náà, ìkọ́nà máa ń ṣe bẹ́ẹ̀, ìyẹn náà máa pín, ó máa pa màálù lọ́jọ́ election. Àwọn pín dìríkà méjì méjì lé wọn lọ́wọ́. Wọn mọ̀ takọ́ náà máa ń ṣe bẹ́ẹ̀ náà lọ́dọ̀ wa ní àdúgbò wa náà ní Kòròdú ń bẹ́ẹ̀ náà, wọ́n pè ní ìrànbírí. Ìyẹn náà máa pa màálù fún wọn lọ́jọ́ election kọ́la, á fún wọn ráìsì tútù, ẹran tútù. Wọ́n á pé orí burúkú ọgbọ́n kan tó gbowó tó pẹ́ràn yẹn, ọba dọ̀là náà ló máa bẹ́ẹ̀ fún ẹ̀, ebi ń pa àwọn mọ́lẹ́bí ò tí ì pa yìí o, ebi ló pa mọ́nàmọ́ná kú o. So láti lè fi gba ìbò yín. So kí ni ẹ ṣe náà ọ̀rọ̀ yín? So yọ tí ṣe rí national orientation Nàìjíríà, wọ́n ti pa national orientation tipẹ́tipẹ́, ló jẹ́ kẹ́bí ti mọ àwọn èèyàn mọ ọwọ́ tó yà sósì. Ẹlòmíì kan ń gbénu ayé Nàìjíríà, kò mọ̀
Social media.
Òdì ayé ló ń gbé. Ẹlòmíì gbénu ayé tó yẹ pé òdì ayé ló wà.
Ẹlòmíì ò gbọ́, kò mọ̀ tún mọ ọkọ̀ mọ̀, kó ń kọ̀ jí, kó ń kọ̀ jí, tó ń bá rí jẹ kó ń mọ̀. Ọlọ́run kó wọ́n ti fi ṣẹ́ wọn jẹ́ káwọn èèyàn mọ̀ kankan. Ẹ bá lọ sí ògbọ́n rural area yìí tí mo wá rí ìmọ̀ta yìí sí, ẹlòmíì ò mọ̀, kọ́kàn gbé kàn gbénu ayé, ó kàn tún jí. So àwọn èèyàn kan ló máa kó lọ́jọ́ ìbò tó máa há 1,000 lé lọ́wọ́, tó máa lọ́ máa tẹ̀ka. So a nílò láti máa enlight àwọn èèyàn káàkiri káàkiri bí a ṣe jẹ yín tó yìí. Bọ́ bá fún yín ₦2,000 lọ́jọ́ ìlẹ́sẹ̀, má gbà lọ́wọ́ wọn. Ẹ bá lè gbà lọ́wọ́ wọn, ẹ má dìbò fún wọn. Ìyá ọdún 4 bí ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. So àwa fún aláwa máa ṣe house to house campaign o. Ọgbọ́n ẹlòmíì ò mọ̀ kọ́kọ́ kọ̀ òkè gbogbo ẹ̀ ọ́nà Ọlọ́run á kó wa yọ. Ẹ wọ́n ti mẹ́rin tó máa wọlé.
Ọlọ́run Ọlọ́run ọba tó ti tó pọ̀ lọ́rọ̀ Nàìjíríà.
Mentality ẹlòmíì nìyẹn. Àwọn ló pọ̀ jù. Àwọn Ọlọ́run á yọ ẹ, Ọlọ́run á ṣàánú wa àti láàrin ìyá mi náà. Kí ló wá ṣe sí bàbá mi? Bàbá yín kọ̀kọ́kọ́, màmá ẹ kúrò ní oko ẹrú yìí. Tá a bá dìbò fẹ́ ni tó bá ṣe dáadáa, bá ọdún 4 mi, Ọlọ́run dẹ́mi wá sùn ẹ tún dìbò yọ dànù. Tí yóò bá ń ṣe bẹ́ẹ̀ pẹ̀lú wọn, a máa rí ìjọba tó máa ṣe paráàlú. Sọ wọn léyìí ìjọba àwọn eléyìí o, ẹ bá rí bó ṣe ń ra lé sí kò yìí láyé ìjọba, àwọn tó bá iṣẹ́ gbogbo kàn ra lé kiri ni. Wọn ò sí fún yín o, ẹ má jẹ́ kó tàn yín. Wọn ò sí fún kan tó tẹ̀lé Tinubu kiri yẹn. Wọ́n lè kú torí ara wọn, kì í ṣe torí Tinubu lọ ṣe kú sí, torí kọ́tà àwọn náà ń jẹ lọ́n defend. Káṣírí àwọn náà máa tù wọ́n fi Tinubu, òun Tinubu náà òun olórí burúkú ni, àwọn tó tẹ̀lé olòṣì ni. So criminal èèyàn gidi kankan tó máa tẹ̀lé Tinubu gọọmenti o, èèyàn gidi kan tó níláárí, tó kàwé, tó ṣe oníjìbìtì, gbogbo àwọn tó yàn pátápátá sókè délẹ̀ oníjìbìtì ni wọ́n, bíi criminal, bíi 419. So ẹ lè rí èèyàn gidi kan tó bá tó lè bá Tinubu ṣiṣẹ́. Tinubu ń lọ àwọn èèyàn gidi tó ní good clean record, kò lè lò wọ́n láíláí.
Tó bá mọ̀yàn pa tó bá lè pààyàn ló lè lọ ayákìlá ló láìkì ibi ẹ̀ ọmọ tí ẹ ti tiẹ̀ nìyẹn tó ti pààyàn rí, tó ti lé lamẹ́ríkà rí.
Ẹ lọ sórí àwọn tó bá ṣiṣẹ́ náà. Ọlọ́kó la àwọn Nàìjíríà lójú o, kó la mẹ̀kúnnù Nàìjíríà lójú o, kọ́lọ́ kó gbà.
Ọlọ́run kò sí tó kọ́ lọ́wọ́ bá pẹ̀lú yẹn.
Wọ́n ti fi iṣẹ́ kéje
Ṣé ìlànà kan náà bá nígbà tó fẹ́ jagun ni?
Gbogbo kíní náà, bàbá mi, kì í ṣojú lásán. Èyí tó tí wọ́n ti fẹ́ ẹ̀kọ́ sínú atẹ́gùn gbọ́ bọ́lá tó ń wò. Ìdílé tó bá tí ìyẹn bá sọ ni iye ẹlòmíì ebi ló yẹ kó iye ẹ̀ṣẹ̀ máa sọ díẹ̀ díẹ̀.
Èmi ò believe pé èmi ò believe
Ẹlòmíì tí à ń jẹ gan, tí à ń jẹ tó tún tẹ̀lé mi ṣe máa yá ń jẹ́ olóògùn kan ní yá ń jẹ́ o bọ̀ iye ẹ̀sọ́ bá sọ fún wọn ní ẹ jẹ́ ká fi bàbá yẹn náà lẹ̀, kò ní rí fún yín ní reason gidi kankan tó fi tẹ̀lé wọn. Ìmí á sọ nǹkan bí tí ó bá sọ fún bẹ́ẹ̀, á máa defend irọ́ tí ò jẹ́ kó lọ. Bọ́ ẹ máa wò pé kílẹ̀ rí ṣé ní ìṣọ́pọ̀lọ̀ ẹlẹ́mọ́lẹ̀ ni. So ẹ̀kọ́ náà kó ṣàánú wa o, wàhálà wà ní èmi náà tó wọn bá tèmi lè ṣe, èmi sọ fáwọn èèyàn mi tí n bá kó bàtà.
Ọ̀pọ̀lọpọ̀ sọ àjẹ́ olórí ìlú.
Èmi travel káàkiri, èmi máa ń káàkiri, ìmọ̀ta ni mo wà báyìí sí. Mo ti dé sùúrù lè ní kọjá. So àwọn èèyàn tí bá rí èmi ọ̀rọ̀ yìí máa ń dálẹ̀ bẹ́ẹ̀, ẹ̀yẹ máa fetí gbọ́. So ìwọ̀nba tèmi bá lè ṣe gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, èmi máa ṣe tèmi. So bó ṣe rí nìyẹn, nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí ní platform yìí, platform tó dáa ni.
Ọlọ́run á fún yín lọ́wọ́.
So Ọlọ́run lọ́ba tó ń ṣẹ̀dá lẹ́sàn á sọ wá lẹ́sàn dáadáa. Bá ṣe fẹ́ kí orílẹ̀-èdè wa rí á rí bẹ́ẹ̀.
Àṣẹ.
But Tinubu promise yín ní iná ṣọ́ọ́ṣì báyìí ṣe náà yẹn pé ọdún 4 òun má báyìí ṣe náà.
Àwọn tí ní tòun bá ti ṣe náà fún wa ká má dìbò náà la sì dúró sí lórí àlè dìbò. Ó ti ní tòun bá ti ṣe náà fún wa ká má dìbò fóun.
Ó ti ṣe kájí sí mọ̀ta.
Ìmọ̀ta kẹ̀ kò ṣe káńjí mọ̀ta.
Wọ́n ló ń ṣe dá wọ́n ló ṣe dáàmú sí mọ̀ta lọ́wọ́.
Irọ́ ni, irọ́ kájí olóògùn.
Ọmọ mọ̀ta ló sọ̀rọ̀ yìí, mọ̀ta mo wà yìí.
Níbo
Kò sómi mọ̀ta, ìmọ̀ta ò lómi.
Níbo ló ti ṣe, níbo ló ti ṣe sí mọ̀ta? Ó sọ náà.
Ìmọ̀ta ò lómi o.
Kọ́ dárúkọ bẹ̀ wọ́n tó ní ó ṣe kọ́ dárúkọ bẹ̀ náà.
Kò lómi mọ̀, ìmọ̀ta ò lómi o, kò.
Sí dam ní mọ̀ jẹ́rẹ́ ní dam wà, àwọn èyí ẹ̀jẹ̀ ló wà bẹ́ẹ̀ láti gbà yẹn tó ti pé sí 979 ló wà ń jẹ̀dẹ̀, wọ́n fi kún, wọ́n yọ kúrò. Irọ́ nìyẹn o, kò sí nǹkan mọ̀ta o. Rice mill tí Ambode gbé wá ló wà mọ̀ta àti Mile 12 market tó wà ní mọ̀ta nìyẹn, nǹkan tó wà ní mọ̀ta nìyẹn. Àwa àti àwa ṣe káàkiri díẹ̀díẹ̀. Gbogbo ọ̀nà mọ́ta iná kò síbi tó dánú ẹ̀, wọ́n ò ṣe é.
Sọrí.
Ọlọ́run ṣàánú wa.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ Tinubu.
Wọ́n máa gbé gájú wá sí mọ̀ta yìí. Òkèrè wà lórí wọn wé.
Àwọn èèyàn overhype ẹ̀ kọjá agbára tó ní. Tí n bá ṣe pẹ́rù ń ba Tinubu, ṣó yẹ kó gbé Ambode padà wá? Ṣé bó lámbọ̀dé ò mọ̀ ṣe ni? But ẹ̀rù ń bà wọ́n. Wọ́n máa
Sábọ̀dé ló ti fẹ́ lò báyìí.
Kò lọ Ambode, Ambode ló fẹ́ lò.
Ó fẹ́ fi renew ó fẹ́ fi renew ògùn ẹ̀ tó ti kú. Ó wò pé tóun bá gbé wá, bóyá àwọn èèyàn á tún like òun. Táǹbọ̀dé tó bá lè gbà Ambode, wọ́n ti ṣe mistake. Ambode máa já oró àkọ́dá, oró kò dàbí àdàgbẹ̀yìn. Ambode máa fi ṣe pàṣán náà òun gangan fún ara rẹ̀.
Ambode náà máa lò.
Kò ní gbà lọ́wọ́ ẹ̀.
Igbákejì kí lọ́nà fẹ́ lò.
Ẹ jẹ́ ká máa wò ebi tọ́ǹsì lọ́ọ́ máa ṣe ká máa lò wọ́n.
Wọ́n ti ń sọ ń sìn Ambode náà máa lò. Wọ́n náà nílò Hamzat. Ṣé mọ̀ pé ó ti mọ̀ pé àwọn ọmọ Èkó like Ambode?
Hamzat là ń gbọ́ kọ́ lọ́ máa lò mọ́ wà lẹ́pẹ̀ẹ́ ní ìjẹta níjọ́ Friday.
Mo dá ọ̀tẹ̀ àtúnfi tó bá tún change mind
Ẹ bàbá mi tó bá lu Ambode, bàbá mi tó bá lu Ambode, tó bá lu Ambode, àwọn èèyàn máa dìbò fún Ambode torí pé wọ́n ti rí nǹkan tó ṣe díẹ̀. Bẹ́ẹ̀ gbọ́dọ̀ bọ́dí tí wọ́n bá lu Hamzat, wọ́n máa lùsù pátápátá, àti gómìnà àti president o.
Nǹkan tá à ń sọ gan-an nìyẹn. Ó fẹ́ bring Ambode
Láti wọn kọ́ lé agbárí wọn lè bàjẹ́.
N tó fẹ́ ṣe fún wọn nìyẹn. Ṣẹ́rí, òun náà ti mọ̀ pé
Torí Hamzat ti náwó káàkiri, owó tó yẹ kó fi ṣiṣẹ́ fún wọn, Hamzat ti ń gbówó káàkiri báwọn G8 kiri ni. Ó ń gbówó kiri fún local government ní kí ní pàtí Central Mosque mo lọ lẹ́pẹ̀ẹ́ ní ìbò lọ́nà ìbò kí àbí kó kí ló ń pè ní ẹ̀yàn mọ́ ìbò ọ̀nà kí ló kan sáìtà lọ lẹ́pẹ̀ẹ́ yẹn. Ní Central Mosque wọ́n ṣí lọ Friday, ó fún wọn ní ₦5 million. Ìyàwó bàbá Jàkúta náà wà bẹ́ẹ̀.
Owó tó yẹ owó tó yẹ kó lọ nọ́ọ̀sì hospital.
Fáṣọlá náà wà bẹ́ẹ̀ ní Central Mosque wọn lẹ́pẹ̀ẹ́. Owó ẹ̀ lọ ń pín káàkiri, wọ́n pín káàkiri owó tí ẹ̀ kan lò. Owó náà ti jẹ́ owó yẹn pamọ́, ó ṣe deputy governor ọdún 8. So a tún wá ṣe governor ọdún 8. Òun ọmọ tó jẹ́ pariwo ọmọ Èkó, ọmọ Èkó. Bàbá ẹ̀ ló jọba Ewékòró, bàbá ẹ̀ ọba Ewékòró ni bàbá ẹ̀ tó fi bàbá ẹ̀ tó kú o. Ó ṣe commissioner gọ́ọ̀mẹ̀ntì, bàbá wọn jẹ gọ́ọ̀mẹ̀ntì wa náà lọ fi tọ́ dàgbà. Bàbá ẹ̀ ara àwọn commissioner Jákàndé o. Wọ́n bá Jákàndé jàgbẹ̀yìn náà kúrò bẹ́ẹ̀ ni o. Bàbá ẹ̀ ó wá lọ bàbá Jákàndé yẹn ń sunkún báyìí nígbà tó wá ṣe 90 years birthday. Mo wà ń bẹ̀, wọ́n ṣe ní ìlú Gbéjú, ní hall kan tó wà ní ìlú Gbéjú. Bàbá yẹn ṣe 90 years nígbà tó ṣe, ó ń sunkún, ó ní Tinubu ló monetize politics Èkó, pé nǹkan táwọn plan kan lélẹ̀. Bàbá yẹn ń sunkún pé tó ń ka speech ẹ̀. So àwọn like irú àwọn bàbá wọn, like irú àwọn olóòótọ́. So everybody tó ń bá wọn ṣe, oníbàjẹ́ nìyẹn. Lè réyàn gidi kan tó máa bá wọn ṣe. Selfishness yẹn ti pọ̀ jù, mọ́tàlẹ́ni nìkan. So they can kill anybody tó bá sọ Tinubu tẹ́tẹ́lẹ̀ wò, wọ́n lè pa ẹ́ dànù. Ọlọ́run ọmọ gbé wá sókè láti wá yẹ̀yẹ́ ẹ̀ ni. Ó ti fi rẹ̀ wọ́ lọ́hùn. Èmi gọ́vnà eléyìí.
Tí ò bá lọ, tí ò bá di president, àwọn èèyàn sì máa sábà ẹ̀, wọ́n máa rò pé ó jẹ́yàn. Bẹ́ẹ̀ ni, òdodo ọ̀rọ̀ lẹ́sọ̀sà. Tí ò bá di president ní, àwọn èèyàn á máa wò pé bóyá ó ní kankan tó wà tó lọ́gbọ́n gan, ó gbọ́n gan. Àmọ́ òun gangan gan ní igi nínú ẹgbẹ́ wọn tí gàràbà bá lè ti wó, gbogbo ẹ̀ka ẹ̀ máa ń wó tẹ̀lé ni. Tó bá ti ṣubú látàbù dáǹsì, ṣé ẹ mọ nǹkan tínú mi fi dùn jù ní pé ìbò president náà kọ́kọ́ fẹ́ dì. Tó bá ti di ti president ní ìsìn, àwọn gbogbo àwọn gómìnà tó ń lọ ṣe kúbẹ́kúbẹ́ kúbẹ́kúbẹ́ kúbẹ́ sábẹ́ ẹ, gbogbo wọn máa di ah ee, àṣẹ òsí lókè lọ́dọ̀ wa mọ́ báyìí. Bó la fẹ́ gbà, bó la fẹ́ yà sí? Omi tán lẹ́yìn ẹja yín, bómi ṣe tán lẹ́yìn ẹja yín nù. Èkó yẹn, APC máa kó lọ́wọ́ Èkó.
Ó máa bọ́ sọ́wọ́ ADC, either you like it or not. Bẹ́ẹ̀ ni.
Ó ti jẹ́ nù.
Ó máa bọ́ sọ́wọ́ ADC. Kò sí gbogbo state ni wọ́n ti jẹ gómìnà, ti jẹ gómìnà, gómìnà, gómìnà. Ìwọ nìkan náà ló dì í mú. Látọdún tó ti jẹ gómìnà lẹ́kọ̀ọ́ ló ti dèkó mú pa títí dìsí tó ti sọ di property ẹ. Wọ́n ń jẹ gómìnà ló jẹ gómìnà ni. Àtọdún tó ti jẹ gómìnà lẹ́kọ̀ọ́ ló ti dèkó mú, tó ti sọ di property ẹ, tó ti sọ di handkerchief tó fi ń fún mú, tó fi sínú àpò. A máa mú handkerchief yẹn jáde by force, by fire. A máa mú jáde nínú àpò yẹn. Jẹ́ ká
Ọmọ olódùn òde, ọmọ olódùn ẹran, ọmọ àlè lórí.
Já dìbò president. Tí wọ́n bá ti wó ní ìsìn tó wábi lọ, mo mọ̀ pé barabara barabara ìṣubú ẹ̀ látàsọ̀rọ̀ kìyẹn, ibi tó gbà lọ síbi tó ti wá nù.
Kò tẹ̀lé kú, sẹ́mi ò fẹ́ kó kú.
Òun náà ni barabara ẹ̀ náà ní orí ṣíà ni ó mọ̀ gbé ibi.
Kí Parkinson ti wá da brain ẹ lórí rú, kó wá gbé sórí wheelchair, kí gbòyìn máa lọ kí n bẹ̀.
Kó máa gbọ́ pé another party ló win lẹ́kọ̀ọ́ báyìí ní ìsìn. Ṣé ní ìsìn another party ni pé Èkó lè sí lọ́wọ́ ẹ̀yẹ padà, a máa gbà kó lọ́wọ́ ẹ̀.
Wọ́n fi ṣe museum, kọ́ máa lọ kí n bẹ̀ bá bá o kọjá dalẹ̀ o. Ẹnu ẹ̀ fi wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, amúgbó lójú yọ lórí bú apààyàn.
Jerry Coin, ọ̀rọ̀ gbogbo lé. I'm still keep repeating the same thing. Till now, 60% in Nigeria wọn ò tí ì gbàgbọ́ pé ibi tá a dé, ibi tá a wà lẹ́nu, ìyà tá à ń jẹ lọ́wọ́lọ́wọ́, pé Tinubu ni architect ìyà yẹn. Wọ́n believe pé nǹkan tí Buhari ṣe, nǹkan tí Goodluck Jonathan ṣe, nǹkan tó Ọbásanjọ́ ṣe bíi 20 years ago, ó là ń jìyà ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ọpọlọ wọn yẹn ti dà, ọpọlọ wọn yóò lọ́pọlọ ní. Tẹ bá lọ wo máa ronú bẹ́ẹ̀ yẹn.
Wọ́n sì
Tẹ bá lọ wo family family Tẹ bá lọ wo family kìíní wọn, background wọn, ẹ̀ mọ̀ pé ikú oró ló pa bàbá wọn.
Wọ́n sì believe.
Ikú àìlọ́pọlọ.
No, kò rí bẹ́ẹ̀ o. Nene person náà wà lára wọn o. Ṣe rí ìṣòro tán ní ni pé they were being brainwashed. Then narrative tán push fún wọn. Ṣé mọ̀ pé ńgbà kan I believe pé àwọn northern náà jẹ́ kí country yẹn wà govern. Èmi náà gbà, èmi náà believe ẹ̀ rí. Not until tá a tó mọ̀ pé àwọn gangan náà import machinery wọlé láti bàjọba kan jẹ́, kán lè fi campaign pé ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ láyé ìjọba wọn. Ṣé mọ̀, it take glory of God kọ́pọ̀lọpọ̀ èèyàn tó mọ̀ o. Some people still don't know till now. Mo ti ráwọn tó ti wá sórí platform Queen rí tó jẹ́ pé ńgbà tá a bá engage wọn for so long náà ṣe tó understand situation. Tán bá máa sọ ń sìn, wọ́n máa sọ fún yín pé àwọn northerners wọn jẹ́ kí Tinubu rí ìjọba ṣe. Ṣé northerners ló bá yọ subsidy? Ṣé àwọn northerners náà ní kó mú
Èrò àlá àwọn dáadáa wọn ìjọ oríjọba.
Ṣé northerners ló ní kó gbé another tax wá? Ìṣòro
Mr. Ẹni, ẹ káàárọ̀.
Ẹ káàbọ̀ sà.
Ẹ káàárọ̀.
Èrò àlá àwọn aláìní kan ṣe tí ń dá parí oṣù.
Ìṣòro
Ẹ kó ọ̀rọ̀ ìlú o, bàbá.
Mo fẹ́ kí Mr. Ẹni sọ̀rọ̀ wọn yẹn ni mo fẹ́ pa á lẹ́rìn kan nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ àná lórí nǹkan tó sọ yẹn.
Òkè à ń gbọ́ yín. Bàbá ẹni, ẹ máa sọ̀rọ̀ yín lọ sà.
Ìṣòro kan tá a mọ̀ tó wà nílẹ̀ tó dẹ̀ jẹ́ pé àwọn náà ní architect ẹ̀, àwọn náà construct ẹ̀, àwọn náà design, àwọn náà build ẹ̀, òun náà ní Boko Haram tó bá nílẹ̀. Ọwọ́ wọn náà ló dẹ̀.
Mr. Neighbor Mi, àpátarọ̀.
Bàbá, ẹ káàárọ̀. So tẹ bá wá wò ó dáadáa, tó bá jẹ́ ṣòro ẹyọ kan yẹn ló wà nílẹ̀, àmọ́pọ̀ náà kan nìyá tí ń jẹ wá báyìí. Ọlọ́run máa bá wa ṣe ń jọ kan, Ọlọ́run agbàgbára lọ́wọ́ wọn. But ẹ wá wo all other aspects tó kù téèyàn lè náwó sí. Gbogbo ìṣòro tó wà nílẹ̀ ńsìn, òun ló create ẹ̀. Subsidy ò yọ, subsidy orí dọ́là ò yọ, subsidy orí iná ò yọ. So àwọn kan sì believe pé gbogbo ìṣòro tá à ń fèsì lọ́wọ́ báyìí, ọwọ́ Fúlàní ló ti ń wà. That's why I said people need, àwọn èèyàn need kan liberate wọn, kan push clean narrative.
Kán fọ ọpọlọ wọn, kán yọ hardware tó wà lórí wọn, kán yọ kúrò, kán fi mí sí, kán format brain wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa dìbò, ọpọlọ wọn ti ní virus, APC virus ti wà lórí wọn. Tó wọn bá rí format, kán yọ kúrò, kán fi reasonable one sí, narrative tó máa gbé lọ dìbò nìyẹn o. I'm telling you the real fact. Kò dẹ́ ń ṣe agbèrò nìkan ló lọ́pọlọ yẹn. Tẹ bá dé gáràjì ń sìn, wọ́n máa sọ fún wọn bẹ́ẹ̀, chairman wọn máa sọ fún wọn pé ìjà tó ń jà ní Iran ló jẹ́ képo wọn. Irọ́ tó máa pa fún wọn nìyẹn. So gbogbo kinní yẹn, táwọn èèyàn bá ti wà liberated, wọ́n mọ ọwọ́ ọ̀tún wọn yàtọ̀ sọ́wọ́ òsì. One way thinker ní Nàìjíríà, wọ́n ṣe máa dìbò nìyẹn o. I'm telling you, because kò ń ṣe agbèrò, kò ń ṣe àwọn tí ò lọ school nìkan ni story yẹn mú mọ́lẹ̀. Ó mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé ẹ lè believe pé àwọn náà lè ronú bẹ́yẹn. Bóyá oògùn náà wá fi bá wọn sọ ni o, mi ò mọ̀ tí kinní yẹn fi gum sí brain wọn pé tí ò bá ti sí Tinubu, kò sẹ́lómi tó lè ṣe. Tí Tinubu ò bá wálé ayé ńkọ́? Àbí Tinubu bá ti kú? Tó bá ṣe pọ̀ tó, àríyàn gidi ẹyọ kan tó lè rule country lára with population of over 300 million people, àfi Tinubu nìkan. Ẹ wọ́n ní tó Olúbàdàn bá kú, ta ní òjòyè? Àwọn tó wà lórí queue tó ti wà mẹ́, gbogbo àwọn balógun, àwọn ẹ̀kẹrin, gbogbo wọn tó ń wà ń bẹ̀ ńkọ́? Ṣọ́ máa kú pẹ̀lú Olúbàdàn tó bá kú ni? So mi mọ reason tó yẹ jẹ́ pé wọ́n ti believe pé either Tinubu or nothing. Òǹdẹ̀ lélẹ̀, afọ́jú ni, kò mọ ibi tó ń lọ. Gbogbo policy tó ń gbé wá, try and error ni, kò sílẹ̀ ta lè benefit ńbẹ̀ ẹ́. So I don't know, like ọ̀rọ̀ tí báyẹn ẹ̀gbọ́n tó sọ̀rọ̀ tó ń sì sọ, àwọn èèyàn wà liberated. That's just the problem. Wọ́n sì believe pé gbogbo ìyà tá à ń jẹ lọ́wọ́ yìí, ọwọ́ past government ló ti wá. Kó tiẹ̀ wá jẹ́ subsidy iná yẹn nìkan, òun ló dá padà, wọ́n dẹ̀ san gbogbo gbèsè tí tán jẹ wọ́n. Ṣé mọ̀ iná máa wà ń sìn, wọ́n san gbèsè, ó lọ fowó ṣe solar. Owó tó fi ṣe solar yẹn, tó bá san, tó bá fi san lára owó gbèsè iná tó wà lẹ̀, ṣé náà yẹn ò ní lọ síwájú? Ẹ kí n fẹ́ lómi lọ opportunity.
Ṣe rí ọ̀rọ̀ wà nǹkan tí Mr. Eni sọ, a need láti liberate ara wa. Mr. Ọláì ti tètè sùn lánàá, yẹn àti Mr. Matt. A padà dágború bíbá ẹ lánàá.
Ẹ o fẹ́ kó bá mi, ìwọ àbúrò mi, wọ́n sì yọ.
Ìgbà tí Mr. Ọlá ti lọ, mo yẹ kó sórí iṣẹ́ àníyẹn.
Ọ̀sán rẹ̀ sùn lọ. Mo wá ń pè Mr. Matt.
Ẹ sùn ní.
Mo sùn títí mo ti wà.
So
Ẹ má ẹ jẹ́ sọ kí nǹkan fún yín. Jerry, 2027, two things could happen, and revolution tó ń pariwo yìí could start from the north. Tinubu ò ní grant the north mọ́. Ní àárọ̀ yìí, ẹ lọ sí social media, APC North, Niger South West senatorial, wọ́n yẹ̀yẹ́ kúrò gbà tó lọ campaign fún wọn.
Bẹ́ẹ̀ni, wọ́n ní
Ó wà ní social media. He was embarrassed, and that is why Tinubu was trying to win the people in the east. Igbo like Yorùbá. Igbo prefer kó tẹ̀lé Hausa, ẹ jẹ́ n sọ tọrọ fún yín, ju Yorùbá lọ. And Igbo, for them to say they want to vote for Tinubu nira. The only vote tí Tinubu wà after ní South West, nítorí ẹ̀ ló ṣe ń pín gàrí àtẹwà. Ẹ̀rí pé owó ló gbé fún Igbo, ó rí pé elébi ní Yorùbá. Ẹ lọ gbogbo nǹkan tó pín nílẹ̀ Igbo, ẹ wo nǹkan tó pín nílẹ̀ Yorùbá. Àwọn churches wa, rice àtẹwà ló ń pín fún wọn. Ṣẹ́rí, for me, under politics, ẹ tó bá jẹ́ good political analyst, àmọ́ kí ni tí mo fẹ́ sọ yìí. You can only rig where you are popular. Show me yẹn. Tinubu won most of his election in the northern parts, kì í ṣe east, through all the like of El-Rufai with all those big northern politicians. Now, 2027, rig or no rig, how will he be able to rig such election?
Àwọn aṣojú tó ti fi sínú APC.
Adeyemi, don't ẹ má bínú, Adeyemi, don't get me wrong o. I'm not a tribalistic person. I'm not saying Yoruba too don't like Igbo. So Yoruba like Igbo. We're just talking due to political issue.
Èèyàn wa náà ni Adéyẹmí yẹn, wọ́n kàn sọ from a
Okay. No, mo explain fún. So ẹ wá sọ fún mi, Ẹ sọ northern state tí Tinubu ti fẹ́ win.
Kò lè win o.
God bless you, Banky. So ní ìlú kan wà nílẹ̀ Yorùbá, PDP ló ń dìbò fún, wọn ń dìbò fún other party. Ondo, even wọ́n ní gómìnà tó jẹ́ APC, PDP ni. So Ondo presently, with what is happening in Ondo State, a lè sọ pé ó lè rí bóòlù lógùn State, ó lè rí lọ́yọ̀ọ́. Ẹ jẹ́ à wò how many states la ní Nàìjíríà, ká ṣe báyìí wò. We have 36 states, am I right?
Bẹ́ẹ̀ni.
Okay, nísìnyí gbogbo northern part tó ti ń pààyàn, tó ti ń ṣe gbogbo ẹ̀, òun fún rẹ̀ gan ò lè lọ síbẹ̀ lọ campaign, because kí ló fẹ́ fi campaign fún wọn? Is there going to be a vote from him from there? Because people are saying we cannot generalize. That has nothing to do with generalization. Because last election tó fi wọlé, he went there with full force with all the northern power people. Kano tó ń pariwo, tó ń pariwo, tó ń pariwo, it will be difficult for him to win in Kano. Ilẹ̀ Igbo mélòó fẹ́ rí? Even bọ́ rig, wọn ò lè rig because it will be difficult, because people to liberate ara wọn. So how do you want to keep or rig in front of people? This time around, wọ́n máa ṣe bumper to bumper wọ INEC ni. Ẹ tí Gẹ̀ẹ́sì kó bá pé ìyà yóò pọ̀ tó yìí nígbà yẹn, people will overlook it. Ẹni tó dìbò rẹ lọ kọ́ sílẹ̀ will vote in 2027.
Yes, kẹ́.
Last on Friday, wọ́n ṣe INEC office kan ní East. Poster banner Tinubu wà wájú INEC. Wọ́n tó gbogbo mọ́tò INEC lọ sínú mọ́tò Tinubu, hope kíní kan o City of àbíkí ló ń pera wọn lọ nínú INEC office. Ẹ ti làwọn èèyàn lójú bẹ̀rẹ̀ lásán. Ọmọ Ìgbò sán lórí ìyàwó Yorùbá lọ, ẹ má jẹ́ pátán yìí. Yorùbá ló fẹ́ kú, Yorùbá ló máa sọ pa tí bá ti rí ìgò bí Àkànmú tí mo jẹ bread soup mi, ayédùn jìyà lọ. Ìgbò rò yẹn kò ronú yẹn o. Ìgbò ronú yẹn. So ká nínú 36 states, kó gbàgbé northern part, kò sí some north gbìyànjú. Gbogbo àwọn náà tó fẹ́ gbìyànjú fún ti kúrò ní power. Bọ̀bọ̀ Ganduje dọ́là kò strong mọ́. So ẹ sọ fún mi one prominent northern governor or prominent northern politician tó ní strong grassroots ní north. Ẹ mention ẹ tó wà ní APC. Èmi á dẹ̀ mention four tó ti kúrò ní APC.
No, ó tiẹ̀ sì léèyàn kan ná, ó sì ní Ribadu, but nevertheless.
Ribadu doesn't have ground.
Ribadu ò ní crowd yẹn à, nǹkan tí mo sọ nìyẹn.
Sori Sori, a máa ń ṣe mistake kan under politics. What they use to cajole people to win election is what we call grassroots.
Ẹ jẹ́ ká tap, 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 tap. Ẹ jẹ́ ká tap, please.
Without the grassroots, you can't win any election in any local government or ward. Òun sọ pé mention one prominent APC northern politician lẹ́nu tó ní strong grassroots.
Kò tiẹ̀ sí.
So ní east, most of them, bí ìgbà pé ọ̀dàlẹ̀ ló pọ̀ láàrin ara wọn fúnra wọn ní ilẹ̀ Ìgbò. I'm not being tribalistic, ẹ má ṣì mí gbọ́. Ìgbò go get ara wọn, ẹja àsòtọ̀rọ̀. Because Ìgbò, ìfẹ́ owó ó ti blindfold wọn.
Ṣé Yíbò wá nífẹ̀ẹ́ owó tó Yorùbá ṣá?
Ah, ìyá mi.
Yorùbá elébi ni Yorùbá.
Elébi ni Yorùbá, God bless àbúrò. Bàkí elébi ni Yorùbá, ọ̀tọ̀ lélébi, ọ̀tọ̀ lẹ́ni tó nífẹ̀ẹ́ owó. Yorùbá, rice àtẹ̀wà ló ń jẹ wa, tá bá ti jẹ tá ti yó.
Táwa ti jẹun jẹun kó o kú lọ̀rọ̀ tiwa.
God bless you.
Yorùbá, ẹ mọ̀ pé òwe yẹn tí Yorùbá máa ń parí pé tí tó ń jẹ bá
Tó ń jẹ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ ti bù ṣe.
Ìṣẹ́ kù ṣe àbá lọ ṣe sọ òwe yẹn.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ wo
Mentality ẹ̀ là ń lò.
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀.
Mr. Ọlá, Mr. Ọlá, ṣé ní kí n tẹ sọ yìí, ọmọ Ìgbò nífẹ̀ẹ́ owó, èmi ò gbà pé ọmọ Ìgbò nífẹ̀ẹ́ owó.
Bọ̀ ìfowó tọmọ Yíbò wẹ́.
Wọ́n ṣiṣẹ́ owó, ìyá mi.
Mi ìmọ̀ wá wọn.
Ṣé ṣiṣẹ́ owó o, Mr. Man, ẹ get me.
Ok,
Ọ̀tọ̀ ni kéèyàn ṣiṣẹ́ owó.
Because Yorùbá kò ní ṣiṣẹ́ owó, á máa tọrọ kiri ni.
Accepted, ẹ get me tí mo sọ. Nǹkan tá à ń
Táwọn tọrọ bára ẹ ní pààyàn lórí ìkànnì.
Kò sí rọ́ńbẹ̀, kò sí rọ́ńbẹ̀.
Wọ́n ní tí bá ti jẹun.
Mr. Lai ti jìnnà sí fóònù yìí o.
Ẹ wò gbá Tinubu lọ sí
Wọ́n ní tí máyà ti jẹun, àbùṣe ti bùṣe.
Ok, ìgbà tó lọ sí East, kí ló ṣe?
Ìwọ Ọlọ́run.
Ó kó 30 billion plus or minus, ó kó lọ sí East. Ìgbà tó wá sí South West, kí ló ṣe fún yín? Rice àtẹ̀wà lọ pín fún yín.
Wọ́n lọ há mọ́tò láwọn lọ́wọ́ lọ́hùn.
God bless you. Ṣé ẹ pé ìgbà tó tún lọ sí East lọ ṣe iPhone 17 Pro Max gold plated?
Èwo lọ́pọ̀ ọmọ Yorùbá ń bẹ̀?
Yorùbá, ẹ̀wà.
Àwọn fíríjì tuntun.
Bàbá ẹ máa tó.
Sewing machine.
Sewing machine industrial tó fi ń kóṣẹ́ sáṣọ.
Industrial, everything.
Ẹ súnmọ́ kí lorúkọ ẹ, mini bus.
Mini generator mọ́ fún wọn ní márùn mọ́. Ó jẹ́ pé
Wọ́n fún wọn ní márúwá nílẹ̀ Yíbò, wọ́n pín márúwá fún wọn, mini bus fún wọn. Bàbá ìyẹn, bàbá ẹ tó jẹ́ kí n tún rán yín létí kan, mi sọlá. Ìgbà tán wá sí London, ọmọ Yíbò márùnún ní Tinubu list orúkọ wọn kọ́kọ́ gùn sórí kẹ̀kẹ́ kíngì. Ọmọ Haúsá, ọmọ Fúlàní àtọmọ Haúsá márùnún, ọmọ Yorùbá ẹyọ kan. Ọmọ Yorùbá yẹn gan, wọ́n ní half Fúlàní, half Yorùbá ni, tó tún jẹ́ ọmọ ẹyọ kan péré tó wà lórí ẹṣin fún ẹṣin kíngì ní London.
Yorùbá ò ní báyìí tí káàkiri.
Ìwọ Ọlọ́run.
Mr. Ọlá, ẹ máa gbọ́.
Ẹnìkan mọ sọ pé ọmọ Yorùbá ni, ọmọ Yorùbá ni. Ṣe ibo ló wá tí wàá fi wá gbọ́ ọmọ Yorùbá?
Welles is doing one big mistake. Ṣẹ́rí, mo máa ń sọ kinní kan, Yorùbá, kinní yẹn ló ń da most of us láàmú. Àgbé ìbòjò lé ìbò lọ, àdẹ̀mọ̀ òyìnbó yẹn kọ dáadáa. It doesn't mean because Tinubu ló fi INEC chairman sí. Ẹ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Ẹdó ń gbà yẹn, tó ní Ẹdó is not like Lagos, ọba lọ ṣe pé slogan yẹn gbà yẹn. Mo ṣe pé mo monitor vote yẹn tó fi dé national world, tó fi dé local government, tó fi dé state. Òun ló máa ṣẹlẹ̀ ní 2027.
Kí ni fẹ́ sọ?
Network yẹn ti ń lò sà.
Ṣé ń gbọ́ mi sí? Ṣé tí ń gbọ́ mi sí?
Ẹ̀hẹ́, a ti ń gbọ́ yín.
Nǹkan tó ṣẹlẹ̀ ní Ẹdó, it will repeat itself in 2027. People will monitor votes to the last.
Abia State, Abia State ló ń sọ yẹn.
Àwọn ọmọ Haúsá ti sọ pé àwọn ò fẹ́ wọn ló tẹ́ àwọn lọ́rùn kí màálùú di president àwọn ju Tinubu lọ.
Ibi tí
God bless you. Ẹdó no be Lagos. Ọlá Ọlá Odus, God will bless you. Slogan yẹn, ẹ wá rí i pé mọ̀, they will now use it in 2027 pé sẹ́, ah, ní ẹ̀ní rig, ẹ lọ kọ kíní sílẹ̀. Ẹ tó bá jí ballot box ní this coming election, ẹ lọ wà careful.
Wọ́n á padà.
Wọ́n máa fọ́jú mọ́ lórí o.
Wọ́n máa stone
Àwọn ẹni tó máa kú, mo ti sọ vision yẹn fún àwọn tó máa kú máa pọ̀. Tán bá ti sọ pé àwọn fẹ́ gbé àpótí ìbò gbé, àwọn alágbára, àwọn gbogbo àwọn ọmọ jíbò gbọbẹ, àwọn tó máa kú máa pọ̀, ewé wọn dẹ̀ máa sunko, torí atẹ́gùn burúkú máa wà ń ta tó máa ba gbogbo agbára yín jẹ́, agbára ewé yín tẹ̀ ń já, egbò tẹ̀ ń já bàjẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín o. Ẹgbọ́n tí mo sọ, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bẹ́ẹ̀ bá so mọ́ra, èyí tẹ́ bá so mọ́ dì í yóò sunko, èyí tẹ́ bá fi sẹ́nu yóò sunko, èyí tẹ́ bá so mápá yóò sunko, nítorí pé àwọn òkú tó ti kú, eruku máa dìde, wùrà máa dìde. Ṣẹ́gbọ́n tí mo sọ? Ẹ má ní mi ò sọ fún yín o, òní mo tún sọ yìí o. Ewúro máa dìde, wùrà máa dìde, tó máa lọ tẹ̀ka, tí wọ́n á dìde lọ́jọ́ ìbò. Tẹ́ ẹ bá ní tó bá ní ẹni tó ń rán níṣẹ́ dé tòrutòru pé alágbára ni mí, olóògùn ni mí, ewé ẹ máa sunko, wàá pé kò ní jẹ́ fún ẹ. Ó máa pè é, má ní mi ò. Bí mo kúkú ṣe sọ fáwọn kan lọ́jọ́ kìíní àná nìyẹn, tó ń wò pé ẹ má dá lóhùn, yóò sì máa sọ̀rọ̀ bíi kéré. Bí n ṣe máa sọ̀rọ̀ bíi kéré náà ni mo ṣe ń sọ yìí, mi ní sọ bí mo ṣe ń sọ yìí lọ. Mi ì ṣe babaláwo, mi ò dẹ̀ ń ṣe pásítọ̀, mi ò dẹ̀ ń ṣe oníṣègùn. Àmọ́ bí mo ṣe ń sọ, àwọn tí mo sọ̀rọ̀ fún lọ́jọ́ kìíní àná pé tẹ́ ẹ bá jáde kúrò lé, èyí tí ó lájúlájú ní ọ̀run yóò yájúlájú ní ọ̀run, èyí tá a gbàgbé sọ́gbà ẹ̀wọ̀n, wọ́n á gbàgbé sọ́gbà ẹ̀wọ̀n. Wọ́n wà ń bẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí o, wọ́n wà ń bẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí o. Ah, wọ́n bá mi ṣiṣẹ́ nínú ilé, ẹ máa sọ̀rọ̀ lọ. Wọ́n bá mi ṣiṣẹ́ nínú ilé, ẹ má bínú, ẹ máa sọ̀rọ̀ lọ.
Mo fẹ́ sọ̀rọ̀ kan. Ẹ ah, Mr. Ọlá, ẹ jẹ́
Ẹ wọ́n dẹ̀ kó wọ́n ti palẹ̀ dé. Bí mo ṣe sọ fún wọn lọ́jọ́ kìíní àná nìyẹn, àwọn tó ń gbọ́, wọ́n ń gbọ́ mi bí tí n bá parọ́. Àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n dì sí, wọ́n sì wà ń bẹ̀.
Mr. Ọlá, ìtẹ̀wá ẹ jìnnà sí fóònù gan. Ṣé ìṣe polówó ni?
No, mo ṣe jí ni. You criticizing.
Àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n wà lọ́gbà ẹ̀wọ̀n bí mo ṣe ń sọ̀rọ̀ yìí o. Àwọn tó ti jáde láyé ti jáde láyé. Bí mo ṣe ń sọ lọ́jọ́ náà lélẹ̀, mo ráwọn ìran lọ́jọ́ tí mò ń sọ Ní ẹ yóò sì máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé òun ní gbákejì Ọlọ́run, òun ní kinní kan kìnìún kan. Nínú ètò àbádúrà wọ́n fi ránṣẹ́ sí mi ń gbòòyà òun gbà tó ń dojú ikú, tó ń pọ̀ kàkà ikú lọ́wọ́, táàkì tá àbọ̀ ń bá wọn tó jẹ́ pé ojú wọn báyìí náà ṣe ń yin bájú náà tù sí wọn. Bẹ́ẹ̀ ni mo sọ o, mo ti ń sọ eléyìí. Má rò pé olóògùn ògùn ẹ̀ máa sunkún lọ́jọ́ yẹn o. Lọ́jọ́ ìbò yẹn, eruku máa dìde, ewùrà máa dìde. Wọ́n dè ṣiṣẹ́ lòdì sí Tinubu ni. Wọ́n ṣiṣẹ́ ìbínú àgẹ́tì Tinubu ni. Gbogbo ẹnikẹ́ni tí Tinubu bá gbé dìde tó fẹ́ kún Tinubu lẹ́yìn lọ́jọ́ yẹn, ọ̀run làlà ni òkú lẹ́lẹ́jà ń tà á. Ẹ lọ mú bẹ́ẹ̀ lòkẹ́ kọ́.
Kò sí rọ́ńbẹ́.
Ẹ lọ mú bẹ́ẹ̀ lòkẹ́ kọ́ sílẹ̀. Ṣẹ́ni pé kìí ṣe pé ìbò ku ọ̀túnla ni mo ṣe ń sọ. Èní ni today is 19. Ẹ mú bẹ́ẹ̀ lòkẹ́ kọ́ sílẹ̀, òkú lẹ́lẹ́jà máa tà á. Wàá máa wò pé ẹni tó lóògùn tó báyìí, wàá máa wò nílẹ̀ ilẹ̀ bàtà ṣe fídíò èkó ti kú. Ó bọ́jọ́ lọ́jọ́ lọ láyé tiẹ̀ nu.
Ṣe rántí bọ̀bọ̀ tajọ́ ń sọ̀rọ̀ ẹ ní TikTok tó pa live, Mr. Majese Mut? Ẹ rántí èèyàn tajọ́ ń sọ̀rọ̀ kí TikTok tó pa live ní àná, ní àárọ̀ yìí, àbí orújẹ la máa pè lọ́dọ̀ tèmi bí? Now, bọ̀bọ̀ yẹn béèrè question kan. Ó ní pé à ń ta epo ní 130 something dollar per barrel láyé Jonathan, wípé wọ́n jẹ́ ń ta 2.1 million barrels per day, but wọ́n ń jẹ àwọn governor lówó, wọ́n ń jẹ salary àwọn governor. 19 governors ni wọ́n ń jẹ salary, ní Jonathan jẹ salary. Ó wá, ẹ mọ̀ bóyá ju question yẹn, ó rò bóyá a máa fọ́. And the reason tó yẹ ju question yẹn ni pé mo mọ̀ọ́mọ̀ mo set trap fún àwọn ọmọ Tinubu yìí. Mo ní pé PDP gan better, ó ṣe better jù yìí lọ. Ṣòye yìí? So kí ni ẹ wá trigger wọn bó ṣe gòkè nìyẹn. Ó fi pé àwọn tóun fẹ́ wá bá sọ̀rọ̀, àwọn olódò ni. Ó ṣà ń pàtẹ́wọ́ nu mọ́tò tó jókòó sí pé kinní kan kẹrin kan, ah, PDP, Jonathan bà everything jẹ́, Jonathan ló ṣorí burúkú jù, wípé Tinubu ń sọ salary. Mo á calm down, mo á ṣàlàyé ẹ̀ fún ọ̀nà wọn wípé bọ̀bọ̀, fine, Jonathan ó jẹ́wọ́ salary àwọn gómìnà yìí, but àwọn gómìnà yìí ṣì ń rí àwọn ibì kankan tó yẹ pé ìjọba ti ń compensate wọn, tó jẹ́ pé ó ju salary wọn lọ. Number one. Number two, láyé Jonathan, everything rọrùn. Jonathan ó subsidize oúnjẹ, ó subsidize epo, ó subsidize iná, everything ni Jonathan fi jẹ́ kó rọrùn. However, corruption wà láyé Jonathan, you cannot rule that off, but kò sí insecurity. People had the right to their own personal life. Àwọn èèyàn ní right láti máa mí. Buhari, Tinubu yìí, ojúlẹ̀ alákàn fi ń ṣọ́rí, àwọn èèyàn ò lè mí. Ìyàtọ̀ wà nínú pé káwọn kan má san salary àti kéèyàn má lè wà láyé. They are two different things. Tinubu yìí tiẹ̀, òun kó àwọn assassin wá pa àwọn ọmọ Nàìjíríà ni. So you compare Tinubu to Jonathan, wọn ò sí lórí league kan náà. Ok, àwọn ọmọ Nàìjíríà jáde, wọ́n ń clamor wípé ẹ ṣe electoral reform, ẹ make sure pé ẹ ṣe electronic transmission. Ẹ̀yin fi sínú ìwé òfin yín, ẹ ní pé a máa ṣe electoral transmission o, but in case tí ó bá sí network, a máa lo physical counting. Tí ó bá ṣe pé ẹ fẹ́ manipulate, ṣé báwo lẹ ṣe máa plan pé kó má sí network? Tí ó bá ṣe pé ẹ ti ya wèrè, ẹ̀yìn APC, ẹ ti ń plan láti rig sílẹ̀ sínú òfin tẹ̀kọ́ kí mo lọ ti ń ṣerú ẹ̀. Now, ẹ budget ₦1 trillion wípé ẹ fẹ́ fi ṣe electoral reform, ẹ fẹ́ fi give wa ní free and fair election. Almost 1.1 trillion ní owó tẹ budget. Ẹ jẹ́ tí wọ́n ti accept budget yẹn, wọ́n ti approve owó yín. Now, owó yín tó approve sí i, you are not doing anything about it. Owó yín tó approve, gbogbo nǹkan tẹ́ sọ pé kó wá ṣe, ẹ tún wọ̀n ẹ̀ wáyé pé ká wá revalidate voters card. Invalidation of voters card támúpìtàn sọ, ó tún jáde lọ́jọ́ kejì, ó tún sọ fún wa wípé wọ́n ti cancel ẹ̀, wípé kò ní kó revalidate mọ́. Ẹni sùúrù, ṣe ń wáìnì àwọn ọmọ Nàìjíríà níṣẹ́ fipá ọmọ Nàìjíríà stupid? Ẹ máa gbé ọ̀bọ, ẹ máa fi lu àwọn ọmọ Nàìjíríà. No, as in, èmi ò bóyá ọpọlọ tèmi ni ò ṣiṣẹ́ dáadáa. Ẹ jọ yín èèyàn,
Ibo ló ti ń ṣerú ẹ̀? Ká mófin jáde, ká jẹ̀ tún sọ pé òkè àṣòfin yẹn mọ́. Ẹ jọ, níbo ló ti ń ṣerú ẹ̀? Ká máa sọ pé ẹ tí yóò bá sí network o, a máa lo physical counting. Ẹ jọ, níbo ló ti ń ṣerú òfin yẹn? Tí ò bá ṣe pé wọ́n fẹ́ rí wọ́n fẹ́ ṣe màgòmágó. Now, ìwọ Tinubu sìn, ẹ̀rù wá ń bà ẹ́. Bó ṣe ń attack Àtíkù ló ṣe ń attack Òbí. Wèrè tó tún béèrè question lọ́wọ́ wa láàárọ̀ yìí, nígbà tá a dá lóhùn tán, ó ní pé kò tẹ́ òun lọ́rùn, kò make sense létí òun. Mo sọ fún yín pé wèrè wèrè, ọ̀rọ̀ wèrè ló máa ń yàtọ̀, because everybody comment section sọ pé answer tí mo fún ẹ make sense. It's just very crazy the way these people act. Ó crazy gan. Àwọn èèyàn ò jẹun, àwọn èèyàn ò lè gbégbé ayé àlàáfíà wọn. People cannot go to farm to go and farm for their own food. Àwọn èèyàn ò lè travel mọ́. Fún ìyẹn, ìjọba mi tọ̀dọ̀ yẹn. Àwọn èèyàn ò lè travel mọ́. Wọn bí ẹ̀dá kó sọ pé ó fẹ́ gbé mọ́tò síta, ó fẹ́ travel. Bàbá kan ó sì post fídíò kan láàárọ̀ yìí tí mo wò. Ó dà pé ó ṣẹlẹ̀ sí ní ìjọ Friday ló ṣẹlẹ̀ sí or something like that.
Ọ̀nà mẹ́, thank you, sir.
Bọ̀bọ́ yẹn, àwọn road safety dá dúró. Bọ́n ṣe dá dúró, kò mọ̀, wọn mọ̀ pé ó wọ glass. Ọmọ Nàìjà ni, but ó dà pé ó ti pẹ́ ní US. Ṣóyè yín? Ó wá mú driver's license US dání. Lábẹ́ òfin, ó lè lo international driver's license kó fi drive lẹ́ni country for 3 months. Lábẹ́ òfin Nàìjíríà, US driver's license, òfin Nàìjíríà fàyè gbà wípé o lè fi drive ní Nàìjíríà for 3 months. Same thing náà, tó bá mú driver's license Nàìjíríà, o lè fi drive ní US for 3 months. Instantly tó stop bọ̀bọ̀ yìí, wọ́n jẹ́ gba license ọwọ́ ẹ̀. Wọ́n ṣe gba license, US license ọwọ́ ẹ̀, ó ní pé, "You don't have the right to hold on to my license. This is a US license, not a Nigerian license." Okay, tó bá fẹ́ nǹkan tó bá wà affiliated pẹ̀lú Nàìjíríà, gba passport mi sọ́wọ́, date of entry mi ní ìjọ́ tí máa padà ní. Ìgbà tí road safety máa béèrè question lọ́wọ́ ẹ̀, ó ní pé, "Can you be a foreigner in your own country?" Owó wèrè tó fẹ́ tọrọ lọ́wọ́ ẹ̀, òun ni wọ́n ṣe ń dà láàmú. Ìlú yẹn kò wá sófin, wọn ò implement any form of law. Àwọn ADC wọ́n fẹ́ ṣe convention wọn, kó ṣe meet up, síta meet wọn. Ìwọ Wike, o lọ mú AC, o lọ paná building bí tó ti ń ṣe kinní. Ṣó fẹ́ suffocate wọn? Ṣó fẹ́ pa wọ́n ni? Tàbá béèrè question lọ́wọ́ ẹ̀yin OPC, question tó ẹ kó máa lọ yín fún ẹ wá ilé sọ̀rọ̀, because you know we ask you tactical questions. Mo béèrè lọ́wọ́ arìndìn kan lọ́jọ́ wo bíbá ẹ̀, mo sọ fún yín pé ilé tí wọ́n kọ́, ilé táwọn jọ́ọ̀jì kọ́, akéjẹ tẹ̀ ni mo béèrè lọ́wọ́ ẹ̀. Mo ní pé ilé tí wọ́n kọ́, ilé tí Wike kọ́ fáwọn judge, why tí Wike ṣe máa kọ́ permanent housing pẹ̀lú owó government fún àwọn judge? Next thing tó máa sọ fún mi, ó ní pé ẹ kò kì í ṣe permanent housing. Project wà online pé wọ́n sọ pé permanent housing, they don't have to pack out after they are done with service. Báwo lẹ máa fi owó public funds ẹ fi ń kọ́lé permanent fún èèyàn kan, seven seven bedroom?
Wọ́n dẹ̀ ra chair síra, bed síra, gbogbo nǹkan sí.
Ah, ẹ ti mute, màmí.
Ọ, ẹ má bínú. Wọ́n dẹ̀ ra bed sí, ra chair síra, gbogbo nǹkan, wọn kò dànù ẹ̀.
Ṣe rí this apartment, owó tó máa ná sí lórí kò ń sọ̀rọ̀ 1.5 billion sí almost 2 billion, because exotic làwọn apartment yẹn, and these things were done with public funds. Àwọn owó tẹ fi kọ́ apartment yìí, ó tó ṣe náà sí state kan, bí ó ṣe state mẹ́ta gan tó máa ní stable light, unshakable light. But this government is a wasteful spender. Olúrẹ̀mí Tinubu lọ sí Delta State. Tẹ̀bí ìbàdàn àtijọ́ ṣe mathematics ẹ̀kún yìí A ṣe plus and minus, a kàyé mọ́tò yẹn, about 100 cars. A jẹ́ ṣe plus and minus, a ṣe full tank plus and minus, iye tí ó máa run full tank àwọn mọ́tò yẹn àti iye tó máa fún àwọn security apparatus tó bá wà, àwọn security personnel tó bá wà rádà, about 56,400,000 olówó tá a ṣí, if I can remember, in just a journey of like from airport to government house in Delta State. Ẹ ti burn 50 something million. As in, kò make sense. Okay, now àwọn gómìnà tẹ tí Tinubu sọ pé òun kówó fún àtàwọn local government autonomy tó sọ pé òun release, nígbà tó release owó fún àwọn local government, tó release owó fún àwọn gómìnà, but these governors, táwọn èèyàn bá fẹ́ lọ bá wọn, wọ́n á sọ pé gómìnà ò sí nílé, àbí kẹ̀kẹ́ wọn kó àwọn mẹgáàdì, àwọn ọlọ́pàá wọn kọ́ kó sẹ́nu ọ̀nà, kó má jẹ́ kó wọlé. Ọjọ́ kìíní àná òun ni Sanwó-Olú tó lọ kó àwọn ará Makoko, tó kó wọn dà síta, tó wá wọlé wọn, tó wá wọlé lé wọn lórí. Àwọn yẹn dẹ̀ gbéra, wọ́n lọ fèsì Sanwó-Olú ní Aláùsá. Wọ́n já o, wọ́n kàn gbé placard dání, wọ́n jẹ́ ń protest pé nǹkan tó ń ṣe fún wa, Sanwó-Olú, ò dáa o. Ó jẹ́ pé commissioner of police pé kó tear gas wọn. Is that democracy? Ìwọ Tinubu, bóyá ń lọ UK ló ṣe ń yáwó, òun lọ France, òun yáwó, òun lọ Switzerland, gbogbo ẹ̀ ló ti ń yáwó. Gbogbo owó tó ń yá ń sìn yìí, ìwọ ń láfíà pẹ̀lú àwọn family ẹ̀. Owó táwọn ọmọ Nàìjíríà tún ń yá, FCCPC jáde, ó yarí pé rárá, wọn ò gbọdọ̀ yá káàdì mọ́. Látijọ́ Friday sí, MTN àti Airtel wọ́n ti stop àti máa yá káàdì. Kò jẹ́ sí emergency response. Nàìjíríà ò ní kankan tó ń jẹ́ 911. Owó káàdì yìí ní 911 àwọn ọmọ Nàìjíríà. Ẹlòmíì sì, bóyá ẹlòmíì ó ní partial stroke inú ilé, ó ní ìdẹ́yìn tó máa sáré rọ̀ṣẹ̀ lọ hospital, ó jẹ́ ní ability láti lè dá fóònù ẹ̀, bóyá kò ní káàdì. Ẹ jọ, báwo ló fẹ́ rí ẹni tó máa rescue ẹ pé òkú máa ń sun o, òkú á sùn tí ò ń ṣe kékeré.
Ìwọ Ọlọ́run.
Ẹ máa débi báyìí, ẹ máa try láti máa defend the undefendable, because you cannot defend this Tinubu administration and don't look stupid and useless. Òkú máa sùn gidi tẹ́ bá wà careful. Ebi ń pa àwọn èèyàn, àwọn èèyàn sọ pé àwọn òrò ń jẹjẹ.
Thank you, sir.
Àwọn èèyàn sọ pé àwọn òrò ń jẹjẹ.
Ìgbó Better. Thank you. Happy Sunday, sir.
Everywhere ti tight. Àwọn opposition tó tún wá fẹ́ wọlé, òun kọ́ wọn, òun ṣẹ́yà wọn kò látọ̀kán. Ọlọ́run gbọ́.
Ayé Tinubu yìí ti ta po. Àṣírí ẹ̀ wá tú gbà, inú mi dẹ̀ dùn bá àṣírí ẹ̀ tètè tú. Àwọn ọmọ Nàìjíríà yòókù, ká tètè mọ ibi tá à ń lọ, ká sáré ṣe wa lóṣùṣù ọwọ̀, ká dúró tán.
Bẹ́ẹ̀ ni, ó wá wá gbogbo ọ̀nà láti deregister party, ó wá ń fi àwọn mọ́ọ̀sì sínú àwọn party káàkiri. Labour Party, ó débẹ̀, ó dàrú, ó dá SDP rú, PDP, ó lo Wike against wọn. ADC sì, ó tún ti ń lo Bàlá kinní kan, ó tún ń lo against wọn. Olórí burúkú yẹn náà, nígbà tí yẹn náà máa sọ̀rọ̀ yàrá tẹ̀yà tẹ̀yà ayégbẹ́tẹ̀yà and
Gáàgà àwọn ibẹ̀sà káàgbà ẹ̀rí Wike náà dẹ̀ lẹ́nu ẹ̀ ní pàápàá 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 àfi bíi tẹ́bí-tẹ́bí ẹ mọ àwọn kíní kátàràtì pàápàá.
Queen, tẹ́ bá wo gbogbo àwọn APC àti gbogbo gómìnà wọn, gbogbo àwọn tí Tinubu kó jọ.
APC Gáǹgà àwọn investor group.
Ẹ rí gbójú ẹni tó ń da, ẹ rí gbójú ẹni tó ń da tán ni. Ẹ rí pé.
Ok, o jí the first thing
Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ má bínú, ẹ má bínú, yòókù dọ̀là.
Bóyá wá ń ṣẹlòmí ò bọ èmi.
Ó dọ̀là, a máa rí alọ́la, ẹ má bínú, ó dàárọ̀.
Mi kì í lè ronú nǹkan tí mo fẹ́ jẹ. Ebi ò kì í pa mí mọ́, but tí ò bá ti sówó, ebi máa.